Náà pariwo tí gbogbo yín bá fi ẹnu yín kò sí ọwọ́ kan, tẹ́ bá pariwo fún àwọn bàbá yìí, ìyẹn bàbá Buhari fúnra rẹ̀, torí pé ẹ ti fi ọ̀rọ̀ olóṣèlú sí, ẹ ti gbé àṣà yín, ẹ ti sọ sẹ́gbẹ̀ẹ́ kan. Tẹ́ bá bá wọn sọ́nà, àwọn náà máa gbọ́ wọn ẹsẹ̀ rẹ̀. Ṣé bí èèyàn kan ni Buhari? Èèyàn kan ṣoṣo ni Buhari. Kí ló tó wá ń rúlu gbogbo yín, tó wá ń da orí gbogbo yín rú? Definitely ni mo fi sọ pé kì í ṣe Buhari ló ń darí wa, àwọn kàbá, àwọn ìgbìmọ̀ kan ni wọ́n ń darí wa, torí ẹnìkan ò kì í jí àwádé, ẹnìkan ò kì í jáwádé. Àti pọ̀, wọ́n ti pọ̀ lórí wa, ṣùgbọ́n àwọn bàbá yìí, wọn nífẹ̀ẹ́ wa dénú. La fi wá ń wò wípé ntẹ́yìn tó jẹ́ bàbá wa, tẹ́ ẹ jẹ́ bàbá wa níbílẹ̀ tilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́, torí mi ò kì í ṣe ọmọ Yíbò, bẹ́ẹ̀ ni mi dẹ̀ kì í ṣe ọmọ Haúsá. Ọmọ Yorùbá ni mí tọkàntọkàn, ọmọ Yorùbá òdodo ni mo ṣe ń pariwo fún ẹ̀yin bàbá mi Ọlọ́yọ̀ fọ̀yọ́, ẹ bàbá mi Kádépẹ́lẹ́rẹ́, Aláàfin ọ̀fọ̀yọ́, ẹ ikú bàbá yèyé Adéyẹmí, bàbá mi kẹ́ẹ̀pẹ́. Ẹ fìyàwó tó lé kọ́ ni kátà ń sọ, kẹ́ ẹ máa kó ìyàwó kẹ́kẹ́ máa fi sàdírẹ́sì, káwọn ìyàwó yín máa jà káàkiri lórí social media. Mo rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta lórí àwọn ìyàwó yín, but èmi ò kàn wò pé kí n gbé ni, but mo máa àsìkò tí máa sọ, nítorí ohun tó bá tó ohun, àsìkò tó bá tó ohun, wọ́n ní àsìkò ọ̀rọ̀ lè wà ń gbà míì tí kò ní sí àyè, àsìkò àyè dẹ̀ lè wà tí kò ní sọ̀rọ̀, ṣùgbọ́n àsìkò tọ́rọ̀ yín tó láti fi èsì lórí àwọn ìyàwó yín tí wọ́n ń jà káàkiri. Sẹ́yìn tẹ́ fẹ́ tó lẹ̀ wà lélẹ̀, tẹ́ ẹ bá tónú lẹ́yìn, kò yẹ kíta náà máa rí báyìí. Tó bá jẹ́ pé ẹ fúnra yín ní àpọ́nlé, só yẹ káwọn ìyàwó yín máa dá yẹ̀yẹ́ sílẹ̀ lórí social media, kan bẹ̀rẹ̀ sí ní máa discuss ọ̀rọ̀ ara wọn, kan máa bẹ̀rẹ̀ sí kí gbogbo ayé máa fi ìyàwó ọba wa, ìyàwó kábíyèsí tiwa tó jẹ́ aláṣẹ igbákejì òrìṣà, kan máa fi ń ṣe gbá wẹ́wà lórí Facebook, torí pé àwọn ìyàwó yín gan ti kún orí Facebook lénìí. Àwọn gan wọ bọ́ǹfò, àwọn tó jẹ́ pé inú ilé ló yẹ kán wà, inú ìhòòhò ara wọn, inú ilé yín la ti ń rí gbogbo nǹkan tó ń wà lé yín. Bọ́n bá jẹ, wọ́n ń gbé wá sórí social media. Nǹkan táwa ń ṣe tí ò yẹ kí àwọn ìyàwó ọba wa máa ṣe. Ìyàwó ọba máa ń wà láàfin ni pẹ̀lú ọ̀wọ̀. Kò sí bọ́mọ náà ṣe lè kéré tó, ọ̀wọ̀ la máa fún. Ọ̀wọ̀ tá a fi wo ẹ̀yin bàbá yẹn la máa fi wo àwọn ọmọ kékeré tẹ́ bá fẹ́. Ṣùgbọ́n lédi òní, ẹ̀yin gangan ẹ̀ fún wa ní ọ̀wọ̀. Ẹ̀yin gangan ẹ ti jẹ́ kí ipò àpọ́nlé yẹn kó fò yín ru. Ẹ fi ipò àpọ́nlé yẹn lẹ̀ fún ẹ̀yin gangan mọ́ tí ebi tí ayé máa pọ́n yín lé, ayé lè máa pọ́n yín lé lójú yín. Bàbá kan máa ṣe kábíyèsí o, bàbá wa kádé pẹ́ lórí, ṣùgbọ́n kí náà sọ lẹ́yìn yín? Torí pé fún kí ni gbogbo àwọn ọmọ kọ́mọ tó yẹ káwọn àwọn ọmọ kékèké tó yẹ kẹ́lòmíì fi ṣe ìyàwó lẹ́yìn tí kó sínú ilé, kò tiẹ̀ wá kàn wọ́n bá lè fẹ́ igba ìyàwó. Ṣùgbọ́n bàbá, ń jẹ́ ètò ìlú yẹn? Ǹjẹ́ ẹ ṣe ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe fún wa? Ǹjẹ́ ẹ ṣe? Ṣùgbọ́n torí pé wàhálà pọ̀, ẹjọ́ lè ní ni bẹ́ẹ̀ bá dé lórí Facebook lẹ́ni, ọmọ tẹ́ ẹ fẹ́ òun ló wà lórí social media yẹn, tó wà lórí Instagram, káwọn ìyàwó yín máa kún orí Instagram. Ọ̀pọ̀lọpọ̀ àwọn boys kéékèèké tí ò tó yẹ pé kò lẹ́rú tí láti dé iwájú yín, àwọn náà máa máa toast àwọn ìyàwó yín, àwọn náà máa máa ṣe "You are a fine girl, fine baby" fún ìyàwó ọba tèmi, ìyàwó bàbá tèmi tó jẹ́ kábíyèsí tèmi kan, káwọn boys kéékèèké yẹn máa ṣe "Ah, fine girl, you are pretty, you are nice" nígbà tó bá upload photo tí ò bá yẹ kó upload jáde, tó mú gbogbo ìhòòhò ara tó sì sílẹ̀, ìhòòhò tó yẹ kó fi sí bàbá nínú ilé, tó yẹ kí ọ̀tí bàbá wa àwọn Aláàfin Ọ̀yọ́ kí ó yẹ kán máa wò yín, ìta lórí ẹ ti ń rí gbogbo àwọn ìyàwó yín, wọ́n máa máa jó pàlóńgó lórí Facebook tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n máa jó ṣàkùṣàkù tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Àpọ́nlé ló máa ń fún ọba aládé. Inú ilé ló yẹ kí àwọn ìyàwó yín wà. Á ní pé kí wọ́n má sọ̀rọ̀, tó bá tó àsìkò ọ̀rọ̀ wọn á sọ, ṣùgbọ́n pé ká máa jó nǹkan ayélujára, ká máa ṣe wọ́nranwọ̀nran lórí Facebook, kò tọ́ sí àwọn ìyàwó yín débi tí ó wà bá gbé pé kán máa jà káàkiri. Ẹ jọ̀ọ́, kí ni ẹ̀tọ́ yín? Kí ni tẹ́ ẹ rí ṣe sáwọn eléyìí? Nígbà tí inú ilé yín ò bá tó, báwo lè ṣe fẹ́ bá wa tó ará ìlú? Nígbà tí ilé ò bá tó, báwo lè ṣe fẹ́ tòlú? Wọn la fi ń pàkíyèsí eyín sí ẹ̀yin bàbá yìí wípé ẹ jẹ́ kí á mú àṣà wa ní òkúnkúndùn, torí àṣà ìlú wa kò fi àyè gba nǹkan tí ẹ̀yin bàbá yìí ń ṣe fún wa. Gbogbo àwọn òrìṣà tó yẹ kó máa dáàbò bò wá nílùú, ẹ dákun, gbogbo ẹ̀ wá, gbogbo wọn lẹ ti kó káàkiri, ẹ ti lọ tà tán, tí kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá dé àwọn òrìṣà kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ náà ti fi ìró àti òfì kó lọ sí Brazil tán. Ẹ mọ̀ pé mi ti sọ níjọ́ kìíní àná, kó sí nǹkan tí ọba kan kó ṣe fẹ́ mi. Bàbá, gbogbo àwọn òrìṣà wa dà? Ẹ ti kó gbogbo ẹ̀ wọn jáde tán. Gbogbo àwọn nǹkan tó yẹ kó máa ṣe wá láǹfààní, àwọn òrìṣà tẹ́yìn ń kó jáde, ó ń dáàbò bo àwọn ìlú ibi tẹ́ ń kó wọn lọ. Nígbà tí ogun bá dé sí ilẹ̀ Yorùbá wa, ṣé bó yẹ kí á ní àwọn ìpẹ́ kí náà ń pè ní aláàbò wa? Ẹ wọ àwọn Yíbò, oògùn wà, wọ́n dẹ̀ tún sí oògùn yẹn ní gbirigbiri wípé oògùn eléyìí wà. Kí ló tẹ̀yìn náà jẹ́ kí àwọn oògùn yìí kó wà? Torí pé gbogbo àwọn òrìṣà tó lè dáàbò bò wá, ẹ ti lọ lù wọ́n gbàǹjo tán nítorí ìjẹkújẹ àti olè àti ìmọ̀tara ẹni nìkan. Gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ. Òrìṣà dà nílùú mọ́? Kò sí. Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí ẹ̀sìn ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ìṣẹ̀ṣe, kò yẹ kí gbogbo ẹ papọ̀ mọ́ra wọn. Ní ìsìn, nígbà tó bá di December, wọ́n fóníṣẹ̀ṣe. Ní ìsìn, wọ́n máa kọ́ lórí social media ní ìsìn.
Tán bá béèrè lọ́wọ́ ẹ̀ níbi àwọn nǹkan tá a máa ń list síbẹ̀, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Christian ni ẹni àbí Yorùbá àbí Mùsùlùmí àbí ìmí. Nísìnyí, mẹ́ta lọ́kan lèmi máa ń kọ síbẹ̀, àtàbáláyé àtìkan, torí ìwọ tó bá parí ẹ̀ ní pásítọ̀ gangan fúnra rẹ̀, ìwọ gangan lọ sọ́dọ̀ àwọn babaláwo yìí láti lọ gba iṣẹ́. Bẹ́ẹ̀ ni kí wọ́n láǹfààní tó lè mú ìṣẹ̀ṣe yẹn ní kókó. Ẹ̀yin ọba lọ́ba, ìṣẹ̀ṣe ní gangan ní kókó yín. Kí lẹ̀ fi ń ṣe àwọn ìṣọ́ra yín? Ṣe bọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe lẹ̀ tí ń lọ gbàgbára? Ẹ̀yin olóṣèlú, ìṣe bọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe lẹ̀ tí ń gbàgbára? Kírẹ́tẹ̀ jẹ́ ká wá mú àwọn àṣà wa, kẹ́yìn náà wá jẹ́ kí àṣà wa yẹn kó jẹ́ kókó fún wa, kẹ́ ẹ má fi orí àṣà tẹ̀lẹ̀. Ọlọ́run gangan tẹ́ ẹ gbé dání, tẹ́ ẹ pè ní Bíbélì, ẹ ti forí ẹ̀ tẹ̀lẹ̀. Ẹ àṣà tó tún wáyé kó jẹ́ ààbò fún wa ńkọ́? Ẹ ti forí ẹ̀ tẹ̀lẹ̀. Torí kọ́ sọ wípé Jésù Kristi, ẹ mọ̀ pé Ọlọ́run gentle gidi gan ni. Ọlọ́run gentle, kò dẹ̀ sọ. Bíbélì gan sọ nínú ìwé ẹ Kristi gan sọ nígbà tó wá sílẹ̀, ìyẹn Jésù Kristi, ó lèmi kò wá láti pa àwọn òfin àti májẹ̀mú ìgbàanì run bí kò sí láti mú ṣẹ. Ìyẹn májẹ̀mú láéláé tí Kristi tí wọ́n kọ, táwọn Mósè kọ nígbà ayé àwọn Mósè, tí wọ́n máa ń sun, tó máa pa ẹran, tó yẹ pé tí wọ́n bá fẹ́ bímọ, ó máa ní nǹkan tán máa ṣe. Àwọn àṣà wọn, tán bá bí ọmọkùnrin, ó ní àwọn nǹkan kan tán máa ṣe láti fi ṣe ọmọkùnrin. Àwọn orò wọn, àwọn náà ń sọ̀rọ̀ nínú Bíbélì. Tó bá tó táìmù, máa gbé gbogbo ẹ̀ wá. Wọ́n máa ń sí orò tán bá bí ọmọkùnrin, tọmọ bá pé ọjọ́ 8, nígbà tó bá di pé ẹ̀jẹ̀ ti ń dá lára. Ó wà nínú Bíbélì. Àwọn náà ń sí orò ní pé kí ẹ̀jẹ̀ kó lè dá, kó bí irú àwọn kan Kérúbù àti Séráfù, tó bá fẹ́ bí, tán bá bímọ tán, wọn ò ní jẹ́ kí ẹni tó bá ní ẹ̀jẹ̀ kó wọnú ìjọ, kó wọlé. Wọn á ní kó dúró síta. Ẹni tó bá ń ṣe nǹkan oṣù, wọn á ní kó dúró síta, kò gbúdọ̀ wọ aṣọ funfun nẹ́nẹ́. Kí ni gbogbo àwọn àṣà yìí náà ló wà nínú àwọn ìwé àṣà wa, ṣùgbọ́n gbogbo ẹ̀ lẹ ti kó dànù. Ẹ̀ ṣe mọ̀, ẹ̀ jẹ́ káṣà wa gan wúlò fún wa, torí ẹ̀yin ọba tó yẹ kẹ́ ẹ jẹ́ alákòóso wọn, ẹ ti jẹ́ kí gbogbo nǹkan yìí kó dàrú, torí pé púpọ̀ nínú àwọn òrìṣà wa kò sí ní ìlàkóso mọ́. Àwọn ayédèrú lẹ fi rọ́pò síbẹ̀. Nígbà tí ogun bá dèrú, kí ló yẹ kó rọ́pò wa? Ṣe bí nǹkan tó yẹ kó rí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ ti dá gbogbo ẹ̀ nù. Ìdí nìyẹn tèmi fi ń pàkíyèsí ẹ̀yin bàbá yìí fún wa wípé àsìkò tó láti lè jà fún ẹ̀tọ́ ìlú wa, àsìkò tó láti lè jà fún wa. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ti tà, kò sí nǹkan tó kà wá pẹ̀lú pé ẹ ti tà, ṣùgbọ́n ẹ dákun, ẹ bá wa kíbò sí, ẹ bá wa pariwo. Ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá tèmi tòótọ́, tẹ́jọ́ ọmọ ilẹ̀ Yorùbá tèmi, gbogbo ilẹ̀ Yorùbá South West pátápátá, mo pè yín lásìkò yìí. Protest wa tá a máa ṣe nísìnyí, ààfin àwọn ọba lókùtà tí máa ṣe protest yẹn. Èmi ò bá ẹ bá ní sàálà, ẹ bá ní ẹ̀ láhàn mi ní bàtà ń ké lótùfẹ̀. Bẹ́ẹ̀ ni n tèmi fi ní kẹ́ ẹ̀ láhàn mi ni wípé ṣé ẹ rí àwọn ọba yìí, wọ́n ti jẹ dòdò, ẹnu wọn ò tó dòdò. Tá a bá dárúkọ, tá a bá dákẹ́, tara wọn bá wa dákẹ́ o. Àwọn tó bá ń sọ fún ẹ pé ẹgbẹ́nu yín sọ̀hún, orí yín ò pé, kí ló kàn yín bẹ́ẹ̀? Sẹ́yìn lẹ máa tún ṣe, sẹ́yìn lẹ máa ṣe kinní kan, ìlú yín ò lè tòrò mọ́. Ẹ mọ̀ sọ pé ìlú yín ò lè tòrò, ẹ máa ní pé ikú máa pọ̀. Bẹ́ẹ̀ ni, dandan ẹni tó máa kú máa kú, ṣùgbọ́n wò ní bẹ́ẹ̀ nínú àwọn tó máa kú. Ṣùgbọ́n tá a bá fi àdúrà tí tá a dẹ̀ ṣe nǹkan tó tọ́ ní àsìkò tó yẹ, kò sí kó má ṣẹlẹ̀. Ìgbà tí Dublin wà lábẹ́ àwọn nǹkan, Dublin náà jìjàngbara. Ìgbà ogun Biafra, káwọn náà tó sọ pé àwọn di Biafra lẹ́nìí, àwọn náà jagun ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ńkọ́? Ṣe bí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, ṣe bí ọ̀dà kan náà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, káwọn náà tó sọ pé àwọn náà di òmìnira? Ifẹ̀ lọ lọ́tọ̀, Mọdákẹ́kẹ́ lọ lọ́tọ̀. Wọ́n jagun, ẹni tó kú kú, ẹni tó sì yéye, ṣùgbọ́n wọ́n gba òmìnira ara wọn. Àwọn ogun pọ̀ lóríṣiríṣi tá a ti jà, àwọn ogun àwọn táwọn ọ̀rẹ́ Ọ̀nà Kakanfò jà ní ìgbà náà. Gbogbo ogun yìí ó la ẹ̀mí lọ, ṣùgbọ́n Ọlọ́run gbà fún wa, wọ́n sì dúró. Tẹ̀ bá wá ṣe lè tẹ̀ bá wá ń bẹ̀rù pé ta ni ó ṣáájú, ta ni ó kẹ́yìn, ta lẹni tó fẹ́ ṣe, ìlú yìí máa bàjẹ́, wà dẹ̀ máa complain. Ọwọ́ yìí ó máa fi sí ọwọ́ ẹnìkan ju èmi àtìrẹ lọ, torí ńgbà tó bá ní ẹ̀gbọ́n lókè òkun, ariwo tó yẹ kó o pa síta, tó yẹ kó o bọ́ síta ní ìsìn, kó o ṣe protest, kó o lọ bá àwọn ọba yín, kẹ́ ẹ pariwo sílé ọba. Eléyìí ò kà sùn ṣe iwájú Buhari, eléyìí ò kì í ṣe ilé Buhari, kìdẹ̀ kì í ṣe iwájú ilé Tinubu. Ẹ eléyìí tá a sọ ní ìsìn, ilé ọba la ní kẹ́ ẹ jẹ́ ká lọ ní ìsìn, àwọn ààfin ọba wa, torí tìlú bá dàrú, ààfin ọba là máa lọ láyé ìgbà náà. Ẹ bá rántí àwọn ayé jọ́hun, ní ayé john, tìlú ò bá tòrò, ewúrẹ́ ilé tí ò bá ké, àwọn ìyá wa wọ́n á múrò. Tí gbogbo nǹkan bá ń kú nílùú, tí gbogbo nǹkan dàrú, wọ́n lè róró dìdán tàbí kán wọ aṣọ dúdú lọ síwájú ààfin, kán lọ pariwo. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, kí ni tẹ̀ ń ṣe? Ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀yin ìyá ládé, kí ni àǹfààní yín gangan ní ọjà tẹ́ ẹ mórí sí? Ìyá ládé, kí náà ń pè yín ní ìyálóde sí? Ìyálóde àdàpè àjẹ́ náà ń pè ní ìyálóde. Báwa tiẹ̀ ṣe mọ̀ mọ́ bínú pé mo tún fi yín sí ẹ̀fẹ̀ náà ni ìyálóde, àdàpè àjẹ́ náà ń pè ní ìyálóde lẹ́pọ̀. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ìyálóde ẹlẹ́mọ̀ àjẹ́ ní tẹ̀sí tẹ́ sáà mọ̀ pé ìyá wa náà ni, ìyá yín náà ni wá, àbí? Ẹ má bínú. Ẹ̀yin ìyálóde, kí ni kókó yín láàfin? Ẹ kàn ń gbowó ni.
Ọ̀tún ọba, kí ni kókó yín? Gbogbo yín kàn ń pínwó, ẹ̀ rí nǹkan kan ṣe sọ̀rọ̀ ìlú bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ dẹ̀ ní níbi tí làákàyè ẹ̀yin olóyè yìí wá o. Ẹ má bínú pé mo lo làákàyè yẹn fún bí èdè àgọ̀, ẹ má bínú, wọn kọ́ mi lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n mo gbọ́, wọn kọ́ mi, èmi fúnra mi ní mi gbọ́. Kì í sì ṣe pé mi ò gbọ́ o, ara ló ta mí, ẹ ara ló ta mí pẹ̀lú pé ìlú wa yẹn ó ń ta mí láti mi fẹ́ wálé ní ìsìn. Wọ́n dẹ̀ halẹ̀ mọ́ mi pé mi ò gbúdọ̀ wálé, ṣẹ̀dẹ̀ mọ̀ pé kò ní ṣeé ṣe ẹ nílùú tán forí mi sọ kẹ́nìkan máa wá fọwọ́ lálẹ́ fún mi, tó ń kówó mi jáde, tó ń kó lọ sí Brazil, tó ń kó lọ sí Dubai, tó ń lọ sí nǹkan kan, èmi tí mo wá ń jìyà kí n má wálé wálé. Ìdí tí mo ṣe ń pariwo nìyẹn. Ẹ̀yin olóyè wa, ẹ̀yin olóyè wa, kí ni iṣẹ́ yín láàfin? Ṣé bí nǹkan tẹ́ ẹ wà fún ni wípé kẹ́ ẹ bá wa gbogbo nǹkan tí ọba bá, ẹ̀yin lẹ máa jáde síta, ẹ máa dàbí, kí ni mo lè pè yín ná, bíi servants tún sí ọba. Ìpèlé mi lẹ wà fún ọba. Bẹ́ẹ̀ ni ẹ máa já bíi messenger, yes, messenger lẹ jẹ́ fún ọba. Nígbà tẹ́ bá jáde sí ìkọ̀rí kọ̀ọ̀kan, nígbà tẹ́ bá rí gbogbo nǹkan tó ń lọ nínú ìlú, tó bá ń lọ nílùú, ẹ̀yin lẹ máa wá fún kábíyèsí ní àbọ̀. Ọba ò lè máa jáde káàkiri. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rọ ayélujára ti jẹ́ kí kábíyèsí mọ bó ṣe ń lọ, ṣùgbọ́n kábíyèsí dákẹ́ torí pé ẹ̀yin ìjòyè gan òṣìṣẹ́ yín, ẹ̀yin ìjòyè gan òṣìṣẹ́ ẹ̀sẹ̀ tọ́ yín bó ṣe yẹ kẹ́sẹ̀. Ìdí nìyí tí bàbá náà fi dọ́kọ̀ọ́ irú ẹ̀yin bàbá lọ́yọ̀ọ́ yìí nìsín, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ sọ nípa àwọn ìyàwó wọn. Bàbá lọ́yọ̀ọ́, ẹ má bínú pé mo dá sọ̀rọ̀ àwọn ìyàwó ṣe pé daddy tèmi náà nìyí, ẹ ọmọ ọba ni mí, mo dẹ̀dẹ̀ ni kí n sọ òròlú lèmi, ọmọ onífún adé, ìfún òròlú òye, ọmọ ìdílé ọba lèmẹ́, ọmọ adé adé, ọmọ adé lèmi. Bàbá mi, èmi mo lè bá yín wí, èmi mo lè bá yín sọ̀rọ̀ bí bàbá sí ọmọ. Ẹ̀gbọ́n tẹ̀sí ò dáa, bàbá tẹ̀sí ò sunwọ̀n. Ẹ̀yin olóyè kéékèèké, ẹ̀yin olóyè jẹgúdújẹrá tẹ̀ wà lọ́yọ̀ọ́, kí ló tẹ̀ bá bàbá mi sọ̀rọ̀? Kí ló tẹ̀ fẹ́ báyé bàbá mi jẹ́? Bàbá mi máa mú agbádá báyìí, á gbé lọ síwájú olóṣèlú, tó lóṣèlú bá pè é, á fò lọ síbẹ̀. Ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tí olóṣèlú bá jókòó sínú ilé tiẹ̀ tó wá ń pe bàbá tiwa? Ẹ mọ̀ pé òòṣà kan ni ọba jẹ́ lórílẹ̀ Yorùbá ni, òòṣà ni ọba jẹ́. Kí ló tẹ wá mú òòṣà yẹn, tẹ mú ìṣẹ̀ṣe, tẹ dojú ẹ̀ kodò, ẹ wá mú ìṣẹ̀ṣe, ẹ bá yí ẹ̀jẹ̀? Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ sọ ìṣẹ̀ṣe sígbò. Ibẹ̀ lẹ ti ń gbàgbára, ọwọ́ àwọn oníṣẹ̀ṣe lẹ ti ń gbàgbára. Oògùn tó máa jẹ́ ìsọyín bíi pẹ̀tùpẹ̀tù, bíi ayẹta, bíi gbẹ́kúdè, bíi ọ̀kọ̀ọ̀kan, ọwọ́ àwọn oníṣẹ̀ṣe lẹ ti ń gbà. Gbogbo àwọn oògùn tẹ́ ń gbà lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe, kúrẹ́tẹ̀ wàá mú lókùnkúndùn tó wáyé pé fún wọn fìyà jẹ ará ìlú? Nígbà tí ogun bá dé, ẹ dákun, bó la fẹ́ lọ? Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ jáde bíi passenger, bíi messenger, sorry, bíi messenger fún ọba. Ẹ̀yin lẹ máa bọ́ síta, tẹ́ ẹ máa bá wa wádìí káàkiri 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 gbogbo ohun tó bá ń lọ nílùú. Ẹ̀yin náà tó máa wá ní àwọn ọmọ kéékèèké kan tó máa bá yín ṣe ìwádìí káàkiri bó ṣe ń lọ nílùú. Kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò tiẹ̀? Ṣé iná wà ládùúgbò tiẹ̀ àbí omi ń yọ? Sómi ń yọ ládùúgbò rẹ? Báwo ni hospital ládùúgbò? Èèyàn mélòó ló bímọ ládùúgbò eléyìí? Sẹ́nìkan kan ò kú? Ìlú tí wọ́n bá ti ń bímọ, tí ọmọ bá ti ń kú jù, ó yẹ kí wọ́n tètè pàkíyèsí ìlú yẹn, ká tètè pàkíyèsí wa sí ọba. Ọba aláwárò ní jìnnà bí kò ṣe ṣe pé wọ́n ti ti ọwọ́ òṣèlú bọ̀, àwọn ni wọ́n wá fi ránṣẹ́ sí àwọn olóṣèlú yẹn pé ìdí ìjẹ́ hospital wa tó wà ní bíbá ilé ni o, àwọn ọmọ ń kú ní púpọ̀. Láti ọ̀dọ̀ ọba ló ti máa jáde, kò kí ṣe pé olóṣèlú kan náà ló máa wá. Bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn ìkọ́ kan wà tán jẹ́ ìkọ́ àwọn agbátẹrù tán máa ń dúró níbi ètò ẹ̀ẹ́tì, bí àwọn ẹ̀ẹ́tì yẹn tán máa ń dúró nípa ètò ìmọ́tótó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, bíi ètò ara ìdáàbòbò, everything, even ọlọ́pàá. Bí olè bá ń pọ̀jù ní àdúgbò kan, ẹ̀yin olóyè yìí lẹ máa ṣe ìwádìí, torí àwọn vigilante yín, ǹjọ́ ó sì ń ṣiṣẹ́? Sáwọn vigilante sì ń ṣiṣẹ́ ládùúgbò yín? Ṣé gbogbo àwọn nǹkan tó wà láyé ìgbà yẹn, ṣe ẹ ti dànù? Ẹ ti fi tolóṣèlú wọ̀, ẹ ti fi gbogbo nǹkan wọ̀, kò sí nǹkan tó kàn yín pẹ̀lú anybody mọ́. Ìyá ayé ò bá bàjẹ́, kò sí nǹkan tó kàn yín. Ẹ àmọ̀rí ìbá kú ni. O ti gbàgbé pé tí wọ́n bá gbàdúrà pé kẹ́nìkan má lọ, ìwọ náà ò ní kúrò lójú kan. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọmọ rí ò ní kúrò lójú kan. For instance, jẹ́ kí n sáré ṣe example fún yín, ẹ̀yin olóyè yẹn àti ẹ̀yin ọba yẹn. Tẹ́ ẹ bá ní kò sí nǹkan tó kàn yín nípa ará ìlú, kò sí nǹkan tó kàn yín nípa àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń pa kiri, gbogbo youth, bí ayé wọn ṣe bàjẹ́, bẹ́ẹ̀ ṣe pa àwọ ọmọ kéékèèké tẹ́ pa wá lápasáyé, bá a ṣe kàwé pẹ̀lú ìyà tá a fi omijé àti ebi, àìjẹun àárọ̀, àìjẹun ọ̀sán nínú àwẹ̀ tá a fi ka ìwé tán, tá a tún wá parí ìwé yẹn tán, tẹ̀ tún jẹ́ ká rí nǹkan tó nítumọ̀ fi ṣe. Ṣùgbọ́n tí wọ́n á sọ ìwé wa, ẹ sọ result wa di jẹbẹtẹ fún wa. Result wa ní ìsìn, wọ́n fi ń pọ́n mọ́ínmọ́ín ni, wọ́n fi result wa ta àkàrà, wọ́n fi ń ta puff-puff. Àìmọye result, àìmọye certificate tán fi ń ta puff-puff ní ọjà, àìmọye tán fi ń ta àkàrà, tí wọ́n fi ń ta kúlíkúlí, tí wọ́n fi ń wé ẹ̀pà ní ọjà. Ẹ ti sọ result wa di rádaràda mọ́ wa lọ́wọ́ níbi tó tiẹ̀ lédè.
Result wa ńkọ́? Wọ́n ti kódà wọ́n tó ń fowó rà á níbi tó le dé. Ẹlòmíì ò ní kàwé, wọ́n á dẹ̀ máa fowó ra result fún. So yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tí àwọn nǹkan jókòó tí wọ́n ń jẹ ìyà tó jẹ́ pé kán lè ka ìwé tí wọ́n máa àní kí result sá lè jáde, kí exam lè jáde, wọ́n á ka ìwé ka ìwé. Ibẹ̀ ni wọ́n kan sì ti ń gbà lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ wá ní ká dákẹ́. So jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ nípa ẹ̀yin olóṣèlú yẹn, ẹ̀yin olóyè yẹn. Ìsọ ti yín àwọn sẹ́rẹ́ àwọn vigilante àdúgbò, àwọn lẹ máa bá sọ̀rọ̀ tó yẹ kí wọ́n máa fún ẹ̀yin olóyè kọ̀ọ̀kan, àwọn olóyè, ẹ̀yin ọ̀tún, ìyálóde, ẹ òsì, ẹ látòsà, ẹ kí tún nìyẹn, ẹ̀yin Basọ̀run. Ẹ dákun, ẹ̀yin tán pè ní Basọ̀run àtẹ̀yin tí wọ́n ń pè ní ẹ jagun, ẹ balógun, balógun, dákun, kí ni iṣẹ́ rẹ, balógun? Ìbéèrè ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ balógun, Basọ̀run, nǹkan nǹkan, ogun ogun tẹ́ ẹ wà nínú àwọn olóyè yẹn, kí ni àǹfààní kókó tó ń gbowó oṣù lé lórí? Kí ni àǹfààní rẹ̀ tí ò bá lè mọ bí nǹkan, bí ètò ààbò ní àdúgbò ṣe ń lọ ní ìlú rẹ̀? Torí kì í ṣe pé ẹ ń lọ sójú ogun ní ìsinyìí, kò sí pé ogun wà nílẹ̀ tó ń lọ, nǹkan fi ń pè é ní balógun nìyẹn. Ṣùgbọ́n balógun lè ní ẹni tí ò lóògùn gan, tí ò tiẹ̀ sọ ọmọlé olóògùn rárá, tí kì í ṣe ọmọlé balógun yẹn gan, wọ́n á fi jẹ wọn. Irú èmi ní ìsinsìnyí, bá ní owó lọ́wọ́, tí n bá jọkùnrin, wọ́n lè fi mí jẹ balógun láì ní nǹkan kan, láì láyẹta, láì ní gbẹ̀tugbẹ̀tu, láì ní nǹkan kan. Ṣùgbọ́n torí owó, ẹ ti fi gbogbo ọ̀làjú, ẹ ti fi bà gbogbo àwọn àṣà wa jẹ́. Àwọn ọba wa gan, èyí tí ì ṣe ọmọ ilé ọba, tó bá kàn ti di pé ó ti parapọ̀ máwọn olóṣèlú àti ní níbi tó le dé, ẹ̀yin oníṣẹ̀ṣe náà wá lè dìde wípé ọ̀rọ̀ tó ń lọ yìí kò ní lè wọ̀. Nígbà tá a bá múrú ẹ̀kún, tá a bá fi lé ajá lọ́wọ́, àlọ́rọ̀ yìí kò ní lè wọ̀. Báwo ni bàbá Tinubu fi máa di afọbajẹ fún yín nígbà tí ẹ̀yin afọbajẹ gangan wà ní ìgboro Èkó, ẹ̀yin afọbajẹ wà ní ìgboro Èkó, ẹ wà ní ilẹ̀ Yorùbá káàkiri? Bàbá Tinubu wá ti owó bọ̀ yín lẹ́nu, ó gba oyè ìdílé yín, oyè tó tọ́ sí ìran tiẹ̀, oyè tó tọ́ sí ìdílé tiẹ̀, oyè ńlá pàtàkì. Tinubu, Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu ló bẹ́ẹ̀. Tí n bá ti ẹni tí n bá ti pè ọ́ lórí ìkànnì, tó o bá ti ṣe tí mo fẹ́, yín lọ fún rẹ bí mo ṣe láìkẹ́. Ṣùgbọ́n báyìí, ìgbà tìyín rárá, ìkó ọdẹ, ìkó ọdẹ rárá, wà láì ìkó ọdẹ bójú yín ṣe dúdú yẹn, ìkó yín jẹ. Bàbá Tinubu, Tinubu, bàbá Tinubu, ẹ lọ sùn. Jagaban jẹ tó fi yín fún ọ pé bàbá Jagaban, bàbá, mo tún ti fi bàbá sí Jagaban. Jẹ́ kí n sọ kinní kan fún yín. Nígbà tí Jagaban gba oyè ìdílé yín, ìyẹn bàbá Tinubu, Jagaban ó gba oyè ìdílé rẹ, ó gba oyè ìrandíran tó jẹ́ pé àwọn bàbá ńlá àti tiẹ̀ jẹ ìyà fún. Oyè tí ìwọ gbé fún Tinubu yẹn, àwọn títí ìran tiẹ̀, bàbá bàbá bá tiẹ̀, ó jẹ ìyà fún kó tó gba oyè jagunjagun yẹn. Oyè balógun tó ń gbà yẹn, oyè afọbajẹ abọ rẹ̀ tí Tinubu gbà ń sìn sọ̀rọ̀ pé oyè ti pọ̀ lọ́wọ́ Tinubu. Ó ní afọbajẹ, ó ní jagunmólú, ó ní abọ rẹ̀, afọbajẹ. Ọmọ orúkọ tó nìkan jẹ́ Jagaban Tinubu, Muhammad Bọ́lá Ahmed Tinubu, aka Jagaban slash afọbajẹ abọrẹ̀ ẹ̀jagunmólú ṣèkínní kan. Orúkọ bàbá yìí pọ̀ gidi. Ó wá fi ọpọlọ èèyàn kan ṣoṣo, wá lu ọpọlọ fún gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá. Ó wá fi owó change tíntínní tí ò lè ra ìran yín, tí ó change tíntínní tí ò lè tó yín jẹ, tí ò lè tó ìdílé yín dàgbà, change tíntínní tí ò lè gbé àrọ́mọdọ́mọ yín. Ẹ̀yin bàbá ọba yẹn ni mò ń bá wí. Bàbá, ṣé mo ti bú yín ni? Ẹ̀yin kábíyèsí, mo fẹ́ kúnlẹ̀ fún yín, ẹ má bínú kábíyèsí o. Gbogbo ẹ̀yin ọba lọ́ba tí mo bá ti bú, tí mo bá ti sọ̀rọ̀ sí lórí ìkànnì tó bá dàbí ìbínú, àtẹ̀yin òjòyè tí jòyè, ẹ̀yin gbé ẹ̀yin balógun tí bá ti bú lórí ìkànnì, ẹ lò bẹ́ẹ̀ kẹ́ jẹ́ sí parí. Kí lẹ fẹ́ ṣe fún mi? Sẹ́nà mi ni ẹ àní n tó ń ṣẹlẹ̀ ní n tó ń dunni lọ́rọ̀ lu wa ló ń pọ̀ lọ́rọ̀ ẹni ló fi dàbí pé mo sáré ní pé kí n bẹ́ẹ̀ bá ti wá bẹ̀ lẹ́ni tá a bá ti wá bẹ̀ tó bá tún wá bínú, ó fọwọ́ ara rẹ̀ sẹ́ni bá ṣe mí, ìwọ lọ́ọ́ ṣe ra rẹ o. Ẹni olóyè kankan àbọ̀bà kankan tó bá ní mi lára lórí ìkànnì lẹ́ni ọ̀ ṣe ra rẹ. Mo ti ní ọmọ bínú, ṣùgbọ́n jẹ́ n sọ tèmi, mọ́ bínú yìí ní sọ. Tó bá ti dọ̀la, ọ̀tọ̀ ni yìí tó praise yín tẹ́ bá ti ṣe ń tó dáa. Ṣùgbọ́n gbọ́n tẹ́ ń ṣe lọ ẹ̀ nísìn kò tọ́. Bàbá, ẹ farabalẹ̀, jẹ́ kí n mọ̀ sọ fún ọ. Tinubu ó mà wá ga ọ, Jagaban, ọpọlọ bàbá yìí pọ̀. Dákun bàbá, ò sì bùn mí nínú ọpọlọ tó ní, dákun torí Ọlọ́run. Ṣùgbọ́n èmi ò kàn fi ọpọlọ jẹ gúdú jẹra ni. Àwọn ọpọlọ tẹ́mi ò ní tí mo fi tún ìgbésí ayé àwọn ènìyàn ṣe. Èmi ò fẹ́ irú ọpọlọ tiẹ̀ tí tó fi ń ba ayé àwọn ènìyàn jẹ́. Ẹ wá sọ fún yín, ẹ̀yin ọlọ́ba lọ́ba, ẹ̀yin oníjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọmọlé Jagunmólú, gbogbo ẹ̀yin ọmọlé Balógun bá sọ̀rùn, ẹ̀yin ọmọ abọ́ rẹ̀ tẹ́ ń fi ọba jẹ, ayé yín rè lóde. Ìran yín, nígbà tí ìran yín wà láyé, ìran díran lọ́nlọ́n àwọn bàbá rẹ̀, ogun jíjà ni wọ́n fi kó àwọn bàbá rẹ̀, ogun jíjà ni àwọn bàbá àti ẹ fi gba oyè tó ń sọ. Ẹ̀mí sùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sùn kí bàbá àti ẹ tó rí oyè yẹn jẹ, kó tó di Jagunmólú, kó tó di afọbajẹ, kó tó di abọ́ rẹ̀. Gbogbo Tinubu wá Fi change tíntínní tí ò lè ran ìdílé rẹ, ó wá fi gba oyè yẹn ní ọwọ́ rẹ. Ọ̀rí káyé rẹ tàbá ayé rẹ mọ̀ wá sá mọ́lámọ́lá. Ọmọ bínú torí Ọlọ́run pé mo bú ọ. Ẹ̀ dákun, torí Ọlọ́run, má bínú pé mo bú ọ. Ẹ̀yin ẹ̀ má bínú, ọmọ kékeré ni mí torí Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé ọmọdé kò kí mẹ̀kọ́ jẹ? Ọmọdé ò kí mẹ̀kọ́ jẹ kó mọ́ra lọ́wọ́. Ìdí nìyẹn tí mo fi ń sọ fẹ́yìn bàbá yẹn pé mo ti bẹ̀ yín kẹ́ ẹ má bínú. Ṣùgbọ́n ìwọ ọmọ kékeré tó wá wà nínú ilé abọ́ rẹ̀ lọ́wọ́, ó ti mọ̀ pé ràn ẹ́ ogun ẹ̀ Tinubu ti gba oyè ìdílé yín nígbà tó di àfi governor jẹ. Òun ló fi governor jẹ. Ọba tó bá fẹ́ jẹ, òun ni ó fi jẹ. Kódà olóyè tó gbé tí ò bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, ó gbúrò ní ó fi jẹ. Ó wá gba oyè ìran tiẹ̀ tí bàbá ńlá ti tiẹ̀ fi ìyà àti ìṣẹ́ àti ebi nínú aginjù, tó jẹ́ pé nígbà tí ò ní sóúnjẹ nínú aginjù, nínú igbó, òun ni bàbá àti ẹ fi gba oyè ìdílé yẹn tí ó wá di oyè ìran yín. Wọ́n kàn wá ń pè ẹ́ ní abọ́ rẹ̀, wọ́n ń pè ẹ́ ní olóyè kínní kan. Ò wá rí oyè yẹn, kò wá wúlò fún ẹ mọ́. Tinubu ó wá gba oyè yẹn lọ́wọ́ gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá yẹn pátápátá. Ó gba abọ́ rẹ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin abọ́ rẹ̀ ilẹ̀ Yorùbá. Tinubu wá ń fi ọba jẹ ní ojú ayé yín ní iṣẹ́ tó tọ́ sí yín. Ṣé yóò mọ̀ pé iṣẹ́ tó tọ́ sí yín ni? Ṣé ẹ rò pé lọ́fẹ̀ẹ́ ló fò ní? Ẹ rò pé ó kàn ràn yín lẹ́rù? Tinubu ò ràn yín lẹ́rù. Tinubu ò ràn yín lẹ́rù. Ó bà ayé yín jẹ́ ni. Ó bà ayé yín jẹ́ ni, kò ràn yín lẹ́rù. Èmi kàn sáré ní kí n sáré tú àṣírí fún ọ ni. Tinubu, Tinubu, ẹyẹ èèyàn mi, ṣé kí n máa pè ní Tinubu? Ẹ mọ̀ pàgbàlagbà ni. Ẹ bàgbàlagbà náà bá ti di àgbàlagbà, tó bá ti dàgbà bíi tiwa báyìí, tí ó bá di pé làákàyè wọn bí kan bá yé èèyàn jẹ́, bí kan ṣe kà, kan ṣe bí kan ṣe gbogbo ẹ̀ àtijọ́ dẹgbẹ́. Ṣùgbọ́n èmi ẹgbẹ́ tèmi bí kọ́kọ́ mi bá yé èèyàn jẹ́. Ẹ̀hẹ́, ẹ má bínú, bàbá Jagaban, lẹ́ẹ̀kọ̀ọ̀ká mọ̀ fẹ̀fẹ̀ sí torí àwọn èèyàn tèmi kán mọ̀ bá máa tó gbé. Bàbá mi Jagaban, bàbá Ọlọ́run jẹ́yìn ní nírú ẹ̀ bàbá ẹ ń bá nírú ẹ̀ bàbá ti sọ kò pọ̀ tipẹ́. Bàbá Jagaban, olówó orí ọkọ, kí lorúkọ ọmọ rẹ náà? Rẹ̀mí àbí ṣebí Rẹ̀mí náà, ìyàwó rẹ̀ Rẹ̀mí náà sùn kalẹ̀ lẹ̀, ọkọ rẹ̀ wá di ó gba oyè ìdílé ayé ti wọ ìyàwó àfọbàjẹ́. Ẹ̀yin ìyàwó tẹ́ jí abọ́ rẹ̀ tí wọ́n fi ń pè yín ní ìyàwó olóyè, tí wọ́n fi ń respect yín ní gbòòrò pé ìyàwó olóyè wa nílọ. Ìwọ ọmọ tó jí ọmọ abọ́ rẹ̀, ìwọ ọmọ tó jẹ́ ọmọ balógun, àwọn oyè tó tọ́ sí ìran bàbá ti tiẹ̀, àwọn oyè tó yẹ pé ìwọ ò mọ̀ bóyá ìwọ ló máa kàn lọ́la. Tinubu dẹ̀ fi change bíntín, ó gbà lọ́wọ́ bàbá rẹ̀, ó dẹ̀ wàá dákẹ́, wàá na dèrè ètè ọ̀sẹ̀nu tìpolo tìpolo, wàá dẹnu lẹ́ẹ̀bẹ́ẹ̀ bíi pèsè Adélábù ẹ̀ ó ti gboyè lọ lọ́wọ́ ọ̀ràn rẹ̀, ọ̀dẹ̀ dákẹ́. Ẹ wá mú àwọn àṣà wa, ẹ wá dojú àṣà kodò nítorí ìjẹkújẹ, nítorí owó, nítorí tẹ́ ẹ máa gbà. Ẹ ti bínú, ẹ má bínú. Ẹ ti bú wa o, ẹ má bínú. Ẹ ti ń bú wa o, ẹ má bínú o. Ẹ̀yin Oyèdìran, ẹ má bínú. Oyèdìran Solomon, oyè ìdílé yín, bàbá Tinubu ti gbà. Èmi ò bá kígbe ní ìsìnkú ẹ̀yin ọmọ olóyè yẹn tẹ́ pé ayé ní Oyèdìran, oyè ṣe kinní kan, oyè pè mí, oyè gbè mí. Jọ́sóyè ti wá gbé ọ ní ìsìn nígbà tí Tinubu ti gba oyè ìdílé bàbá rẹ? Ǹjọ́ sóyè ti gbà ọ́? Oyè ò gbà ọ́. Oyè yẹn tán fi ń pè ràn rẹ, só ti gbà ọ́? Kò gbà ọ́. Oyè labí, oyè jagunmólú, oyè fẹsọ̀bí, oyè ṣe kinní kan, ǹjọ́yè yẹn ti dìde fún ẹ? Oyè yín ò gbé ọ mọ̀jẹ̀ ntàn, ó kó bọ́ ọ ní gidigidi. Oyè tó kó bọ́, oyè tó ba tiẹ̀ jẹ́ lórúkọ tán máa yẹ kán máa pè mí nínú yín, torí pé ẹni tí ó yẹ kó gbà ó fọ́ ní burúkú. Nǹkan ràn ìdílé ẹ, ogún ìdílé tiẹ̀ ń ní oyè lè bàbẹ̀, ogún ìdílé ẹ ní abọ́ rẹ̀ jẹ́. Tinubu gba abọ́ rẹ̀ lọ́wọ́ ẹ nítorí change bíntín. Tinubu gba abọ́ rẹ̀ lọ́wọ́ ẹ nítorí change díẹ̀. Ìwọ ọba wọn dákẹ́ ń pèsè pọ́ńtẹ̀ tí wọ́n fi ọba jẹ lé ọ lórí. Ẹni tó yẹ kó o mú fákẹ́ ẹ̀gàn falẹ̀ gbà kí ìfẹ́ dẹ̀ dìde, kí ifá dẹ̀ dìde. Ó fi ọmọ olóyè sílẹ̀ láti ìlú aláyé ti dé ilẹ̀ mọ̀ pé wọ́n ti ń fi èrú bọ̀, wọ́n ti ń ti èrú bọ̀, ṣùgbọ́n kì í wá ṣe wípé ẹni tó máa fi ọba yẹn jájọ́ ọmọ abọ́ rẹ̀ ni. Kò kì í ṣe pé èèyàn lásán lásán kan ló máa wá máa fi èèyàn kan jẹ. Èèyàn lásán lásán lóṣèlú tí ò mọ nǹkan tán pè ní abọ́ rẹ̀, tí kò wọ gbódù rí, tí kò mọ ìjà tí bàbá ńlá tiẹ̀ jẹ́ kó tó róye yẹn gbà, òun ló wá gboyè lọ́wọ́ ẹ̀, ló wá ń bẹ abọ́bajẹ, ó wá di abọ́bajẹ. Ẹ mọ iye ọba tí bàbá Jagaban fi jẹ ní ìgboro Èkó? Ẹ má bá mi kà á. Ẹ mọ iye ọba Èkó tó ti fi kan jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n fi ní ẹ bàbá Ọ̀jájá wá síbẹ̀, tó sọwọ́ bí ọwọ́ olóbùkún báyìí, tó káwọ́ kú dúdú báyìí, tí ò lè dìde, tí ò lè dọ̀bálẹ̀ fún bàbá ńgbà tí bàbá dé. Bó tilẹ̀ jẹ́ wípé òun náà ló fi àwọn náà jẹ. Ẹ jẹ́jẹ́ kápá yóò ti àwọn olúwo náà kọ́, àwọn náà fi wọ́n jẹ. Àwọn ọba olóṣèlú kan lẹ̀ pọ̀ ní jáǹtì rẹ̀rẹ̀. Ẹ wá ní wọ́n sọ̀rọ̀, wọ́n ní lè sọ̀rọ̀, ṣùgbọ́n àsìkò tó wáyẹ kẹ́yìn lọ lélẹ̀ kẹ́ wá kíbò sí.
Kẹ́ ẹ wá lọ lé wọn. Ọba tán mọ̀ pé palliative wà nílùú, tẹbi dẹ̀ ń pẹ̀yìn ará ìlú tẹ̀ ń sunkún, táwọn ọmọ yín ò róúnjẹ jẹ lọ sùkúù, tó jẹ́ pé oúnjẹ ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n ń fún yín, àwọn ẹ mọ̀ pé àwọn ẹ̀kọ́ ọ̀fẹ́ wà, àwọn oúnjẹ tán máa ń fún àwọn ọmọ iléèwé, rice kékeré báyìí ni. Tẹ́ ẹ bá rí búrẹ́dì ₦20, búrẹ́dì ₦30, wọ́n á já fẹ́yàn bíi mẹ́fà. Gbogbo búrẹ́dì tán máa pín fún ọmọ kọ̀ọ̀kan ó lè má ju bí kíní bluetooth yìí lọ. Ìwọ dẹ̀ wá gbẹnu ẹ̀ dákẹ́, ayé ẹ̀ dẹ̀ ń bàjẹ́. Nígbà tèmi wà ní sùkúù nígbà ayé lọ, nígbà tí tó pé mo kúrò Nàìjíríà, àwọn oúnjẹ tán sì máa ń bù fáwọn ọmọ sì máa ń kún, torí mọ́ sí tèmi ló máa ń deliver ẹja lóko tiwa. Ìyá tèmi ẹlẹ́ja ni, ó máa ń deliver ẹja báyìí tí mo dẹ̀ mọ iye ẹja tán máa ń rà, carton ẹja tán máa ń rà lọ́wọ́ ìyá tèmi ní gbogbo school yẹn, tán máa gbé lọ sí gbogbo àwọn school pátápátá, tán máa deliver fún gbogbo village wa ń gbà yẹn. Ẹ mo mọ tán, ṣùgbọ́n láyé ìsìn, bóyá ẹja bíi mẹ́ta náà máa pín fún gbogbo school, ẹja kan fún gbogbo school kan. Ẹ rí i pé ẹ wo gbogbo lẹ̀kùn yín, ẹ̀yin kan, ẹ̀yin olóyè kan ló yẹ kẹ́ ẹ wà níbẹ̀, tẹ́ máa ṣe, tẹ́ máa wà ní àkóso yẹn. Tẹ́ bá ti wá wà ní àwọn àkóso iléèwé, àwọn tó máa wà ní àkóso hospital, àwọn tó máa wà ní àkóso ogun tó ń ṣẹlẹ̀ ní ìlú, bóyá tí olè bá ń jà, ẹ̀yin lẹ wá máa fún àwọn alákòóso tó lóṣèlú bí àwọn ọlọ́pàá, ẹ̀yin lẹ máa fún wọn. Àwọn tí tó wà ní ìka ti hospital, ẹ̀yin lẹ máa bá commissioner of health, ẹ̀yin olóyè yẹn lẹ máa fún wọn ní nǹkan yìí wípé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nílùú yín, ẹ fẹ́ rú àwọn nǹkan báyìí nílùú yín. Ṣùgbọ́n gbogbo yín ti jẹ dòdò, ẹnu yín ò tó dòdò. Nígbà tẹ́ ẹ bá gbé fún ọba yín, ọba yín máa bá yín list everything sílẹ̀. Nígbà bá dẹ̀ ṣe tán, wọ́n á ránṣẹ́ pé ẹni tó jẹ́ alákòóso, commissioner of health, commissioner of police, gbogbo àwọn nǹkan yẹn wọ́n máa fà lé wọn lọ́wọ́, wọ́n máa sọ fún wọn ìlú fi tòrò. Ṣùgbọ́n àwọn bàbá yìí ò ṣerú eléyìí láyè sí. Kí ni kó kù tán ṣe? Ìjà ìyàwó náà ń jà. Ẹ jẹ́ ká sáré gbọ́, bó tilẹ̀ yẹ pé gbogbo ẹ̀yin èèyàn ti gbọ́ nípa ìyàwó wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n a máa gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ ní tó ń fa kùkùrákù. Ǹjẹ́ ǹjọ́ yẹ kí ìyàwó àwọn ọba wa, ǹjọ́ yẹ kó máa rí báyìí? Ǹjọ́ yẹ kí àwọn ìyàwó ọba kan yẹ kán máa jà lórí social media? Tó yẹ kán máa ṣe rádaràda, kán máa ṣe gbáragbára? Nígbà tí ìyàwó tiẹ̀ ti ń kúrò nílé ọba láì tí ì kú ọba, ìyàwó fi ọba sílẹ̀. Ọba la mọ̀ pé ó máa ń fi ìyàwó lẹ̀, ìyàwó ló fi lélẹ̀ fún ọba. Ẹ rí i pé yẹn lágbára gan. Ẹ wá ní ká dákẹ́, ká máa wòran. Á lè wòran níbi ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Á mọ sọ́nà ni kẹ́ ẹ lè gbọ́, torí bàbá wa lẹ jẹ́. Gbogbo ohun tí ò bá ti tò lórílẹ̀‐èdè yẹn, á máa sọ fún yín ni kẹ́yìn lè máa gbọ́ tiwa, torí pé fún yín tá a bá sọ fún yín, ẹ lè bà tiwa jẹ́ lórílẹ̀‐èdè yẹn.
Torí pé àwọn ọlọ́pàá wa ló jẹ́ kó calm down. Wọ́n fẹ́ pa tí wọ́n torí ẹ̀ lójú wọ́n fẹ́ pa iye kò jù bẹ́ẹ̀ yẹn lọ, because mi ò ṣẹ́ òkú ìyá mi ni mo sì jà ọ̀nà ní kí n máa lọ. Má fẹ́ pa, mo lè pa, kò sí
Ìṣe wọ́n sọ pé agbọ̀rọ̀ ló wà.
Mo lọ wá àgbà tí ò Jẹ́ kí n sọ fún ẹ, ọmọ ẹ̀gbọ́n mi ọ̀gá dé mi ò bẹ́ẹ̀ tí gbọ́rọ̀ yẹn.
Pé àwọn tó máa ń àníṣe yóò gbọ́dọ̀ rẹ ní Tà mí mu.
Torí pé àwọn ọlọ́pàá wa ló jẹ́ kó calm down. Wọ́n fẹ́ pààyàn lónìí, wàhálà yóò pààyàn.
Òwúrọ̀ kò Fèmí sẹ̀sìn láàfin kan lé mi lórí.
Wọ́n mẹ́ta ọ̀gá dé Wọ́n mẹ́ta.
Ẹ̀sìn kí lòun ṣe? Ẹ̀sìn gbangba ni.
Tí bọ̀sì ọ̀gá dé.
Kò sẹ́ni tí ò ẹ̀sìn gbangba, ẹ̀sìn títí.
Tí bọ̀sì.
Kí wọ́n mọ̀ gbọ́.
Adákẹ́dájọ́ lọ́bọ̀
Kí wọ́n gbèjà ara mi.
Ọ̀gá dé, bóò ni ọ̀gá dé ṣe burú tó? Bóò ni ṣe tó bá fẹ́ pààyàn Tó bá fẹ́ pààyàn no, àbúrò wọn mo tún sọ, àbúrò wọn tó pààyàn nígbà tó bá fẹ́ pààyàn Ẹ̀ náà, Tó bá fẹ́ pààyàn lónìí, yóò pọ́n tọ̀hún.
Ọ̀gá tí ń gbógun. Ebi iná sọ pé ó pa ẹni tó fẹ́ jẹ alápẹ̀rẹ̀. Àpagbé sì ni wọ́n sì ní rí
Àpagbé ni wọn ò sì ní rí mọ́.
Ẹ̀mí
Toró tún lóògùn.
Yóò tó padà
Ìwé ògùn bàbá mẹ́rin mi olóúnjẹ ogún náà fi ṣe gbogbo oògùn tó ń ṣe. Ọ̀gá tó bá gun kò ní ràn.
Ṣe ń gbọ́? Ẹ ní sùúrù o. Lórílẹ̀‐èdè wa, ẹ̀yin Yorùbá nation, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, tó yẹ kírú eléyìí máa jáde lẹ́nu àwọn ọba wa, lẹ́nu àwọn olórí láàfin, kírú àwọn àṣírí bẹ́ẹ̀ máa jáde? Because rí i pé wọ́n ti so àgbàdo mọ́dì, wọ́n ti di aláwàdà adìyẹ. Ẹ̀ wá ń sọ̀rọ̀ pípa pípa nínú ààfin ọba. Tó yẹ kí pípa pípa kó máa ṣẹlẹ̀ láàfin? Ṣùgbọ́n nígbà tí irú àwọn ìjà báyìí bá ń ṣẹlẹ̀ láàrin olórí, tẹ́ ẹ̀ lè pa iná ẹ̀ fúnra yín kó tó di pé àwọn náà yìí máa tàn jáde. Bẹ́ẹ̀ dẹ̀ ní èèyàn kan ló ń record wọn. Even nígbà tí Bádírá jáde níjọ́ kìíní àná, ṣebí èèyàn kan náà ló jẹ́ ká mọ̀ pé Bádírá ò sí láàfin mọ́. Èèyàn ló jẹ́ ká mọ̀ pé Bádírá ò sí láàfin. Ẹ wá ọbọ̀n ṣe ń fi ẹ̀sìn yín síta. Ẹ wàá mọ̀ pásìkò tó yẹ kẹ́ ẹ stop níbi kẹ́ ẹ máa kó àwọn ìyàwó kéékèèké káàkiri lélẹ̀. Àwọn ìyá tó yẹ pé ẹjọ́ wà nígbà yẹn lọ́ọ̀ni, àwọn ìyàwó tẹ́ ẹjọ́ bẹ̀rẹ̀, àwọn màmá àgbàlagbà yẹn tẹ́ ẹjọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, mélòó nínú wọn ló ń ṣe rádaràda bí eléyìí? Mélòó nínú wọn ló ń ṣe gbáragbára bí èyí táwọn ìyàwó yín kéékèèké ṣe? Ẹ ti mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n wò pé àwọn lè gba owó lọ́wọ́ yín láti fi lè dé ipò ọlá. Ẹ dẹ̀ mọ̀ wípé ilé ọlá níyọnu. Àtẹ̀yìn òbí tẹ̀ ń fún àwọn ọba yìí ní ọmọ yín, tẹ́ ẹ wò wípé ẹ béèrè níṣẹ̀dá àwọn ọmọ yín bóyá ó tọ́ síbi tó yẹ kó lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí ìṣẹ̀dá yẹn kó ṣe ẹ ti ṣe ẹlẹ́dàá àwọn ọmọ yín, torí ẹ̀yin lẹ fún àwọn ọmọ yẹn ní nǹkan èèwọ̀ tí ò yẹ kan jẹ. Arúgbó lẹni tẹ́ ẹ fún wọn. Báwo ni arúgbó ṣe máa gùn léèyàn lórí? Jẹ́ ń sọ kinní kan fún ẹ, mi ò fọ́nbù o. Wàhálà ẹ̀ tí n bá fẹ́yàn, tó bá ti wá jẹ́ pé èjì rẹ̀ tó bá ti lè wọ 60 years, Wàláì, tí ó bá kọnu sí mi, mi ì ní dáhùn. Mi ò parọ́ o. Ìdí ni pé màá máa wo bí bàbá mi, ǹjọ́ yẹ kí bàbá tó bí mi máa gun àyà mi? Tèmi nìyẹn. Wọ́n ló máa ń bà mí lẹ́rù ní kí n gbà bẹ́ẹ̀ tó ti darúgbó, ó ti darúgbó kó ti tó. Wàsíù Àyìndé kò lè kọnu sí mi kí n dá lóhùn, torí pé ó tún ti dàgbà jù. Torí tí n bá pè yín, mọ̀ rí fín yín, mọ̀ lakọmọ lórí mi tí mo bàjẹ́ dé. Tó bá jẹ́ mi ni mo fẹ́ kábíyèsí, yín lè pè yín lórúkọ, yín lè pè yín bàbá, yín mọ̀ lakọmọ níbi tí mo yín lakọmọ ẹ lórí, yín pè ẹ ní bàbá Adéyẹmí. Gbogbo nǹkan sẹ̀mọ̀. Ìdí nìkí tí kúlódé tí kúkú fẹ́ ẹgbẹ́ mi, tájọ máa lakọ mọ́ra wa lórí, tájọ máa fira wa sí handbag tá a bá jọ ń jáde lọ. Ní ìsìn ìyàwó kúnlé, ní ìsìn tí n bá fẹ́, yín mọ̀ fetí mi mọ́ gànà, yín mọ̀ gbọ́. Ìyàwó ti pọ̀jù fún ọba. Mélòó gan lèmi gan fẹ́ gbádùn? Mélòó lẹ́yìn gan fẹ́ sá fún wọn? Sẹ́ẹ̀ lè sá fún wọn round? Ẹ̀ lè sá fún wọn round lọ́sẹ̀ kan. Èmi á dẹ̀ fẹ́ gbádùn yín ní bóyá ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Èmi ni mo dẹ̀ like pọ́nrán gidi, mo kúndùn pọ́nrán. Irú àwọn ọmọ kéékèèké báyìí nìsín, ẹ ti fi tọ́ wọn wò, wọ́n like pọ́nrán. Bàbá, irú àwọn ọmọ tẹ́ ń sọ yìí, ẹ rí wọn ni, ẹ rójú wọn bó ṣe gúnrégé ni. Àwọn mélèé like pọ́nrán, bàbá, ẹ gbàgbé òṣì. Àwọn mélèé wọn like okó bàjẹ́ bàjẹ́. Sáwọn ọmọ mélòó lẹ fẹ́ ṣe lára àwọn mélèé tó fẹ́ tẹ́yìn lọ́rùn, níbi tí àwọn boys kéékèèké wà tí wọ́n máa rùkú dí àwọn tó máa rùkú dí wọn? Ẹ mọ bí ọmọ yẹn ṣe ń ṣe nísìn, ó ń gba orí burúkú okó sìn, ó ń gbádùn ju ìtẹ́ fún lọ, torí pé àwọn òbí rẹ̀ ti fún un ní èèwọ̀ jẹ ni. Àwọn òbí wọn ti fún wọn léèwọ̀ jẹ. Kò wá yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àwọn náà ti wá sí ojú kòkòrò owó, wọ́n ti sojú kòkòrò pé kò síbi nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ìdí fún díẹ̀ yìí, àwọn ló fi yẹ kó jẹ́ wípé àwọn ọba yẹn gbọ̀ngbọ̀n dandandandan, ibikíbi tí ọmọ yẹn bá wọlé sí, wọ́n gbọ́dọ̀ gbé padà wá sí ààfin ni. Ǹjẹ́ sí òfin yẹn wà? Kò sí òfin yẹn mọ́ láyé ìsìn. Ìyàwó kúrò nínú ilé ọba, ọba dẹ̀ fi sílẹ̀, kò dẹ̀ sí nǹkan kan ní ìlú kan ṣoṣo, ní ìlú tó bá pé security wà ní ìlú yẹn. Tí security bá wà, tẹ́yìn bàbá ìbá bá wa pariwo security, ṣé wọn ní wá Bádírá jáde padà? Bádírá ò ní padà sí ààfin. Ẹ Bádírá ti jáde lọ látijọ́ yìí, míì náà tún ti ń jáde, wọ́n tún ti ń lọ, because wọ́n ti ń wo ipasẹ̀ Bádírá pé Bádírá náà kúkú ti kúrò láàfin, kò kúkú sí nǹkan kan tó ṣẹlẹ̀, Bádírá ò sí láàfin mọ́, kò sí anything tó ṣẹlẹ̀. Sẹ́yìn ò wá mọ̀ wípé àsìkò tó yẹ kẹ́ ẹ ronú ní ẹ̀yin bàbá, ẹ̀yin ààfin, ẹ̀yin aláàfin, ẹ̀yin ọba kọ́ba tó yẹ pé gbogbo yín kàn kọ ìyàwó yín sílẹ̀, kò yẹ kí gbogbo yín máa kọ ìyàwó sílẹ̀, torí pé ìṣẹ̀ṣe wa ò fàyè gbà. Ọba ò kì í kọ ìyàwó nínú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Ọba ò kì í kọ ìyàwó. Ọba kankan, kò sí bí ìyàwó ṣe lè pọ̀ tó láyé, ọba gbúdọ̀ máa gbà wọ́n ni. Kódà kó fẹ́ fẹ́ igba ìyàwó, kò gbúdọ̀ kọ ìkankan nínú wọn. Ni mo fi sọ ní jókì ní àná nígbà tí wọ́n padà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn bàbá ní Ifẹ̀, wípé nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn àtìyàwó wọn, pé ìyàwó wọn kúrò nílé. Mo ní ọba ò gbúdọ̀ kọ ìyàwó. Bíbélì gan ò fi àyè gbà pé kí a kọ ìyàwó sílẹ̀ bí kò sí nípa ṣàgbèrè. Kí ló tẹ̀yìn kọ àwọn ìyàwó yín sílẹ̀? Ní kí ló dé tí ìyàwó ti yín kúrò nínú ilé, tẹ́ẹ̀dẹ̀ rí òfin kankan láti gbà padà? Tẹ́ bá tiẹ̀ níyàwó yẹn sẹ́yìn ní ẹ̀ṣẹ̀ kan àbí ìkejì àbí mẹ́ta, ẹ̀yin lẹ máa mọ nǹkan tí ẹ máa ṣe sí, ẹ̀yin lẹ máa mọ nǹkan tí ẹ máa sọ sí, ẹ̀yin lẹ máa mọ ìwà tẹ́ ẹ máa sọ fún, ẹ̀yin lẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa bá wí. Kò kì í ṣe wípé kẹ́ ẹ kàn déédéé mú ìyàwó, kẹ́ ẹ dẹ̀ sọ pé ìyàwó yẹn ti lọ bẹ́ẹ̀, ó dẹ̀ ti lọ náà nìyẹn. Ẹ dẹ̀ ti fi àyè gbà, kò sí nínú ilé, kò sí nínú ilé mọ́. Ẹ ní òfin fi, because torí wípé ẹ̀yin gangan ẹ̀ fún wa ní security nílùú. Báwo lẹ ṣe fẹ́ ní security, ẹ̀yin bàbá láàfin, tí ìyàwó yín fi ń kẹ́rù kúrò nínú ilé nígbèrí yín? Sẹ́yìn pé mi ò sọ lérí ọ̀rọ̀ tẹ́lẹ̀, ìyàwó kúrò nínú ilé yín, ẹ rí nǹkan kan ṣe sí. Ẹlẹ́ẹ̀kejì, àwọn bíi méjì mo tún gbọ́ pọ́n náà, wọn ti kúrò nílé, wọ́n wá ń jàjà rádaràda lórí social media. Wọ́n wá àwọn ìyàwó bàbá mi láàfin, bàbá tèmi, bàbá ọba tèmi, bàbá tó jẹ́ bàbá tèmi, àwọn àgbà tèmi, àwọn bàbá tí mo nífẹ̀ẹ́ jù, tí mo fine jù, bàbá tó nílà báyìí, tí wọ́n fine pẹ̀lú ìlà etí wọn àti ìlà ẹnu wọn, torí bàbá tèmi náà kọlà bíi tiyín. Ẹ fine gan bàbá. Kò wá sí àwọn ìyàwó yín ló yẹ kí wọ́n máa ṣe bí eléyìí. Ṣé tí ẹ̀yin tẹ́yìn tá a fẹ́ máa wo àkókọ́sẹ̀ yín láti sọ pé kẹ́ ẹ bá wa gba Nàìjíríà lélẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe lélẹ̀, nígbà tá a dẹ̀ ti rí pé ẹ̀ lè tún orílẹ̀-èdè yẹn ṣe, sẹ́yìn tá a fẹ́ pè ní pé kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Odùduwà nation, ọ̀rọ̀ Yorùbá nation, pé wọ́n ń fìyà jẹran, wọ́n ń fokó jẹran wa, sẹ́yìn tẹ́ ẹ̀ tónú lé yín tilẹ̀ fẹ́ tò ta? Ẹ̀yin bàbá, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ yín lọ, má bínú ẹ̀yin ìyàwó.
Lónìí yóò kún tọ̀hún tó lóun sí àpagbé dẹ̀ ni wọn ò tẹ̀ ní rí mọ́.
Àpagbé sí ni wọ́n sì ní rí Yes.
Toró tún lóògùn ibi òògùn bàbá mẹ́rin olóúnjẹ ogún lọ́ fi ń ṣe gbogbo oògùn tó ń ṣe yìí.
Yóò tún padà wá.
Ọ̀gádé tó bá gun kò ní ràn. Ọ̀gádé pè mí báyẹn pé òun lè pa Bádírá, pé kí n fún òun láṣẹ.
Ẹni tó bá ń ṣe búburú.
Ṣé ó yẹ kó ṣẹlẹ̀?
Lórílẹ̀‐èdè wa, nígbà tí àwọn ọba wa ń jà, ẹgbọ́n tán sọ ẹ ìwé ògùn bàbá mi, ẹ àwọn èèyàn ń pààyàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa. Kò yẹ kí ṣerú eléyìí ló yẹ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Àwọn ọba wa gan, àwọn bàbá wa gan ò bá wa sọ̀rọ̀. Àwọn bàbá wa gan ò bá wa pariwo lọ sí Àbújá kí wọ́n bá wa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀, ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú gangan, wọn bá wa mójútó. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú pé kò sí nǹkan kan ní hospital. Bẹ́ẹ̀ dẹ̀ ní tẹ́ bá fẹ́ bí àwọn ọmọ yín, ẹ mọ ibi tẹ́ ń bí àwọn ọmọ yín sí. Ilé ìwòsàn gidi tó ní kìmí, tó ní owó, ibẹ̀ lẹ́ ń bí wọ́n sí. Àwọn tí ò wá lówó tán lè gbé ọmọ ìyàwó tí wọ́n lọ síbẹ̀ yẹn kọ́. Ẹ̀yin olóyè yìí, àwọn ìyàwó yìí ò kì í bímọ sílẹ̀ lẹ́ o. Ẹ lọ sí hospital wa káàkiri, kò sí oògùn ní iléeṣẹ́ ìjọba mọ́, ní iléeṣẹ́ ìwòsàn wa, ní ilé ìwòsàn wa káàkiri, kò sí oògùn bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn ọmọ yìí pápátá, ìmíì tún máa ní àìsàn, tún máa kó àìsàn kúrò ní hospital yẹn. Nígbà tí inú ibẹ̀ yẹn bá kéré, tó yẹ kó jẹ́ kó yẹ kó tóbi, tí wọ́n máa gbé àwọn ọmọ sí atẹ́gùn afẹ́sí ìyá afẹ́sí ọmọ, kò sí mọ́, èrò ti pọ̀ jù, wọ́n á tẹ ọmọ mi sí orí àga. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn ọba yìí dẹ̀ ń rí gbogbo àwọn nǹkan báyìí. Ẹ rí nǹkan tó ń lọ lórí social media. Irú àwọn agbègbè tí wọ́n bá ti ní nǹkan kan ṣẹlẹ̀ ní agbègbè tí tó bá ti di tó ti jáde lórí social media, torí ẹ mọ̀ wípé táwọn bá wá ké bá yín nílé, bíi kẹ́ ẹ kó wọn lọ, kẹ́ ẹ lọ nà wọ́n, kẹ́ ẹ pọlọ́pàá sí wọn, kẹ́ ẹ ní kán wá nà wọ́n. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ní kí bí ọba ló yẹ ká máa fẹjọ́ sùn nílẹ̀ wa. Àwọn ọba ní tẹ́nìtì bá ṣẹlẹ̀, àwọn bàbá wa la máa kígbe sí. Àwọn bàbá yìí la máa sáré pè pé bàbá, ẹ wo ohun tó ń lọ o, ìlú wa ò tòrò. Ṣùgbọ́n àlẹ́tọ̀ láti déwájú ọba lénìí. Sí ọba Aláàfin Ọ̀yọ́ la fẹ́ déwájú yín ni, àbí bàbá ní Ifẹ̀, àbẹ́yìn Aláké ọ̀fọ̀ Ẹ̀gbá? Ẹ dákun, mélòó nínú àwọn ọmọ ìlú yín lẹ ti gbóhùn wọn nígbà tí ìlú yín ó tòrò, omi ìlú yín òkè, kò síná nílùú yín? Bẹ́ẹ̀ dẹ̀ ni generator lẹ́yìn náà lò. Ṣé generator tẹ́yìn wá ń lò yẹn, bàbá, tí gbogbo èèyàn ló lówó tí ó fi ra generator? Torí ẹ̀yin ní allowances tẹ́ ń gbà, allowance tẹ́ ń gbà lóṣooṣù, ẹni benefit tẹ́ ń gbà lóṣooṣù, ó dẹ̀ ní àwọn ìsákọ́lẹ̀ kọ̀ọ̀kan tó ń wọnú àpò yín. Àwọn ọmọ tí yín mi tún ti lówó lọ́wọ́, àwọn olólùfẹ́ yín káàkiri, àwọn fans yín, wọ́n tún ní iye owó tí wọ́n ń fún yín nígboro, tí wọ́n ń fún yín, tó ń fi lè máa fi owó yẹn ra epo ní gbogbo ìgbà. Ǹjẹ́ àwa lè fi owó ra epo? Tá a bá tiẹ̀ gbé generator síta, sí wọn ní bá wa wọ́ lọ? Kò lè ṣẹlẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ bá wa rò ó, ẹ̀yin bàbá yóò bá wa sọ. Ẹ̀yin ọmọ ìyá tèmi tẹ́ ẹ jẹ́ ọmọ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ dákun, àsìkò tó láti lọ kígbe sí ààfin. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin pátápátá, ẹ̀yin ọmọ Àtìbà, bí kí náà máa ń pè oríkì yín, àsìkò tẹ́ ẹ gbé lákàìdì yín, tẹ́ wàá pariwo sí ààfin bàbá Ọlọ́yọ̀ lélẹ̀. Gìrò sí nǹkan tó kàn yín pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ní ààfin Ọlọ́yọ̀. Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú ìyàwó tó pọ̀ ńbẹ̀. Àwọn náà ní fúrọ́ wọn, àwọn náà ní frẹ́ńpá, àwọn tán fi ń dín dòdò. Tó bá wu bàbá títí yóò fi 100 years, kò bá máa fẹ́ púpọ̀ ìyàwó lọ, kò sí nǹkan tó kàn. Ṣùgbọ́n kán bá wa tó ìlú wa. Bínú ilé wọn yẹn ṣe ń dàrú yẹn, kànjọ ìlú náà ń dàrú. Ṣùgbọ́n yẹn tó bá ti tó ìlú, ìlú ilé wọn náà tòrò. Torí ẹnì kò lè máa ba ìlú jẹ́ kẹ́wá nínú ilé ẹni náà tòrò, kò ní ṣeé ṣe. Ìlú wa ò dùn, inú ilé yẹn náà ò lè tòrò. Torí èmi máa sọ pé ẹni tó bá ní mí lára, inú ilé rí ò ní tòrò. Ẹni bá gbógun tì mí, ẹni tí ò bá fẹ́ kí n nísinmi láyé, ẹni tí ò fẹ́ kí n rọ́nà lọ láyé, inú ilé rí ò ní tòrò, inú ilé rí ò ní nísinmi. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé nígbà tí àwọn ará ìlú ń sunkún, àwọn ọmọ tí ò ní ìyá, àwọn opó wọn kún ìgboro bàbá, àwọn opó kún ìgboro, àwọn ọmọ aláìní kún ibẹ̀, tó jẹ́ pé yẹ kẹ́ ẹ máa ṣe ẹ̀tọ́ fún, kẹ́ lọ́ máa bẹ̀ wọ́n wò. Ẹ rí nǹkan kan ṣe sí ẹ wá nínú ilé tí yín gò gbádùn, kò lè gbádùn. Ọba mélòó nínú yín ló gbé ìyàwó sílé? Àwọn míì ò tiẹ̀ níyàwó rárá rárá. Tó yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ní kò dẹ̀ sí àpọ́nlé fún ọba tí kò ní olórí láàfin. Nígbà tí ọba wo bá níyàwó, ẹ dákun, ṣe tí ọba bá ń jáde, ọba wá jáde, á fi ọ̀tún òsì àfìsè igbákejì ara tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé igbákejì, ṣé ìyálóde ní òfìsè ìyàwó? Ìyàwó ọba gbọ́dọ̀ jókòó ni, tí ó ya gèlè gẹ́gẹ́ báyìí, tí ó mú gèlè, tí ó gẹ̀ sí iwájú báyìí, tó yẹ pé gbogbo lẹ̀kẹ̀ yẹn bó ṣe máa wá sí orí wá sọ́rùn ní, tó yẹ pé olórí wa ló ń lọ lọ́ọ̀kan. Bólórí bá jáde, gbogbo àwọn obìnrin ìlú, tí nǹkan bá ń ṣẹlẹ̀ nílùú, ìyàwó ọba ló gbúdọ̀ lọ́yọ́ máa yọjú sí wọn. Òun náà máa ní àwọn àkóso àwọn obìnrin tó yẹ pé ó máa bá wọn. Obìnrin láyé òde òní, kò sí nǹkan kan tó jọ mọ́. Ìyálóde àti àwọn ìyàwó ọba náà máa jọ ń ṣiṣẹ́ pọ̀, ṣùgbọ́n kò sí nǹkan tó jọ yẹn mọ́, kò sí nǹkan tó jọ yẹn mọ́ láyé ìsìn. Àwọn ọkùnrin tá a tiẹ̀ ń fẹ́ gan, wọn tiẹ̀ ní fẹ́ kíyàwó yín lálùyọ. Sáwọn míì tí wọn ò ní fẹ́ kíyàwó wọn gòkè ni wọn ò ní pé ìyàwó máa sọ̀rọ̀ láwùjọ, nígbà táwọn gò níyàwó lé, girlfriend náà ní tí wọ́n fi jet fly àwọn ìyàwó wọn wá sílé. Gbogbo ẹ̀ náà la mọ bó ṣe ń lọ sí pé ẹ jẹ́ ká gbójú bẹ̀ yẹn. Bàbá wa lọ́fẹ̀ẹ́ alúfẹ́, bàbá mi Ògúnwùsì, bó ló ṣe ń lọ lọ́dẹ̀dẹ̀ yín? Ẹ dákun o, ẹ dákun, bó ní Ilé Ifẹ̀ ṣe rí? Ẹ dákun, àwọn ọba Ifẹ̀ wọn ló pọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin ló lórí wọn, torí èmi ò tiẹ̀ mọ̀ pọ́ bá pọ̀ ní Ilé Ifẹ̀, torí ẹ̀yin nìkan lèmi mọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Bàbá mi, bàbá tó lọ ń bẹ̀ náà, àwọn náà máa ṣe nǹkan tó dáa. Ẹ má bínú sà. Bàbá tó kú nígbà yẹn, bàbá wa Tó papòdà kẹ́yìn tó débẹ̀, àwọn náà mọ̀ sì ṣe nǹkan tó nítumọ̀ nígbà ayé wọn. Ẹ dákun, ẹ má jẹ́ kórúkọ yín ó bàjẹ́ o, kábíyèsí o. Ẹ dákun, àwọn sì níyàwó nílé nígbà tí ìyàwó wà lọ́dọ̀dẹ̀ wọn kó tó di pé wọ́n kú. Báàdì mi o, ẹ má bínú sà. Ẹ dákun, àwọn ìyàwó tí yín afẹ́ rí wọn lẹ́gbẹ̀ẹ́ yín, kẹjọ máa rìn káàkiri gbogbo ibi tí ọba bá lọ, kíyàwó ẹ̀ máa tẹ̀lé ni. Kì í ṣe pé kí ọba jáde kíyàwó wà nílé hàn. Gbogbo yín gbọ́dọ̀ jọ máa ṣàṣepọ̀ ni. Kábíyèsí o, ẹ má bínú pé mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin bàbá mi àtàtà, ẹ dákun torí Ọlọ́run, ẹni tó ń béèrè price ọjà lọ́wọ́ mi, kì í sàsìkò price ọjà láwọ̀. Ẹ dákun, mò ń bá àwọn daddy mi sọ̀rọ̀ lọ́wọ́ lórí fóònù. Daddy mi o, bàbá mi Ọ̀jájá o, kádé pẹ́ lórí, kábíyèsí o, ẹ má bínú sá nítorí Ọlọ́run. Àwọn ìyàwó wa, ẹ dákun, gbogbo tí wọ́n bá ṣe, ẹ dákun, gbogbo ẹ ti lọ́nà ọbọ̀ òkì kọ́yàwó. Àwọn míì tẹ́ bá dẹ̀ fẹ́ fẹ́, ẹ dákun torí Ọlọ́run, ọba lè fẹ́ yàwó mẹ́ta mẹ́rin, ọba òdẹ̀ kí kọ́ olórí. Daddy, ẹ má bínú sá, ọba òkì kọ́, ọba òkì kọ́yàwó, ẹ má bínú. Jésù, gbogbo ẹni tó bá fẹ́ mú mi lé, Olúwa bá mi bá yé wọn jẹ́. Gbogbo nǹkan bá ń lò fún sí agbára wọn lọ́wọ́lọ́wọ́, Olúwa Ọlọ́run Elédùmarè, gbogbo ibikíbi tí wọ́n bá dojú ìjà kọ, gbogbo agbára wọn bá mi dojú ẹ̀kọ́ wọn. Ẹ̀sìn wọn tú mi lẹ̀. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, kẹ́pẹ́ o bàbá. Olúwo of Ìwó, bàbá mi kọ́ pẹ́, my swagger puppy, my fine boy looking puppy, my fine bàbá. Bá mi ìyàwó yín dà àárín wọn sẹ́yìn ọba tẹ́ bá wa tó lẹ́wà rí, ẹ má bínú. Kábíyèsí o, ọmọdé náà níbí èmi mo tó bẹ́ẹ̀, ẹ má bínú sà, àwọn bínú torí Ọlọ́run. Kábíyèsí o, Olúwo bàbá mi ò, Rasheed, ó tiẹ̀ fine náà, bàbá tó fine, bàbá mi tó gbáskì, bàbá mi tó sexy. Kò yẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fine tó, kíyàwó má wà wà lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ bá ń jáde, tẹ́ máa gbádà yín yẹn, tẹ́ máa yí báyìí sẹ́yìn pé yẹ kíyàwó yín náà mú gèlè kó yẹ tẹ̀lé yín. Kábíyèsí o, ibo làwọn ìyàwó yín wà tọmọ? Ẹ dákun, kò sí tí ò bá ṣẹlẹ̀, ọba òkì kọ́ ìyàwó, inú ilé ni ọba máa ń gbé tí wọ́n bá sọ̀tàn fún yín. Ìdí tí mo fi ń sọ fún yín nìyẹn pé ẹ ti pa ẹ̀sẹ̀ ṣètì, torí pé kí ni àwọn ọmọ tó jí ọmọ ilé ọba gangan, tẹ́ bá fi wọ́n jẹ ọba, wọ́n á mú òfin àti àṣà wípé nǹkan báyìí kò gbúdọ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn tí ò tọ́ sí ipò ọba tẹ́ ń fi wọ́n jọba, wọ́n lè kọ̀ ìyàwó wọn bó ṣe wù wọ́n. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀, ẹ má bínú torí Ọlọ́run. Bàbá mi o, bàbá o, bàbá o, bàbá o, ẹyẹ wa, àwọn bàbá Olúbàdàn, ìyàwó ń bẹ nínú ilé wọn. Alákẹ́ ọ̀fẹ́ Ẹ̀gbá ńkọ́? Ìyàwó ń bẹ lọ́dọ̀ wọn. Ẹ má bínú torí Ọlọ́run. Àwọn àtọ́jọ́ òfòsógbó wọn ti dàgbà tó, ìyàwó ń bẹ nínú ilé wọn, wọn kọ ìyàwó sílẹ̀. Kódà ọba àlù tèmi gan kò níyàwó lé níbi tó lè dé. Kábíyèsí mi, má bínú o. Ah, Ìbílòyè Ọdúnmìrìsìn Ọdúnmìrì kejì, bàbá mi, mọ́ bínú, ìwọ náà níyàwó lé. Kémi tiẹ̀ tó kúrò, kémi tó kúrò nílé 2014, láti 2008 ní bàbá tèmi ò ti níyàwó lé. Bàbá mi dẹ́wà bẹ́ẹ̀ àti ìyàwó mi lọ, àwọn kan lọ, wọ́n ń bọ̀, wọ́n lọ, wọ́n ń bọ̀. Bàbá mi, kí ló dé tí kábíyèsí ń kọ ìyàwó? Ẹ mọ́ bínú, kò yẹ kí kábíyèsí máa fi ìyàwó sílẹ̀. Lóòótọ́ ẹ̀yin tiẹ̀ lè kọ ìyàwó, ṣùgbọ́n àní sọ̀rọ̀ débi ọ̀dọ́ tí ẹ dákun. Gbogbo àwọn ọba wa tó kù, ẹ dákun, àmọ́ rí àmọ́ níyàwó lé, ìyàwó mọ̀ ń bẹ́ ń lé wọn, tán bá mọ̀ ń jáde, ìyàwó mọ̀ ń tẹ̀lé wọn jáde. Ẹ̀yin kábíyèsí o, ẹ má bínú torí Ọlọ́run. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa gbógun tàwọn tó bá ń gbógun tì mí, fìjà fáwọn tó bá ń bá mi jà lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin bàbá ẹ̀yẹ burú, ẹ tú mi lẹ̀, ẹ jẹ́ ń bọ́, ẹ jẹ́ ń sọ tèmi náà. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀yin bàbá ẹ̀, mo dẹ̀ ń sọ fún yín náà ni pé ẹ dákun, ẹ jẹ́ kí n sáré fọ̀rọ̀ àwọn bàbá yẹn sílẹ̀, jẹ́ kí n sáré mórí lọ́nà bòmíràn. Àwọn bàbá yẹn burú gidi gan ni, wọ́n ní sọ́tọ̀ ọ̀bù lọ́wọ́lọ́wọ́. Èmi ò ní sọ́tọ̀ ọ̀bù, ṣùgbọ́n màá sáré mú yín wá. Nígbà tí ẹ jẹ́ ká sáré bọ́ sórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Ta lélẹ̀? Ẹ má pè mí, mo wà online. Ẹ má bínú torí Ọlọ́run, sorry. Ẹ má pè mí o. Sorry, àwọn bàbá yẹn ń ṣe nǹkan kan lọ́wọ́, ẹ má bínú. Ẹ jẹ́ ká sáré bọ́ sórí ọ̀rọ̀ wọn, ká sáré, ẹ jẹ́ kí n sáré kúrò lórí ọ̀rọ̀ wọn fún ìṣẹ́jú bíi mélòó kan. Mo fẹ́ sáré ṣe nǹkan kan so that kí n tó wá padà sórí ọ̀rọ̀ yìí. Ń bọ̀, ẹ̀ ń sọ tèmi, ìwà lè sọ míì, ṣùgbọ́n tèmi ń wí tèmi, ẹ má pín, ẹ má bínú, ń wí tèmi. Nígbà tí àwọn olóṣèlú yín tí wọ́n sọ fún yín pé tọ́ọ̀gì ni yín, àyín gangan ni táùtù, ẹ jẹ́ kí wọ́n sọ fún yín, ẹ máa wo, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ fi fídíò, ẹ jẹ́ kí n ṣó àwọn fídíò kan fún yín, kẹ́ lè máa fi yín jẹ fàájì lọ. Mo fẹ́ sáré ṣe nǹkan Méjì kan. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ òfin, tẹ́ ẹ̀ mọ ẹ̀tọ́ yín nílùú, ẹ̀yin tẹ́ ẹ̀ ní tó yẹ pé human rights yín, 99 constitution yín tó yẹ pé wọ́n ti bá yín dojú ẹ̀rú, tí wọ́n ti ṣe dídọ́ yín. Jẹ́ kí n sáré play bàbá yìí kó o lè mọ òfin tó o fi máa mọ̀ pé tí ọba bá tí wọ́n bá tó bá ti ní sùúrù bàbá yìí, tó bá ti lè ṣe, tó bá ti protest lọ sí ní sùúrù, tó bá ti lọ sí ààfin, tó lọ protest ní ààfin ọba, tí wọ́n bá ti fi ọlọ́pàá mú ẹ tàbí nǹkan kan, àwọn òfin tó o fẹ́ mọ̀ ni mo fẹ́ máa sọ fún ẹ nísìn.
One of the most comprehensive human rights law regimes in the world on paper. And that is the challenge I'm going to throw to all of you. Because if you do not know your rights, you cannot know how to fight for them. This country, this our country, under the Administration of Criminal Justice Act, no Nigerian, under the Constitution, no Nigerian shall be detained for more than 48 hours without being taken to court. If you are not going to be taken to court, the government must go to court to get an order to detain you. So you cannot be detained at the pleasure of the police or the army. Two, if you get to a police station in Nigeria, the police will tell you, must tell you now, these are your rights under the law. Number one, you are entitled to contact your next of kin. If you do not have a phone there, the police will give you a phone and buy credit at expense of the state. Three, no Nigerian shall be arrested for a civil wrong. Your landlord can never arrest you as a tenant because that is a civil wrong. No Nigerian can be arrested in respect of land matters. No Nigerian can be arrested in lieu of a criminal suspect. The question of, oh, we are looking for a father. We can't find the father. We arrest the son or the daughter. That belongs to the past. What are the other rights? You are not bound to make a statement in a police station. If you do not want to make a statement, you are not obliged. In a police station, before you answer any question, you are entitled to a lawyer of your choice. If you do not have a lawyer, if you are an indigent citizen, the law says the police shall inform the legal aid council to get you a lawyer at the expense of the Nigerian state. The final one, there are many, a legion of rights. But let me tell you the final one. And this is where the lawyers and the judges have a lot of blame when it comes to the rights of Nigerians. Section 34 of the Administration of Criminal Justice Act provides that at least once a month, every police station in Nigeria shall be visited, shall be inspected by a chief magistrate designated by the chief judge. Every other detention facility of EFCC, ICPC, armed forces, and the rest of them shall also be visited once a month. The point I'm making, if monthly detention centers are visited, you can be sure that no Nigerian will be in detention for recklessly for more than one month. But as we are gathered here, I know Nigerians who have been in prison without trial, who have been in detention, police custody, for months without trial, because such inspection is not carried out. Once the magistrate or the judge visits, he or she is empowered to grant bail there instant or order that the person be taken to court or order the release of the person absolutely. I'm therefore going to leave you with this message that the law is on the side of the Nigerian people. What we now need to do, and we are working to get a pamphlet produced of the rights that have been recognized by the Constitution and other laws. One of you may ask me, can I say in the police station I'm not going to make a statement? Won't they torture me? Torture has become a criminal offense. It has been criminalized since 2017, but Nigerians are not aware. Some of us have shouted as experts. If you torture a Nigerian today and it's proved, The penalty is 25 years imprisonment. If the person dies, you are going to be charged with murder, and the family members will be entitled to compensation. So, if all these rights are already guaranteed by the Constitution and other statutes, what is therefore left is how Nigerians are going to organize themselves. Neighborhood area, every ward, there must be a human rights committee, every ward in Nigeria, to protect the rights of everybody on the basis of these rights that have been granted. Let me conclude by saying, don't be deceived by those who say, "Oh, this is not a national agenda." I've told you, I mean, I can tell you, I've been taking part in the struggle in this country for decades. Let me assure those who are protesting that this is one of the most pan-Nigerian struggle that we have ever witnessed in this country. The governor said, this is a Southern Africa and that we don't have trouble in the north. The largest crowd ever witnessed in this alleged looting of palliatives was in that state, Jos. You also had a massive protest in Jos. We are protesting Kaduna. We are protesting Kano. We are protesting Adamawa. We are protesting Kogi. How dare you to say that this struggle is sectional? Therefore, I want to thank you, the organizers of this program, and all of you are participating. Please resolve at the end of this program. You must leave here to let the world know what some of the statements I've made to you about the rights of Nigeria, so that we can get organized and defend the rights of every citizen, because an attack on any Nigerian must be seen as an attack on all of us. Thank you very much.
Yes, you are welcome back. Hey, a padà sórí ìkànnì. Gbogbo àwọn òfin tí bàbá yẹn kà sílẹ̀, in case tí ẹ bá lọ sí àwọn ààfin àwọn ọba wa, tí wọ́n bá kó ológun wá bá yín, so that tí ẹ bá wà ní abẹ́ òfin, àwọn òfin tẹ́ ẹ lè lò, àwọn nǹkan tẹ́ ẹ lè lò, tẹ́ ẹ dẹ̀ gbúdọ̀ mọ̀, àwọn nǹkan yẹn ni mo sáré play fún yín nísìnyí yẹn pé kẹ́ ẹ tètè mú, bóyá kẹ́ ẹ kọ sílẹ̀, bóyá kẹ́ ẹ tún gbọ́ nígbà tó bá yá, kẹ́ ẹ tún tún sọ, kẹ́ ẹ máa kọ sílẹ̀ in case tẹ́ bá ti lọ sọ́dọ̀ àwọn Aláàfin Ọ̀yọ́, àwọn bàbá ní Ifẹ̀, àwọn Àtọ́jà, àwọn Olúwo, tẹ́ gbé placard yẹn, mọ̀ sọ pé lágbájá kan dá nílùú kan ẹ, torí pé ẹ bẹ̀rù wọn, ẹ nífẹ̀ẹ́ wọn. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wọn, ǹjẹ́ àwọn ní sí yín? Lóòótọ́ olóò nífẹ̀ẹ́ Ọ̀jájá, ìyẹn bàbá wa ní Ifẹ̀, ẹlẹ́ẹ̀ nífẹ̀ẹ́ bàbá wa ní Ọ̀yọ́, ẹ̀dẹ̀lẹ́ nífẹ̀ẹ́ bàbá wa ní Ìwó, gbogbo àwọn ọba Ìbàdàn, àwọn Alákẹ́, àwọn ọba Èkó káàkiri, àwọn ọ̀tá ọjọ́ Òṣogbo, ṣùgbọ́n lóòótọ́ ẹlẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wọn, ǹjẹ́ ìfẹ́ tẹ́ ẹ ní sí wọn, ǹjẹ́ àwọn ní sí yín? Ńgbà tí oúnjẹ coronavirus dé, COVID-19, inú ilé wọn náà kó oúnjẹ wọ̀ lọ, wọ́n pín fún gbogbo àwọn lọ́balọ́ba yìí. Gbogbo àwọn lọ́balọ́ba pátápátá ni wọ́n lóúnjẹ nílé, wọ́n kó oúnjẹ palliative pamọ́ sílé. Kódà púpọ̀ nínú àwọn olóṣèlú ìgàn wọn tó fi sọjọ́ ìbí sáwọn ọba tán wá nífẹ̀ẹ́ rẹ dénú nìyẹn tí wọ́n sọ àṣírí fún ẹ. Àwọn ìjòyè ní ìjòyè gbogbo náà pín oúnjẹ, ṣùgbọ́n ìjòyè lóde òní ńkọ́, wọn sọ fún yín. Ọwọ́ á lọ nífẹ̀ẹ́ wọn. Èmi wá ń pàkíyèsí yín sí ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá àtẹ̀mí, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ìyálọ́jà, gbogbo ẹ̀yin tẹ́ ń ta ọjà ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ìyálájé ní ìlú ilẹ̀ Yorùbá yẹn, ẹ dákun, àsìkò tó láti lọ síwájú ààfin ọba wa láti ṣe alákòóso àti ṣe aṣíwájú fún àwọn ọmọ wa ọ̀dọ́, torí pé a fẹ́ lọ sí ààfin ọba gbogbo wọn pátápátá láti lọ máa protest lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ àwọn la fẹ́ kí wọ́n bá wa lọ sọ báyìí, torí pé àwọn kò sáà possible kí ẹ kó gbogbo àwọn ìyálọ́jà, àwọn ìyàwó ilé kẹlẹ́ dí ààfin pẹ́ lọ fi ẹ̀rọnú yín hàn, kí wọ́n wá kó ìbọn sí gbèrè yín ṣe ń pé ìyún ní nǹkan ó fi dé. Àbí gbogbo àwọn ọba lọ́ba wa ni wọ́n wá gbé placard dání tí wọ́n mú àwọn ọmọ ìsọ̀wọ́ gbọ́n wọn ìlú kọ̀ọ̀kan tó ní kálukú bá ti wá, àwọn ọmọ tó bá ti jẹ́ èyí tó ń gbọ́ pàṣẹ náà tàbí ọmọ kan yóò gbé placard ìlú rẹ̀. Bóyá àwọn ìjòyè yẹn, gbogbo àwọn ìjòyè yín, wọ́n á rọ́tẹ̀ nílùú kọ̀ọ̀kan lání bí ìgbà tẹ́ ẹ bá ṣe independent yín, bẹ́ẹ̀ ṣe ń ṣe independent tẹ́ ẹ sáà ṣe, gbogbo ẹ̀yin ọlọ́ba lọ́ba lẹ̀ ń lọ sí Àbújá. Ẹ bẹ́ẹ̀ ṣe wá bá wa lọ sí Àbújá ní Aso Rock náà lélẹ̀, ẹ wàá gbé placard dání, gbogbo yín ó wà bóyá bíi nílùú kan, àwọn ọ̀dọ́ ìlú, bóyá ọ̀dọ́ bóyá bíi 10, bíi 15, ẹ kó wọn dání papọ̀ mọ́.
Máwọn olóyè yín ní kọ̀ọ̀kan, ẹ wà bá wa lọ sí Àbújá. Gbogbo ohun tá a fẹ́ yẹn, tẹ́ ẹ bá ti lè ṣe fún wa, a mọ̀ fi yín lọ́rùn lẹ̀ o. Ṣùgbọ́n tẹ́ ẹ ṣe fún wa, àní jẹ́ ẹ ní ìsinmi, torí inú ilé yín gò ní ní ìsinmi. Ilé yín gò máa gbóná ni o. Ilé ọba máa ń gbóná tẹ́ ẹ bá mọ̀ o. Ilé ọba máa ń gbóná torí pé tẹ́ ẹ bá jẹ́ ká gbádùn, àwa gò ní jẹ́ kẹ́ ẹ ní ìsinmi, torí ẹ̀yin ò lè máa tan jẹ́ẹ̀lì, kẹ́ máa rówó epo ní gbogbo ìgbà, kẹ́ máa gbádùn, kẹ́ máa fly káàkiri, kẹ́ máa jayé ọlọ́ba kiri, káwa máa wá, káwa ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ ìlú yín, kébi máa pa wá, káwa nínú ẹ̀fún. Ǹjẹ́ gbogbo àwọn ìgbèríko tó wà ní agbègbè yín, ǹjẹ́ ṣé iná débẹ̀ lọ́dọ̀ tiyín? Nígbà tí inú tiẹ̀ sí nígbò, báwo ni inú ṣe dé inú igbó? Gbogbo àwọn ìgbèríko yẹn, ǹjẹ́ ní ẹ̀tọ́ tẹ̀ ń fún wọn? Gbogbo àwọn opó ìlú yín ńkọ́? Àwọn ọmọ aláìní ńkọ́? Ẹ dákun, kílẹ̀ yín ọba ń ṣe? Kò sí nǹkan kan. Gbogbo yín kàn ń gbowó, ẹ̀dẹ̀ ń pa sápò. Ṣé wá rí nísìnyí wípé àwọn ọba yìí ò ṣe nǹkan kan? Ẹgbẹ́ yín Àmọ̀tẹ́kùn, kì í ṣe kí ló kù tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́? Gbogbo yín náà, àsìkò tá a lè ṣe protest ní o. Gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ ronú. Ààfin yá o, ẹ dìde ńlẹ̀, ààfin yá, ààfin ní dá lá lá. Ẹ lọ bèrè fún ẹ̀tọ́ yín lọ́wọ́ àwọn bàbá yìí. Oúnjẹ palliative yín tẹ́ bá ń lé bàbá Akínrin Akínolú níjó náà, ó wà láàfin Ọ̀yọ́ o, ó dẹ̀ wà láàfin. Ẹ mọ̀ pé ìyàwó pọ̀ ní Ọ̀yọ́, ìyàwó pọ̀ ní Ọ̀yọ́. Àwọn oúnjẹ palliative wọn kò lè tí ì tán tí wọ́n pín fáwọn bàbá eléyìí yóò pọ̀. Ẹ mọ̀ pé ní tẹ́ ẹ kó nílé wọn, ẹ mọ̀ pé gbẹ̀tà kọ́kọ́ dictate oúnjẹ ààfin bàbá Akínolú, bàbá náà ni wọ́n dàgbà, wọn kàn gbádùn ní. Sorry sir, ẹ má bínú kábíyèsí, wọn kàn sí nǹkan tó dáa ni kí n sọ pé wọn kàn sí ní tó tọ́ ni sílùú. Ẹ bàbá Akínolú sẹ̀ǹpẹ́lẹ́ wọn láti dictate palliative àti owó nínú pósí. So àsìkò tèmi ń sọ, ẹ má wulẹ̀ jólé ọba, ẹ má wulẹ̀ fọ́ ṣọ́ọ̀bù ọba, ẹ lọ lé wọn, ẹ gbé placard yín dání báyìí, ẹ lọ fi ẹ̀rọnú yín hàn ní ìlú kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀, ẹ àánú yín ń ṣe mí. Ẹ lọ́ba yín ti ṣe nǹkan díẹ̀ fún yín. Ẹ òpònú ni yín, ẹ má bínú o, ẹ má bínú pé mo lo èdè yẹn fún yín pé òpònú, ẹ má bínú, ẹ sòpònú. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá mi tẹ́ wà ń bẹ́ẹ̀, dákun, ẹ má bínú, ẹ wà òkè, ẹ má bínú, sorry. Torí pé tí mo fi sọ mẹ́ni tó méde yẹn wá ni pé bàbá yìí lórí yín, bàbá Olúfẹ̀, bàbá Ọ̀jájá, òun lórí yín. Ìsàkọ́lẹ̀ tó bá wọ̀lú nínú 100%, jẹ́ ń gist ẹ, nínú 100% tó bá wọ̀lú, so bàbá yẹn wá mú tó bá wá fún wọn ní bóyá bí nǹkan, bóyá bí, jẹ́ kí n sọ ní pé bí 100 million tí wọ́n bá fún wọn láti Àbújá pé kán fi tún ìlú ṣe, bàbá wa mú 1 million bẹ́ẹ̀, ó fi ra nǹkan fún yín. Ẹ̀yin tán bá ti fi dí lẹ́nu, ó ti tán nù. Ṣé ẹ ti rò pé bàbá nífẹ̀ẹ́? Bàbá yín ò nífẹ̀ẹ́ yín. Gbogbo àwọn nǹkan yín, èrè oko yín, gbogbo àwọn ìsákọ́lẹ̀ yín, bàbá náà ń gbà. Ṣé bí bàbá ṣe ń gbà yìí, ṣé wọ́n ń tún ìlú náà ṣe? Ọ̀ wá ronú pásìkò tó o lè pariwo lélẹ̀, pásìkò tó o lè kíbò sí lélẹ̀. Ó yá, placard yín, àfin yá. Ẹ̀yin ọmọ Àtáọ̀jà, ọ̀yin ọmọ Òṣogbo, èyí tẹ̀ lọ sílé Oyètọ́lá, ẹ fi ilé Oyètọ́lá sílẹ̀. Àtáọ̀jà ní kẹ́ ẹ gbà lọ ní ọ̀dọ̀ kábíyèsí wa. Ó yá, Àtáọ̀jà yá. Gbogbo àwọn olóyè yẹn, ẹ pínra yín sínú ilé wọn, iwájú ilé àwọn olóyè yẹn, àwọn balógun, àwọn afọbajẹ, gbogbo wọn pátá. Ìfún afọbajẹ gan, àsìkò tẹ́ ẹ lè gbé bàbá afọbajẹ kẹ́ fìdí ẹ̀gún lẹ́rìí, torí wọ́n ti gboyè dílé gbogbo wọn lọ́wọ́ wọn. Nígbà tó bá dé stage kan nísìn, bàbá náà mórí lọ sí Èkìtì, á lọ máa fọbajẹ lẹ́kìtì. Nígbà tí Tinubu ń fọba yín jẹ, ó gboyè ràn dílé tiẹ̀, àwọn oyè tó tọ́ sí bàbá ńlá tiẹ̀, èèyàn kan ti gbà sọnù lọ́wọ́ yín. Jẹ́ kí n sáré wá fò lọ sórí ìwọ MC Olúọmọ. MC Olúọmọ, ó mà ṣe mí láàánú fún ẹ. Jẹ́ kí n sáré rán ẹ ní etí kan lé, jẹ́ kí n sáré sọ kinní kan fún ẹ lénìí. Tó o bá lò ní agbára, àwọn olóṣèlú ń lò ẹ́ fún political, láti máa gbé ipò, láti máa ṣe ibi, láti máa ṣe gbogbo nǹkan tó wù ẹ́. So ti rántí ìgbésí ayé ṣúgà? Bẹ́ẹ̀ ni, gbogbo alamọ tó ń lọ ní ìgbésí ayé ṣúgà, gbogbo alamọ tó ṣẹlẹ̀ sí ṣúgà. Èmi ò ní fẹ́ kí ìgbẹ̀yìn ayé ṣúgà kó rí bí ìgbẹ̀yìn ayé rẹ, MC Olúọmọ. Bẹ́ẹ̀ ni, mi ì ní fẹ́ kí ìgbésí ayé ẹ, mi ì ní fẹ́ kó o ráre gbẹ̀yìn ayé ẹ, mi ì ní fẹ́ káyé ẹ bàjẹ́ bí ayé ṣúgà ṣe bàjẹ́ ní ìgbẹ̀yìn ayé ẹ. Ẹ o lè wo pé bóyá ó jọ ọlá tó fi kú, ṣùgbọ́n ọta ìbọn kan péré báyìí náà fún ojú ẹ̀ yọ bọ́ọ̀lù rẹ̀ ni. O lè wá pa mí o, o lè rán yàn wá síbi tí mo bá wà, ṣùgbọ́n tó o bá pa mí, o ò lè pa sàárè mi. Bẹ́ẹ̀ ni, àwọn míì tún máa dìde látara mi, wọ́n á tún máa sọ̀rọ̀. Orúkọ tèmi kò dẹ̀ ní tán lórí ilẹ̀ àgbáyé. Orúkọ tèmi kò ní tán. Tó bá tètè wá jẹ́ pọ́wọ́ yín ló ti wá, orúkọ mi ò ní tán títí lálẹ́. Orúkọ tèmi náà máa wà nínú àwọn ìwé ìtàn. Bẹ́ẹ̀ ṣe rántí àwọn Fẹlá Aníkúlápó lẹ́nìí, àwọn Basọ̀run Gáà, gbogbo ìgbésí ayé àwọn akọni, bẹ́ẹ̀ ṣe ń rántí wọn, bẹ́ẹ̀ lẹ́sìn mọ́ rántí tèmi náà. Ọmọ ọlọ́pẹ́ tẹ́ni, ọmọ ológun tẹ́ni ọlá, ẹni ńlá lórúkọ mi tẹ́ni, tó lórúkọ Ọlọ́run ni mò ń jẹ́.
Mo tẹ́ ní ọba tó tẹ́lẹ̀ kárí ayé. Bẹ́ẹ̀ ni, bàbá bàbá kíni bọ́ì tó bá rányàn sí mi pé kán wá pa mí, gbà pé tó bá pa mí, tó bá mú jẹ gbé, Ọlọ́run fún ẹ ṣe ni. Ṣùgbọ́n tó bá tọ̀ rẹ̀, tó bá rí mi pa, á jẹ́ pé kú mi ò sí lọ́wọ́ ẹ nìyẹn. Èmi àwọ̀ èmi wá ń sọ fún ẹ nísìsiyìí pé kó ronú pìwàdà, torí Bíbélì gan lòun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò sí kó ronú pìwàdà. Èmi ò lè máa fi ọwọ́ kí n máa ga sí ẹ̀yìn kàkan báyìí fún gbogbo yín. Kíta ni àwọn ọba mi gan, bàbá tèmi lọ bá jẹ́, mo ti bá àwọn bàbá mi wí níwọ̀nba tiwọn. So ṣé wọ MC Olúọmọ ni ìwà lè bẹ ẹ wí? MC Olúọmọ, ìwà tó ń wú òótọ́, àwọn obìnrin tó ń falẹ́pọ̀n kiri, gbogbo àwọn actress tẹ́ ń kó kiri, gbogbo àwọn ilé ẹ̀kọ́ ló lè tán sọ̀rọ̀ gbèsè ayé rẹ̀. Ó ti gbàgbé pé ìgbésí ayé ṣúgà gbogbo bóun náà ṣe ṣe ilé ayé bíi titi ẹ̀ náà ní political talk ni. Ìgbà tí wọ́n ṣe é fún tó náà bá wọn jíbò gbọ́n tó ń ṣe bíi titi ẹ̀ báyìí táwọn olóṣèlú ń lò bá a ṣe gbọ́n tàn rẹ̀ lọ́hùn-ún. Ìgbà tó sọ pé wọ́n fẹ́ fi compensate ẹ̀ náà fi jí oyè kan ìyẹn ṣúgà tó kú nìbàdàn yẹn, wọ́n fi sí orí ipò kan torí pé ìwọ náà ti ronú pé máa fi ẹ́ sí senator, àbó máa padà jẹ ẹ governor lẹ́kọ̀ọ́ mbẹ̀ yẹn, àbó máa padà jẹ rep kan, àbó máa padà jẹ kinní kan nílé ìgbìmọ̀ aṣòfin kan ní Èkó mbẹ̀ yẹn. Ọmọ ìyá mi, alágbára ayé, kó rọra ha sórí nígbà tí ìjìyà bá dé sí ẹ, gbogbo àwọn ẹ̀mí tó ti ọwọ́ ẹ bọ́, wọ́n máa sunkún nígbèrí ẹ ni. Àrọ́mọdọ́mọ ẹ ló máa jìyà ẹ̀. Á better kó ronú pìwàdà, torí Bíbélì gan nípò òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Á better kó ronú pìwàdà lẹ́nìí. Àwọn Jagaban tí wọ́n ń lò ẹ́, tí wọ́n ń lò yín, àwọn olóṣèlú tí wọ́n ń lò yín nílòkulò, jọ nítorí Ọlọ́run, tí wọ́n bá invite yín sí ìta, sẹ́ẹ̀kì wò bọ́n ṣe máa ń wò yín ni. Wọ́n máa fojú political thug wẹ́, jàǹdùkú náà fi ń wẹ̀, ojú jàǹdùkú náà fi ń wẹ̀ MC Olúọmọ. Wọn ò fojú èèyàn gidi wò ẹ́. Wàláì, kò sẹ́ni tó lè pàdé ẹ̀ ń ta ọ̀rọ̀ pé torí pé wọ́n ti hail ẹ lójú ẹ, ọ ẹ̀mọ yẹni tá kì í yes mà lójú ẹ̀, tá dẹ̀yìn ẹ̀, tá yín mú sí nípàkọ́. Ó kọjá tó báyìí, wọ́n á yín mú sí nípàkọ́. Ṣebí torí pé wọ́n rí i pé àdá àti ọ̀bẹ wà ní kárí ẹ ni, ó wà ní ìgbèrí nínú àpò ẹ náà ṣe ń pọ́n ọ lé lójú ẹ. Tó o bá síbẹ̀, so mọ̀lú àpọ́nlé tán fún ẹ lẹ́yìn ẹ. Èmi ò bá sọ fún ẹ kó o fi agbára ayé sílẹ̀, torí agbára máa ń ba, ó máa ń kojú alágbára ní ìgbà míì. Nígbà tí ìjìyà yẹn bá dé fún ẹ, ò ní wò ó wàá tìka ìbojú, ò ní rómi pẹ̀lú gbogbo ìwà tó ń wù yẹn. Nǹkan ṣẹlẹ̀ ní Àbújá, nǹkan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn ọmọ tó ṣe protest lélẹ̀, àárí òfin mú wọ́n yàn fanda. Ọmọ tán pè ní ọmọ ẹ̀ tó ṣẹlẹ̀ ní òní tán pè ní kí náà porúkọ rẹ̀, kí náà porúkọ rẹ̀, Adégún. Adégún yẹn, wọ́n lọ́mọ MC Olúọmọ ni, wọ́n lọ́mọ àwọn ọmọ gáràjì yìí ni. Ṣùgbọ́n ó ṣépè ní ìta gbangba, ó ní tó bá jẹ́ pé ó dà mọ̀ àbí o mọ̀ kankan nípa nǹkan yẹn, kí gbogbo ohun tó gbójúlé kó bàjẹ́ lójú ayé ẹ̀. Èmi dẹ̀ ti ṣe àmì sí i. Kódà tó bá ṣe oògùn, tó ṣe oògùn pé tó bá ṣe é pè pé kó má rí bẹ́ẹ̀ fún ẹ, kódà tó bá gbẹ́sẹ̀ lé nǹkan kan mọ́lẹ̀ wípé tó bá tó fi ṣẹ́ èpè níjọ́ náà pé kó má mú ẹ, ó máa ṣẹ mọ́ ẹ lára tó bá mọ̀ nípa rẹ̀. Ẹ àdàbí àyàfi tó bá pé kì í ṣe inú obìnrin ló ti jáde, àyàfi tó bá pé òtún wá gun àyà obìnrin, ò mú ọmú láyà obìnrin nígbà kan bí ẹ sílẹ̀ ayé àti títí dí ìsinsìnyí, ò máa gun àyà obìnrin lọ, ò játa, ò dépò òrìn lórí ilẹ̀ ẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ àwọn ọmọ tí wọ́n gbà sọnù fi ní bí yín léèrè. Tí ẹ ń sọ kinní kan fún ẹ, ọ̀gá Adé MC Olúọmọ, Koko Zaria, ẹ̀yin Kúnlé Poli, Efele, K1, Máyégún Ọ̀yọ́. Mo rí múrí kan tó sáré comment síbí lẹ́ẹ̀kan, ó ní kí n má gbẹnu lórí ọ̀rọ̀ K1. Kí ló kún ẹ pẹ̀lú láti máa sọ fún mi pé kí n má sọ̀rọ̀ lórí K1? Who is K1? Ta ni K1? Olólórin lásánlásán. K1 ò kí ṣe olórin lásánlásán o. Bẹ́ẹ̀ ni, K1 ò kí ṣe olórin lásánlásán. Ohun tó torí gbà tí wọ́n fi di oyè Máyégún yẹn, gbogbo yín lẹ gbé ẹnu yín gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, lẹ́ ń sọ pé ó ti di oyè yìí, ó ti jẹ́ gbé, ó ti jẹ Máyégún of ilẹ̀ Yorùbá, ó ti jẹ́ gbé. Òun náà dẹ̀ ń pera rẹ̀ ní Máyégún ilẹ̀ Yorùbá. So therefore, yóò mọ jẹgbà lọ títí láéláé láwọ̀ àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni. Ó lóun ò kì í ṣe Máyégún Ọ̀yọ́. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀, tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn ìyàwó rẹ̀, àwọn girlfriend rẹ̀, wọ́n á ní Máyégún Yorùbá land ni. Ìdí ni tèmi ọmọ Yorùbá tí wọ́n forí mi kalẹ̀ sí gbẹ̀ẹ́ sí ilẹ̀ Yorùbá tí mo fi ń bá Máyégún wílé ní Máyégún Ọ̀yọ́ la mọ̀ yín fún, ṣùgbọ́n Máyégún ilẹ̀ Yorùbá tẹ̀ pé ayé náà la fi ń forúkọ rẹ̀ pé la fi foyín sórí ètò. Ṣé nígbà tí ilẹ̀ Yorùbá ń bàjẹ́, dákun, kí lọ ṣe sí? Kí láǹfààní ìró tó ń ró káàkiri? Kí láǹfààní ìró tó ń ró ká? Òwá ń rorò ẹ̀sìn, òróró ẹlẹ́yà ìlú tó dẹ̀ jẹ́ Máyégún fún òfin wọn fi ẹjẹ Máyégún ilẹ̀ Yorùbá. Ó capable.
Wọ́n ti sọ náà tẹ́lẹ̀ pé o ò yẹ lẹ́ni tó yẹ kó máa pè ní Máyégún, o ò jẹ́ lórí ipò yẹn, because torí pé àwọn tó ń fi yín jẹ oyè yẹn, wọ́n ràn ró torí ìjẹkújẹ, torí owó, wọ́n wá fi ẹ jẹ Máyégún. Sẹ́rù ẹ̀ ló yẹ kó jẹ Máyégún? O ìjọ ìlú ayé mélòó ló mógún? O ò Máyégún, o ò múlé ayé kankan gún bàbá, o ò mẹ́nìtì gún, o ò mú nǹkan kan gún. Ayé àwọn ọmọ mélòó ló mógún? Àwọn ọmọ aláìní mélòó ló ń ṣẹ̀tọ́ fún? Ìlú tó ń gbé yẹn, ṣé iná wà nílùú rẹ? Ilẹ̀ Yorùbá, ogun ṣẹlẹ̀ lọ́tún, ṣẹlẹ̀ lósì. Ọmọ Sòwòrí, ọmọ tó sìn tó sí, ọmọ tí wọ́n mú l'Àbújá yẹn, ọmọ ilẹ̀ Yorùbá ni. Kí ló gbé? Só gbébọn dání ni, àbò gbé ọ̀tá dání, àbí ìgò ló gbé dání, placard dání ló gbé dání àti fóònù rẹ̀ tó fi ń protest, tó ń ṣe rally wọn, tó ń protest wọn nírọ̀wọ́rọ̀sẹ̀ níwájú kínní? Wọ́n dẹ̀ ti mú àwọn ọmọ yẹn, wọ́n dẹ̀ ń pariwo. Ìwọ tó péré ní Máyégún ilẹ̀ Yorùbá, ó rí nǹkan kan ṣe sí pé ọmọ ilẹ̀ Yorùbá tèmi jagunjagun ni bí ogun náà nìwọ náà jẹ náà. Máyégún, Máyégún jọ̀sọ́ máa lé ayégún, òun mú ilé ayé bàjẹ́ lójoojúmọ́. Ilé ayé àwọn èèyàn ń kan bóbó nítorí títí ẹ. Ilé ayé àwọn èèyàn ń dàrú, ilé ayé àwọn èèyàn ń bàjẹ́. Ewúrẹ́ ilé tó joyè lé lórí òkè bí eku, ìtorí pé ìwọ ń pè pé ìwọ gangan òkúkú gbélé. Ó kọ́lé fún òòṣà kó máa bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀, ó kọ́lé fún sìgìdì kó máa bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀. Ìwọ tó kọ́lé gangan, kí láǹfààní ilé tó kọ́ tó tóbi tó? Kí láǹfààní ọrọ̀ ayé tó kó jọ, ohun tó fi wá máǹfààní ara rẹ̀? Mo fẹ́ sọ ìtàn kékeré kan fún ẹ, mo dẹ̀ fẹ́ sọ bí ìgbésí ayé rẹ ṣe rí. Wàsíù Àyìndé, má bínú o, bàbá mi náà ní ọ ní mọ̀ pé wọ́n náà má bínú o. Ẹ bàbá o, ẹ má bínú sà, torí o ò ṣe ẹgbẹ́ mi, ọjù mi lọ, so dandan ni kí n máa fi respect bàbá náà sí fún yín. Bàbá o, kẹ́ ẹ pẹ́ o, èmi ò kàn sí lára àwọn olóbò yín ni, ṣùgbọ́n ẹ má bínú nítorí Ọlọ́run. Ìwọ náà dúró bí mo ṣe bú àwọn bàbá rẹ tó jẹ́ bàbá rẹ tó fi ọba jẹ ẹ, bí mo ṣe fún wọn lésì wọn, mo fẹ́ fún ẹ lésì tiẹ̀. Pẹ̀lẹ́ o, Ọ̀jájá, ah sorry, ẹ Máyégún of Yorùbá land, mo ṣe fi ọ jẹ, torí kì í ṣe Máyégún ọ̀nà kọ síbẹ̀, Yorùbá ni bàbá lọ́yọ̀ọ́ fi ẹ jẹ. Èmi náà wá fápẹ́ kíyèsí ẹ rẹ sí. Kí láǹfààní ilé tó kọ́ tó gbé bẹ́ẹ̀? Wo ilé rẹ bó ṣe tóbi tó ní ibẹ̀ yẹn. Ilé yẹn máa tóbi o, ilé wa dára. N tó fún wa mọ̀ pé agbára ayé, ilé agbóhun tó kó jọ kò nítumọ̀ nìyẹn. Kí láǹfààní ọrọ̀ ayé tó kó jọ? Kí láǹfààní agbára ayé tó ní? Kí láǹfààní orí ipò tó ní? Kí láǹfààní àṣẹ tó ní tó lè fi control ọlọ́pàá, tó lè fi control SARS, tó lè fi control sójà tó ní ní àpárá rẹ, tó lè fi bá àwọn tó ń gbé owó fún yín sọ̀rọ̀, tó jẹ́ pé ò lè fi kó wọn sínú ilé tó kọ́ yẹn kán máa bẹ́ẹ̀ sọ kó dẹ̀ máa sùn bẹ̀? Inú ilé tó kọ́ tó ò lè sùn mọ́jú, sọ fún mi, ṣé lóòótọ́ ni ó sún ilé tó ń gbé mọ́jú? Ó kọ́ ilé tó tóbi bàǹbàbàǹbà, ó lè sùn bẹ̀. Ó wá rí pé gbogbo ohun tó kó dání òfo ni. Gbogbo ọrọ̀ ayé tó kó dání òfo ni. Gbogbo àwọn tó kọ́lé tí wọ́n ń sùn bẹ̀. Tinubu tẹ̀ ń ṣiṣẹ́ fún, Buhari tẹ̀ ń ṣiṣẹ́ fún, even àwọn ọmọ tó rán níṣẹ́ káàkiri tán bá kọ́lé tí wọ́n ń gbé bẹ́ẹ̀. Ìwọ tán wá fi ọjẹ́ Máyégún, ò lè sunú ilé tó kọ́. Bó o bá kọ́lé mi lénìí, ò lè sùn bẹ̀. Ò ń sùn sí hòtẹ́ẹ̀lì káàkiri, ibikíbi tó bá wù ẹ́ tó wọn bá ti bẹ́ẹ̀ náà ló ń sùn sí. Kí láǹfààní ibi tó ń sùn sí? Ah, o ti wá mọ̀ pé agbára ayé lásán lásán ni. Kí láǹfààní ẹ̀? Kí láǹfààní? Ah, ìbárí ayé ìsọ̀tọ̀ Ọlọ́run ni. Yóò ti ṣòro fún Ọlọ́run láti wọ ìjọba Ọlọ́run. Ah, ẹ wá kó ọrọ̀ ayé jọ láì mẹ́ni tí ó lò. Ẹ kó ọrọ̀ ayé jọ láì mẹ́ni tí ó sùn síbẹ̀. Tó o bá kú lẹ́ni, tí ẹ̀mí ẹ̀ bá já lẹ́ni, èmi ò ní kú ó pa, ikú ò ní pa o. Máyégún sọgbọ́, ikú ò ní pọ̀, ṣùgbọ́n Ọlọ́run á fún ẹ ní ẹ̀mí ìrònú pìwàdà. Gbogbo ìwà bí ọwọ́ yín yẹn á túká lórúkọ Jésù. Èmi gbàdúrà fún ẹni Máyégún ọ̀fọ̀yọ́. Ọrọ̀ ayé tó kójọ yẹn, tó bá kú lẹ́ni, tó bá dásẹ̀ lẹ́ni, àwọn tí ó jogún ẹ̀ ti ranú lẹ̀, àwọn tí ó jẹ́ kódà àwọn ọmọ ọmọ ẹ̀ gan, wọ́n lè má jẹ́ kán débẹ̀. Nígbà tí agbára ayé tíwọ́ náà ti gbé, nípa ìgbésí ayé tó ti gbé, nípa ìjìyà tó ti ṣe fún àwọn oríṣiríṣi obìnrin, nípa omijé tó ti sọ òkò bànújẹ́ sínú ilé àwọn obìnrin míì, àwọn ẹrù tó ti gbà lọ́wọ́ àwọn obìnrin káàkiri, o wàá mọ̀ wípé tí o bá jásẹ̀ lẹ́nìí, àwọn tó máa jókòó ti gbogbo ogun tó kó jáde yìí tó kọ́ kalẹ̀ ó wà ńlẹ̀. Nígbà tí wọ́n gangan kọ́lé tó ò lè gbé bẹ́ẹ̀, o tí wọ́n mọ̀ pé o kò yẹ kó o máa dun ipò, kò yẹ kó o máa dun ọrọ̀ ayé. Àsìkò tó yẹ kó o ronú pìwàdà lọ wàyí. Mo ti ń bú ọ, má bínú. Máyégún, o ò tí ì sọ̀rọ̀ sókè lọ́dọ̀ tiwa. Máyégún, daddy mi Wàsíù Àyìndé K1 the ultimate, mo máa ń like orin yín gan tẹ́lẹ̀. Gbogbo àwọn orin yín ló máa mú làákàyè wá. Ẹni bá lórí yín ò mú làákàyè wá, òun gangan ni ò ní làákàyè. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ sí orin, ṣùgbọ́n mi ò kó yín jẹ. Mo kó orin yín jẹ, ṣùgbọ́n mi ò kó yín jẹ rárá. Ọlọ́run gbọ́, mi ò gba tiyín láti bí síbẹ̀, ṣùgbọ́n mo gba torin yín, torí pé làákàyè, ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ ọlọ́pọlọ, kò sẹ́ni tí ò gbórin yín tí ò ní jókòó sẹ́yìn.
Kò sẹ́ni tí ó gbọ́ ń tẹ́ ẹ kọ síbẹ̀, àti beat ni, àti ìlú ni, àti orin ni, everything rhyme, ó rhyme lérí ara wọn ni, kò sí kọ̀sẹ̀kọ̀sẹ̀ kankan bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ó gbọ́ orin yín tí ò ní kò sórin ọlọ́pọlọ bẹ́ẹ̀. Kí ló dé tẹ̀ wá ń wà bí ẹni tí ò lọ́pọlọ? Ṣé mo ti bu yín jù? Má bínú ló bẹ́ẹ̀ jẹ́sí Paris ó ti gbọ́. Kí ló dé tẹ̀ ń wà bí ẹni tí ò ní làákàyè? Ẹ̀ wá ń wà bí ìkà, ẹ̀ ń wà bí ọ̀dájú, ẹ̀ ń wà bí jàǹdùkú, bí olè oníjẹkújẹ. Kí ló dé tó ń wà bí ìkà? Kí ló dé tó ń wà bí ìkà? Kí ló dé tó ń wùwà ìkà? Kì í ṣe pé bí ìkà ọ̀ ṣèkà. Kí ló tó ń wùwà ìkà? Wàsíù Àyìndé, ìwà tó ń wú yóò tọ̀, ìwà tó ń wú yóò bọ́ lára mu. Ká máa kóríṣiríṣi obìnrin, ká máa gbóríṣiríṣi obìnrin, ká máa lo ògo wọn, ká máa lo àdótòsí fún àwọn obìnrin kiri, ká máa gbó ògo lára obìnrin kọ́ ló máa fi gbé ipò jọ. Gbogbo agbára tó wá ń kó, gbogbo nǹkan tó ń sáré, ilé ayé tó ń sáré, ọrọ̀ ayé tó ń sáré jọ, mélòó nínú ẹ̀ ló ń sun bẹ̀? Owó ló fi ń sun hòtẹ́ẹ̀lì ká. Gbogbo everybody ló mọ̀. O ò gbélé, o ò sún lé tó kọ́. Kó o tó parí ilé yẹn, ó ní iye ìyàtọ̀ jẹ. Lẹ́yìn mọ́tò nìkan ni àǹfààní tó ní nínú ẹ̀ tó fi tó ń lò, tó ń gùn káàkiri. Ṣùgbọ́n ilé tó kọ́, bó ṣe tóbi tó, ò lè sùn bẹ̀. O wá wo inú ilé yẹn láti gùn kíní sí ìkejì, kó o dúró sí iwájú ta ilé tó ń gbé, tíyàwó tó fẹ́ sílé tí ò lè bẹ́ẹ̀ sùn. Níbi tí agbára ilé ayé dé tó, ilé tó wà, ìyàwó tó fẹ́ kò lè bẹ́ẹ̀ gbé nínú ilé. Ilé tó wà, àwọn ọmọ rẹ wọn lè bẹ́ẹ̀ gbé níbẹ̀. Ìyá tó bí ẹ lọ́mọ kò lè gbé nínú ilé yẹn, kò lè súnú ilé yẹn fọjọ́ 2 3 bíyàwó. Kí wọ́n láǹfààní ilé tẹ́ gbé? Bíyàwó bá wá bẹ́ẹ̀, á padà lọ sílé tí ìyàwó ń gbé ní Kétu, ìyàwó ń gbé, ìwọ ń gbé Kàsàfà. Ẹ ẹ lè jọ sùn pàfi tẹ́ bá pàdé níbi tẹ́ ẹ ti dúró yín lóòtẹ́ẹ̀lì. Ṣé ilé ayé nìyẹn? Ṣé ìgbésí ayé tó ń wò nìyẹn? Ṣé ìgbésí ayé agbára ayé tó ń kó máyà kankankan, ọrọ̀ ayé tẹ̀ ń dì máyà kankankan, tẹ́ ẹ̀ mẹ́ni tí ó na ẹ̀ ń ṣèṣe pé kẹ́ni kankan máa lọ àbí káwọ́dọ̀ máa sọ̀rọ̀? Ẹ fẹ́ káwọn ọmọ yín ní lọ síwájú, ẹ fẹ́ káwọn ọ̀dọ́ ìlú kó gbéra sókè. Jẹ́ sáré pàtàn kékeré kan fún ẹ. Ẹni tó bá bayé èèyàn jẹ́, olóòfẹ́ bayé lágbájá dé, olóòfẹ́ gba ògo lágbájá, olóò ní jẹ́ kó rọ̀nà lọ, ó ní gbogbo nǹkan tó bá ń ṣe kò ní rọ̀nà lọ. Ìwọ náà ò ní nílọ síwájú, kódà ọmọ ẹ̀gbọ́n ò lè nílọ síwájú. Kò sí bó o ṣe lè sàtó àlọ sẹ́yìn, kódà kan máa forúkọ gbé wọn káàkiri pé àwọn ọmọ rẹ̀ ń ṣe gbọ́n ṣàwò. Má jẹ́ kí n tán bàbá mi Wàsíù Àyìndé, àwọn ọmọ tiẹ̀ náà máa dán lára ẹ̀yìn ni. Ṣùgbọ́n nígbà tí ìdájọ́ bá délé rí ẹ̀, ṣùgbọ́n torí pé àwọn ọmọ tiẹ̀ náà ń sáré káàkiri, kálukú wọn náà máa sáré ọ̀nà àbáyọ kí ìjà bàbá wọn wo àwọn ọmọ ẹ̀ fúnra wọn, wọn lè gbàdúrà wípé ìwà tó wù kọ́lọ́n kó fi ìwà wọ bàbá wọn kan fi dá àwọn ọmọ rẹ̀ lẹ́jọ́. Àwọn ọmọ ẹ̀ ò lè gbárù àdúrà bẹ́ẹ̀ yẹn láyé. Tí wọ́n bá ṣerú àdúrà yẹn fún àwọn ìyàwó tó gbé sílé pé ó yá, ẹ sọ pé ìwà ọkọ yín kọ́lọ́run kò fi dá ẹ̀yin ọmọ àti ìyàwó lẹ́jọ́, wọ́n lè ṣe débi àwọn girlfriend, because everybody ló mọ̀ pé ìwà ìka bẹ́ lọ́wọ́ ẹ̀. Wàsíù, ọ̀dájú ọ̀dájú abiyamọ ni ẹ́. Ìwọ náà lẹ́tọ̀ọ́ láti lè bá bàbá Jagaban sọ̀rọ̀. Ipò wà ní ọwọ́, àǹfààní wà lọ́wọ́ láti lè bá àwọn olóṣèlú yìí sọ̀rọ̀. Ṣebí wọ́n ló ń kọrin fún wọn? Kí ló tó mú orin yìí? Àwọn á ń gbé orin àtọdúnmọ́dún wá, kó mú orin kó o fi bá wa ṣe record kàńgbàkì bí àwọn ológun gúdú ṣe máa ń jù yẹn, kí wọn náà wá bá wa mú àwọn orin burúkú yìí, àwọn orin gbẹ̀ngbẹ̀ yẹn, kó bá wa lẹ́gbà Tinubu lórí, kí bàbá yìí, kí brain ẹ̀ kó lè pé ìgboro Èkó. Ọmọ Abẹ́òkúta ni wọ àbí ṣe bẹ́ẹ̀ gbá ni ẹ́, ọmọ Ẹ̀gbá ni ẹ́. Ìlú yìí dẹ̀ ń bàjẹ́ nígbèsí ayé ẹ̀. Ẹnìkan àtọ́rìn wá, Tinubu àtọ́rìn wá, ọmọ Ìrágbìjí, ó wá ń fọwọ́ lálẹ̀ nílé bàbá rẹ nítorí ìjẹkújẹ. Ó gba ògo òdílé bàbá rẹ lọ́wọ́ rẹ, ó gba ògo òdílé ìyá rẹ, àwọn ìrandíran rẹ, ó gbà lọ́wọ́ rẹ, wá ń rúlu yín torí owó tẹ́ ẹ gbà lọ́wọ́ rẹ. Ó wá ń pàṣẹ fún yín pé kẹ́ ẹ máa ṣe báyìí, ìbáyìí ní kẹ́ ẹ ṣe, ibi tán bá ní kẹ́ ẹ ṣe sí ni. Ẹ̀yin náà lẹ kọrin tẹ́ ẹ fi yọ Ambode ńjọ́ kínní àná, ẹ fi Sanwó-Olú síbẹ̀. Sanwó-Olú tẹ́ wá fi síbẹ̀, kí ni kókó nǹkan tó gbèsè níbi tó wà yẹn? Kò ṣe nǹkan kan, ẹ̀dẹ̀ ń rẹ́rìn. Ní ìsìn ó ti ra mọ́tò ńlá, ó sí upon champagne jò ní ó mọ ẹni tó ṣe mètí tó ń tà. Kí ni tó wà ń bẹ̀? Kí ni tó ń ṣe ń bẹ̀? Kí ni tó ń ta mètí fún? Ṣé ẹ̀ tó fi tí ìlú ògo àwọn ọmọ ọlọ́mọ ni? Bàbá, gbogbo agbára ayé tó kó dání, gbogbo ipò ayé tó kó dání, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, ilé ayé ló mọ̀. O ò ti gbàgbé àwọn Basọ̀run Gáà, ohun tó gbẹ̀yìn wọn, àwọn ìyálóde Ìbàdàn, ẹ̀ fún ṣetán ní wúrà ní ìgboro Ìbàdàn, àwọn Àfọ̀njá tó tẹ ilẹ̀ tó ta Yorùbá ní Ìlọrin fún àwọn Fúlàní àti àwọn Haúsá níbẹ̀, tó fi di pé Haúsá ló ń rúlù wọn. Ẹ ti gbàgbé ohun tó gbẹ̀yìn ìgbésí ayé wọn. Ìtàn wọn ò ní parẹ́ láéláé. Pé o tiẹ̀ tó wá joyè Máyégún yẹn, ìtàn rí ò ní parẹ́ tó o bá kú. Ẹ á máa sọ pé Máyégún, kí ni Máyégún ṣe nílùú? Kò ṣe nǹkan kó kàn mọ́lé ayé bàjẹ́ ni. Tó yẹ kó o ronú. Ìwọ ló sọ níjọ́ kìíní àná, o ní kí àwọn ọmọ tó wà ní òkè òkun, o ní àwọn tó wà lókè òkun, kí gbogbo wọn darí wálé.
Kán wá dá iléeṣẹ́ sílẹ̀ ní ilé. Nígbà tí wọ́n ṣe interview fún ẹ lórí BBC, ó ní kí gbogbo ènìyàn wá sí ilé, kán wá ṣe interview kan àbí kán wá dá iléeṣẹ́ sílẹ̀, ìlú máa tòrò. Bàbá Máyégún jọ, mélòó nínú àwọn ọmọ ọmọ rẹ tó wà ní òkè òkun ló ti ń gbé ilé? Àwọn ọmọ ẹ mélòó tó wà níbẹ̀? Àwọn ọmọ ọmọ ẹ tí wọ́n gbọ́ Yorùbá yẹn, mélòó ló ti wà ń bẹ̀? Kí ni àǹkúrì ìwọ gangan? Kí ni iléeṣẹ́ tí ìwọ gangan dálẹ̀? Kí ni nǹkan tó ń ṣe fún àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tó jẹ Máyégún lé lórí? Nothing, nothing. Gbogbo àwọn ọmọ tó jẹ́ olórin lábẹ́, mélòó ló ti ti ara ẹ̀ dìde? Àwọn olórin kéékèèké, àwọn ọmọ kéékèèké, mélòó ló ti gbé ara ẹ̀ dìde? Mélòó lolórin Yorùbá tó ń kọrin Yorùbá báyìí tó fi ń gbé àṣà wa ga, mélòó ló ti ti ara títí ìwọ Wàsíù Àyìndé dìde? Àṣírí àwọn ọmọ tó ti ti ara Pàṣúmà dìde, ara àwọn ọmọ tó ti ti ara pa ẹ̀, kí náà porúkọ rẹ̀, even kí náà porúkọ bọ̀bá yìí lásán, Ọlámídé, àwọn ọmọ tó ti ti ara wọn Ọlámídé dìde, àwọn Davido, àwọn ọmọ tó ti ti ara wọn dìde ti pọ̀. Pasuma, ara àwọn kí náà porúkọ rẹ̀, Small Doctor, ara àwọn ọmọ ẹ̀ ní tó tara ẹ̀ dìde. Àìmọye olórin kólórin, àwọn ọmọ kéékèèké yẹn, àwọn ọmọ Sanko, àwọn ọmọ kéékèèké tán máa ń kọrin sìn tán tọra Pasuma jáde. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni kí náà porúkọ rẹ̀, Saheed Òṣùpá, àìmọye ọmọ kéékèèké tó ti pa wọn jáde. Tí wọ́n wà, àwọn ọmọ hip hop yẹn, àwọn Ọlámídé, àwọn ọmọ tó ti ara wọn jáde dìde wọ́n pọ̀, bí irú àwọn orí ọmọ tó kọrí nge Adékúnlé Gold, ara Ọlámídé làwọn eléyìí ti dìde. Ara àwọn ní Yahoo no laptop, àwọn tó tara wọn dìde pọ̀. Ọ even ké kí náà porúkọ bàbá yìí náà, Davido, àwọn Máyọ̀kún àǹkó, ṣé bára wọn náà ti dìde? Ìwọ wo àwọn even tó jẹ́ olórin tó jẹ́ ọmọ yíbọn, ọmọ tí ì ṣe Yorùbá yìí lásán, kí náà porúkọ bàbá tó tóbi yìí ti jẹ́ bàbá tó ṣe bẹ̀m̀bẹ̀ yẹn, kí lórúkọ rẹ̀, táwọn àwọn ẹ̀dà àwọn ọmọ star márùn tó dìde lẹ́ẹ̀kan ṣoṣo látara títí ẹ̀, kí náà pọ̀, Don Jazzy, àwọn èèyàn tara àwọn kan dìde. Kí ni àǹkúrí tá a fẹ́ sọ pé tara títí ẹ dìde? Kí ni team títí ẹ? Àfi kẹ́ mọ̀ káwọn actress jáde, kẹ́ mọ̀ kó wọn káàkiri, àwọn Saidi Balógun, àwọn Fathia Balógun, àwọn Sanyẹ̀rì, àwọn kí náà porúkọ gẹ́ẹ̀ yìí, gẹ́ẹ̀ tó pupa kan báyìí tó ní tattoo, ọ̀rẹ́ Bímbọ́ Sóńdé yìí ti jẹ́, àwọn yẹn lẹ̀ ń kó ká aláàfẹ́ wọn tí ó tara tiẹ̀ náà dìde, tí wọ́n láwọn ń si orin tí wọ́n náà dẹ̀ máa kọrin lọ. Àwọn Bello, àwọn ọmọ Bello, kí lórúkọ ọmọ yìí ná, Bello boy yìí ti jẹ́ ná, Kórèdé Bello, àwọn eléyìí, Kórèdé Bello, ẹ̀dà Prince, bọ̀bọ̀ Simi, kí náà tún porúkọ bọ̀bọ̀ yìí ná, Tiwa Savage, ọmọ Haúsá yìí náà ti jẹ́ diva bí nǹkan, ó tara ti àwọn yẹn dìde lẹ́ẹ̀kan ṣoṣo. Èèyàn bíi márùn, bíi mẹ́fà ló dìde lẹ́ẹ̀kan ṣoṣo náà fi pè wọ́n ní Marvin Production. Àwọn yẹn jáde látara wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ọlámídé tó jẹ́ ọmọ kékeré ní ẹ̀gọ́ yín, ọmọ kékeré tí ò tó yín lọ́jọ́ orí lọ́lámídé. Àwọn tó tọrọ Ọlámídé dìde pọ̀, àwọn tó tọrọ Ọlámídé dìde pọ̀, àwọn ọmọ tó yẹ pé Ọlámídé gan gbé dìde tán jẹ́ yahoo ló laptop, wọ́n dìde tán pọ̀ náà tí bára wọn lọ́lá ní Adékúnlé Gold. Ọlámídé náà ló gbóò náà dìde. Kí ló ṣẹlẹ̀ gangan? À ń pè wọ́n ní ọmọ lábẹ́ wọn nìyẹn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni Davido tó jẹ́ ọmọ kékeré lábẹ́ yín bàbá, even Pasuma tó jẹ́ jólórin fújì yìí, àwọn Small Doctor à ń kó gbogbo àwọn ọmọ yẹn, wọ́n ti ara títí ẹ̀ náà dìde. Bàbá, kí la fẹ́ sọ pé tara títí ẹ̀ dìde? Àfi ìwà ìkà, ìwà ọ̀dájú tó rẹ́ni tó ń lọ sókè kẹ́ ẹ̀ dá wálẹ̀ wì. Ẹ̀yin ò mọ̀ pé tẹ́ bá ní pé kẹ́nìkan má lọ, yín kò ní kò lójú kan, torí ẹni tó ń lọ níwájú tó mú bàtà ẹsẹ̀ rẹ̀ tó tẹ̀ mọ́lẹ̀, tó dúró lójú kan, ìwọ kò ní kúrò lójú kan. Tó bá wò pé ayé ń yẹ ẹ́ lé ní bàbá, ayé ń yẹ o wà lórí ipò yẹn, wọ́n ń gbé ẹga, wọ́n ń yín ẹ̀, wọ́n ń pèsè ẹ̀. Ọjọ́ kan ló níyì mọ́ bàbá, ọjọ́ kan ní ipò yẹn yí níyì mọ́. Nígbà tí Ọlọ́run ó bá gba ipò yẹn ní ọwọ́ yín, á wá gbé fún àwọn míì tí ó ní wúlò fún. Ìwọ ti rò pé kò sẹ́ni kankan tó lè mú yín, gbogbo yín wá ń ṣèṣe kí ló kàn mí. Jàgàbá náà ń wùwà kò kàn mí ẹ, ó ń lo ilé ayé bó ṣe wù ú, oúnjẹ máyégún, oúnjẹ afọbajẹ, oúnjẹ gbogbo rẹ̀, ó nìkan ìjẹkújẹ, ó gbowó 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 nígboro Èkó, kò tún ti tẹ́ lọ́rùn, ó tún lọ ajáàkì afọbajẹ, àwọn abọ rẹ̀, ó tún ti lọ ajáàkì abọ rẹ̀ máwọn àwọn ọmọ ilé abọ rẹ̀ lọ́wọ́. Àwọn ọmọ abọ rẹ̀ dẹ̀ ni wọn ní làákàyè, wọn gbọ́n, wọn mọ̀ wọ́n ti gbógun ìdílé wọn lọ́wọ́ wọn, wọ́n ti gboyè ìdílé bàbá wọn lọ́wọ́ wọn. Jagaban wá gbà àwọn ọmọ ọba ìgboro Èkó, ẹ̀yin abọ́ rẹ̀ gbòòrò Èkó, ẹ̀yin afọbajẹ tẹ̀ wà nígboro Èkó, wọ́n wá dákì oyè ìdílé bàbá ẹ̀ lọ́wọ́ ẹ̀. Èmi sí yín létí inú, kọ́lọ́run kó bá mi sí ojú yín, ojú yín ṣúṣú tó fi bọ̀ yín lójú yẹn, kọ́lọ́run kó ká kúrò. Oyè ìdílé bàbá rẹ̀ ní Jagaban ti gbà lọ́wọ́ rẹ̀. Jaga shit, ó ti gbà lọ́wọ́ ẹ̀ yẹn. Bàbá Tinubu, wọ́n gboyè ìdílé yín, wọ́n wá ń fi ọba jẹ. Ǹjọ́ joyè ilé ọba jẹ ní ìgboro ibẹ̀ Ìrágbìjí? Oyè wo ló ṣe síbẹ̀ ní Ìrágbìjí tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ sí gan? Kí ni àǹkúrí tí bàbá yẹn ṣe síbẹ̀? Nothing, nothing. Kò dá iléeṣẹ́ síbẹ̀. At least ó yẹ kó ní iléeṣẹ́ ńlá ń bẹ̀.
Ó yẹ kó ní school bẹ́ẹ̀, ó yẹ kó ní àwọn nǹkan tó máa máa ṣe fún àwọn èèyàn pẹ̀lú bó ṣe lówó tó. Ìwọ tó o lè wá sí ìgboro Òṣogbo, tó o lówó lówó ju gbogbo àwọn tó wà ní Ọ̀ṣun State pátápátá lọ. O ò mọye state tó wà, mọye gẹ́gẹ́ local government tó wà ní Ọ̀ṣun ni 28 ni bàbá. 28 local government ló wà ní ìgboro Òṣogbo, ní ìgboro Ọ̀ṣun wa ló wà ní Ọ̀ṣun State nìkan. Ẹlẹ́ẹ̀lówó ju gbogbo everybody wọn lọ, ẹlẹ́ẹ̀lówó lọ́wọ́ jù wọ́n lọ. Ẹ jọ̀ọ́, kí wàá láǹfààní owó tẹ ẹ ní tẹ̀ fi ṣàánú ará ìlú? Ẹ wá ń pín 1,000 fún àwọn ènìyàn. Ẹlòmíì tó máa wá láti ilé yín, tó máa wá láti ibi tó jìnnà gan wá sí ilé yín gan, tó máa wá níbẹ̀ yẹn láti wá gba 1,000 yẹn, á ti pa òórùn, á ti pa, á ti ná bí 500, 600 kó tó di pé ó máa débi tẹ̀ wá, á tún mu omi. Kí láǹfààní owó tẹ̀ ń pín? Ẹ̀ ń pínwó fún wọn láti gba ògo ayé wọn. Ìwọ gba 1,000, kẹ́ ẹ gba ògo 1,000 padà, ògo 2,000 padà lọ́wọ́ wọn. Wọn wá ronú, wọn wá jókòó, wọn ṣe rádaràda. Everybody yìí kan ti játijàti, ìlú yín ń bàjẹ́ lójú ayé yín, ìgboro Èkó rí rádaràda, ẹ̀yin dẹ̀ dákẹ́, wọ́n gboyè ìran yín lọ́wọ́ yín, ẹ̀yin wá ń wò. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá mi, àsìkò tó, ààfin ọba yá. Sẹ́rí tí àwọn òun ò bá gbọ́, àwọn eléyìí ò gbọ́ mọ́, ààfin là ń lọ. So Wàsíù Àyìndé, ṣe pẹ̀lẹ́, kó ṣe wọ̀, ronúpìwàdà. So mọ̀ pé wọ́n máa ń sọ pé wọ́n ṣe bury Saddam Hussein, ọmọ wọ́n ṣe bury ẹ̀, wọ́n jẹ́ kán bury ẹ̀, wọ́n ṣe bury Saddam Hussein, torí ìwà tó wà lọ́wọ́ ẹ̀ ti gbóná jù. Slow poison ni ẹ́, ọdí ọ̀rẹ́rẹ́ ni ẹ́. Ẹni tó bá rí yín tí ò sá sòbíàdá ni. Bí àwọn èèyàn ṣe ń sunkún lọ́tún lọ́sì, ẹ wà jókòó bí gentleman, ẹ wà máa sọ, ẹ ní lè sọ̀rọ̀ sókè. Ẹ ńgbà tẹ bá débi ibi àbòsí lẹ́ẹ̀mọ̀ sọ̀rọ̀ hẹ́rẹ́hẹ́rẹ́hẹ́rẹ́, ẹ ní lè gbó sókè káwọn kẹ́ ẹ pariwo sí àwọn ènìyàn. Ẹ wá níta ni yín, sálágbára náà ni yín, agbára tọ́lọ̀ máa gbà kúrò lọ́wọ́ yín. Ẹ wo ohun tó ṣe Fáráò, wọn ò ti rí ohun tó ṣe Fáráò, àbọ̀ rí ohun tó ṣe Fáráò, kí ló padà gbẹ̀yìn rẹ̀? Ó kú sínú òkun pupa ní bó ṣe lágbára tó. Ọba Nebukadnessari, bó ṣe jí ọba tó ní agbára tó, kí ló gbẹ̀yìn wọn? Gbogbo ẹ̀yìn ọba lọ́ba yìí, kí ló gbẹ̀yìn wọn? Abẹ́ẹ̀rí tó lọ, ó jẹ koríko. Ọlọ́run jẹ́ kó jẹ koríko inú ìgbẹ́, ó wà nínú igbó pẹ̀lú ẹran fún ọdún 7. Ẹ̀yin ọba tẹ́ ẹ̀ bá jẹ wọ̀, tẹ́ ẹ̀ tún orílẹ̀-èdè bàbá yín ṣe, níbi tí wọ́n fi yín jẹ oyè lé lórí, tí wọ́n fi yín jẹ ọba, tí àwọn ọmọ aráyé ń jìyà lábẹ́ yín, tí wọ́n ń kígbe, tí wọ́n ń kégbe ìrora ní ojoojúmọ́ ní abẹ́ yín, tẹ́ ẹ̀ bá dìde kẹ́ ẹ̀ dìde ìrànlọ́wọ́ fún wọn, ọ̀run ó bí yín ní èrè. Ìṣẹ̀dá àwọn ọmọ tẹ́ ẹ̀ ń fìyà jẹ lójoojúmọ́ yóò bí yín léèrè. Ìjọ́ wo lẹ ti gbé orò nílùú yín kàn? Ìjọ́ wo lẹ ti rí àrùn kọjá nílùú yín kàn? Àwọn ọdún Jésù, àwọn ọdún kìíní kan tẹ́ ẹ̀ máa ń ṣe nígbà náà, mélòó lẹ ti ṣe? Mo tiẹ̀ gbọ́ pé àwọn aláṣà náà ní àwọn náà nídìí tàwọn, wọ́n ní kẹ́ ẹ fún àwọn. Òótọ́ dẹ̀ ni, because Christian ń gbà, Mùsùlùmí ń gbà, ẹ̀sìn tiwọn nìyẹn, ẹ̀sìn àtọ̀húnrìnwá, ẹ̀sìn àbáláyé ni ẹ̀sìn ìbílẹ̀ tiwa. Bẹ́ẹ̀ dẹ̀ ní ẹ̀yin náà lẹ́ lọ́ọ́ gba oògùn lọ́wọ́ wọn, ọwọ́ wọn lẹ̀ ti ń gba àwọn abọ́ rẹ̀ náà sín gbẹ́rẹ́ sí lórí náà ń gbé dépò tẹ́ ẹ dé. Àwọn àjẹ́ nǹkan kan, iṣẹ́ ìbílẹ̀ náà ni. Àwọn tẹ́ ń pè àwọn ìyá kàkíọ̀làkẹ́, àwọn alákankòdẹ, àbí kílẹ̀ sí pé àwọn ìyá yín, àwọn oní arógbá aṣọ mọ́ balẹ̀, àwọn tó jẹ́ pé àpà ni wọ́n, tí wọ́n ra aṣọ 200 yáàdì tí wọ́n lè ràn kó balẹ̀. Àwọn irú àwọn ìyá yẹn, gbogbo àwọn ìyá ìṣẹ̀ṣe náà ni gbogbo wọn, ìbílẹ̀ ni wọ́n. Gbogbo àwọn ìyá ìtàn tìyín lẹ́yìn ìbò náà wà tí gbogbo wọn ti sá lọ ni. Kò sóòsà mọ́ lù gbogbo àwọn òòsà láti ẹ ti kó òòsà wọlé Brazil tán, ẹ ti lọ rí fi gba ẹ̀yin ìyálájé olórí Kọ́ládé, àsìkò kún ọ́ sọ pé mo ti rí sí ọrí níjọ́ kínní àná. Olórí Kọ́ládé, jọ kí ni iṣẹ́ rẹ? Ìyálájé Àpápá, ṣebí ìyálájé náà pè ọ́ jọ ní Àpápá tó jẹ èlé lórí yẹn, jọ kí ni nǹkan tó gbèsè níbẹ̀ yẹn? Ṣé iná wà nílùú yẹn? Ṣé o ti ra transformer? Ṣé iná dúró? Ó dúró gbẹngbẹngbẹ sílùú yẹn? Ẹ kàn ń joyè, ẹ ń fi oyè gbafẹ́, ẹ ń jayé ọlọ́ba, ẹ ń ṣe fàájì. Ìyálóde Òpápá, wọ́n jẹ́ rí sí ọ lẹ́ẹ̀kan sí. Bá Ọ̀jájá sọ̀rọ̀, sọ pé páàdì nìyí. Bá bàbá Ọ̀jájá sọ̀rọ̀, bá bàbá Ọ̀jájá sọ̀rọ̀, kẹ́ ẹ jọ sọ̀rọ̀, ẹ túlù ṣe, ẹ pohùn réré, ẹ pariwo lọ sí ọ̀dọ̀ Buhari kan tú wa sílẹ̀ nínú ìgbèkùn tá a wà. Ara ni wá nílùú, a nísinmi nílùú. Kí ló tẹ fẹ́ pa wá lápasáyé ná? Ṣé ẹ fẹ́ ba ayé wa jẹ́ ni? Ẹ fẹ́ ba ayé àwọn ọ̀dọ́ jẹ́? Ẹ ti ba ayé wa jẹ́ already. Ẹ tún mọ̀ tún wá pa wá nípakúpa tó lẹ̀ ti pa wá lápasáyé already. Ṣé ẹ fẹ́ gbẹ ẹ̀mí lẹ́nu wa ni? Ṣé ẹ fẹ́ gbẹ̀mí lẹ́nu wa ni? Ẹ tí ẹ ronú ìyà tí àwọn òbí wa jẹ kán tó tọ́ wọn nílé ìwé láti primary school tán ti ń rè wá bọ̀. Òun gbà tó ọmọ bá wá dàgbà pé òun tó ẹni tó ń lọ ilé ọkọ, àbó ti tẹ́ni tó parí ilé ìwé, ẹni kan lọ yìnbọn kan pàdánù sọmọ pẹ̀lú mi tí wọ́n pa yẹn. Kí ni ẹ̀yin ọba lọ́ba ṣe sí?
Ẹ̀yin ọba lọ́ba, ẹ̀yin ọba ọlọ́ba, kí ni ẹ ṣe lérí ọ̀rọ̀ ọmọ pẹ̀lú mi tí wọ́n padà nù yẹn? Ẹ lórí pé ó record lásán lásán, ẹnìkan olóṣèlú kan lásán lásán, ó dẹ̀ fẹ́ ju ẹ̀sùn lẹ́yìn ìgbà tó pa èèyàn mẹ́ta, ó tún lọ gbé wọ́n tún lọ pa. Kí ni ìdìde, kí ni ìjìjàngbara tẹ̀yìn yẹn gbé? Gbogbo ẹ̀yin tẹ̀ ń jìjàngbara, gbogbo ẹ̀yin tẹ̀ pé ayé ní woman right activist, gbogbo ẹ̀yin tẹ̀ ń jà fún àjìjàngbara ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹ dákun, kí lẹ rí ṣe sí ọ̀rọ̀ pẹ̀lú mi? Ẹ ṣe nǹkan kan sí ní àríyìn. Ẹ dákun, ẹ bá wa kíbò sí gbogbo àwọn tí wọ́n pa ọmọ yìí, wọ́n gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́. Olóṣèlú yan honourable tó yin ìbọn pa àwọn èèyàn ní Lẹ́kì toll gate ńjọ́ yẹn kó tó di pé wọ́n kó sójà wá, ó gbọ́dọ̀ fẹjọ́ balẹ̀ ẹjọ́. Sanwó-Olú gbọ́dọ̀ lọ sí ẹ̀wọ̀n kan fi ẹ̀yìn rẹ̀ ti àgbá, kí wọ́n dojú ẹ̀kọ́ iná báyìí, kí wọ́n yin ìbọn pa ní orí kẹ̀. Torí pé fún kí ni ẹ̀yin woman right ẹ̀ gbọ́dọ̀ gbà lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀? Àsìkò tó, torí àwọn ọba wa ti dẹ dòdò, ẹnu wọn ò tó dòdò. Ẹ kíbò sí, ẹ jẹ́ ká pariwo. Gbogbo ẹ̀yin tẹ́ ń jìjàngbara nídìí ẹ̀tọ́, torí àwọn ọmọ wa tí wọ́n ń pa nípakúpa ẹ ti pọ̀ jù. Kí ló dé náà? Sógun láyé nẹ, sógun láyé nẹ, sógun láyé nẹ, sógun láyé ni. Ẹ̀yin lecturer náà, nígbà tó bá tún wà ní school, lecturer mi yóò ní kọ́ ọmọ tó lè pass, tóun ò bá tí ì bá sùn kò ní lè lọ. Ẹ̀ẹ́dẹ̀ gbogbo ìṣòro táwọn ọmọbìnrin dojúkọ níléèwé àti tí àwọn ọmọkùnrin dojúkọ níléèwé, ẹ̀ẹ́dẹ̀rọ gbogbo ẹ̀. Wọ́n wá parí iléèwé tán, àsìkò tí ìyá rẹ̀ mọ̀ pé òun ti tọ́ ọmọ níléèwé tán, àbó sì wà níbẹ̀. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀mí ọmọ ọlọ́mọ, ẹ̀ sọ ẹ̀mí rẹ̀ sí kolobo. Irú àwọn ọmọ tó wà lábújá nìsín, ọmọ Sowore tí wọ́n mú yẹn tó sìn nísìn, ẹ dákun, kí ni ẹ̀tọ́ tẹ̀yìn ọmọ bàbá alẹ́ Yorùbá wa tó sìn? Olúwa tó sìn, orúkọ Yorùbá ni, ọmọ Yorùbá ni Olúwa tó sìn gẹ̀, kì í sọ ọmọ Haúsá, kì í sọ ọmọ Yíbò. Kí ni ẹ̀yin lọ́ba lọ́ba ìgbà, kí ni ìgbésẹ̀ yín lórí ọmọ yìí láì ṣe pé kó bọ̀ dání? Nígbà tí kí náà ń porúkọ rẹ̀, Adégún tó mú àdá láàmù, Adégún tó lọ kọ́kọ́ tó àwọn tọ́ọ̀gì tí wọ́n kọ́kọ́ fi lọ hijack àwọn protest nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́hùn tán ṣe EndSARS, Adégún ó máa ń fẹ́ lá nígboro. Adégún máa ń jayé ọlọ́ba nígboro pẹ̀lú àdá láàmù lọ́wọ́, pẹ̀lú tó lòdì sí òfin. Ó lòdì tó lòdì sí òfin ló mú dání, tó kó àwọn tọ́ọ̀gì ẹgbẹ́ rẹ̀ pẹ̀lú àdá àti ìbọn lọ hijack àwọn ọmọ. Ẹ dákun, kí ni ìgbésẹ̀ tí ẹ̀yin yìí ṣe sí? Kò ṣe nǹkan kan. Àwọn ọmọ tó wáyé pé black eyed dání ló ń gbé dání àti flag orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dẹ̀ ń kó wọn lọ sí ẹ̀wọ̀n lójú yín. Ẹ̀yin bàbá ẹ̀ dẹ̀ dákẹ́, ẹ̀yin woman rights dẹ̀ dákẹ́. Ipò tẹ́ ẹ wà fún ní tẹ́ ẹ bá pera yín ní woman rights lóòótọ́, ẹ jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní lóòótọ́. Àwọn nǹkan tó yẹ kẹ́ máa jà fún nìyí o. Ọ̀gẹ́ ní ṣe bí ó ń protest lásán ni, kò ká dáadáa ní ìṣẹ́ ní gbogbo wọn báyìí ní ìsìkan lọ máa freeze account wọn. Ẹni tó lọ jẹ́jẹ́ rẹ̀ lọ́ọ̀yà yẹn, ẹ gba passport rẹ̀ sísì ẹ̀ sọ́wọ́. Kí ló dé gangan nígbà tí Sanwó-Olú ń gbádùn nígboro Èkó, tó kó sójà lọ pa àwọn ọmọ ọlọ́mọ dànù, tàwọn sójà, àwọn commander tán ń pààyàn káàkiri, ẹ̀yin wá ń ké, wọ́n ń fẹ́ lákàkiri bọ́n ṣe ń ṣe ilé ayé ọlọ́ba? Ẹ̀ wá rí nǹkan kan ṣèṣì àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n mú àdáda ní ẹ ọ̀tọ̀ lọ́mọ mẹ̀kúnnù ni ó jìyà ẹsẹ̀ ọmọ, àbí ọmọ olóṣèlú ló jìyà, ẹsẹ̀ ọmọ mẹ̀kúnnù lẹ ti yọ. Ẹ wá ń fi ọwọ́ ọlá gbá wa lójú, ẹ̀ ń wùwà kò kàn mí, ẹ̀ ń wùwà ta ni ó mú mi, ẹ̀ ń ṣèṣe kò sí nǹkan tó rán mi. Ẹ̀yin ti gbàgbé pọ́lọ́run nìkan lọ́bẹ̀ ẹlẹ́san ni. Ẹ gba ẹ̀san yín. Bíbélì ní èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú yín gẹ́gẹ́ bí sí ọwọ́ rẹ̀, torí òní Alpha àti Omega, ẹ ní ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Ó ń bọ̀ fún yín, yóò ṣe ìdájọ́ fún yín nínú ilé yín ní ẹyọ kọ̀ọ̀kan. Tẹ́yin bá rò pé ẹ̀ ń jayé lẹ́nìí, ẹ̀ ń gbádùn, ìgbádùn tẹ́ ń gbádùn yẹn, má jẹ́ kí n tàn ẹ́, wàá jìyà rẹ̀. Ṣé àwọn tí ẹ pè tẹ́ ẹ nìkan lọ sí aṣojú yín nílé ìgbìmọ̀ aṣòfin lélẹ̀, àwọn tó yẹ pé àwọn gangan tọ́ọ̀gì ní gbogbo orú àwọn eléyìí nìṣẹ́ ẹ̀ ní pé wọ́n tọ́ọ̀gì oṣù Ọlásádé. Ṣé rí ẹwà àwọn tọ́ọ̀gì, ẹ̀wọ̀n bọ́n ṣe ń fò.
Any other person that is disrupting, I will take out out. Anybody who doesn't want this city.
Àwọn ìpátá, àwọn jàǹdùkú sáwọn tí wọ́n bá yín ṣe lé ìgbìmọ̀ tó yẹ pé àwọn gan ti di tọ́ọ̀gì. Tó bá jẹ́ iyúùtì lẹ́ńdàbì kan rú, wọ́n á kọ́ ọlọ́pàá wá bá yín ibi tẹ́ wà, wọ́n á kó ọlọ́pàá, sójà wá bá yín ibi tẹ́ wà. Ẹ wá wọ àwọn tẹ́ ẹ fi so lórí yín tán jíjò òṣì. Ó lè sowó ló díjà àwọn báwọn o, ó lè ṣe nǹkan kan kékeré ló díjà àwọn báwọn tó yẹ kán fi làákàyè wọn sọ. Wọn wá di pọ́n. Ẹ̀rí kan bó ṣe fò pò látòrí àga sí kejì, ó sáré he, ó he ọ̀pá táwọn lọ, àwọn kí náà máa ń pèlè lèbó ń gbèbó tí àwọn adájọ́ máa ń gbélẹ̀ báyìí. Ó sáré gbé e tẹ yóò fọmọyàn lórí olórí ibú. Ó gbága, wọn ju àga kiri sóyẹ kó rí bẹ́ẹ̀. Àwọn jàǹdùkú la kójọ níbi táwọn youth wà, àwọn ọmọ kékeré tó pé wọ́n á fi làákàyè wọn ro nǹkan tó ń lọ ní ayé ìsìn. Gbogbo ẹ̀ náà ti dojú ẹ̀ dòde, gbogbo nǹkan ó ti bàjẹ́. Ẹ wá ní ká máa wòran, à ní wòran lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run yìí ní fi kẹ́ tó ba orílẹ̀-èdè wa jẹ́, kẹ́ tó ba ayé wa jẹ́ nílẹ̀ Yorùbá yẹn, kẹ́ tó ba gbogbo nǹkan ní wa, torí ilé ló ń jó lọ́tún lọ́sì. Ṣé ẹ rí ní ìsìn tán ṣe fún yín? Gbogbo ilé tó ń jó káàkiri, ẹ̀yin bàbá yẹn, kí ni tẹ́ ẹ rí ṣe sí? Àbẹ́ẹ̀rí pé ilé ń jó káàkiri ní ìsìn. Ìkan tó ṣẹlẹ̀ lénìí, ọ̀tọ̀ ni ti bá Bàṣírà àbí bá díà jọ ní ìjọra bá díà ìmíì tó ti ṣẹlẹ̀ lénìí tí ilé tó ti ń jó. Jẹ́ sáré fi hàn ẹ́ jọ ilé tó ń jó yẹn. Ẹ ìyàwó kìnínní náà jólé ṣọ́ọ̀bù ìyàwó Ajúmọ̀bí náà, wọ́n lọ iná náà sọ rẹ̀ sí kọ́ńpínì rẹ̀ lánàá. Ṣọ́ọ̀bù ìyàwó Ajúmọ̀bí lẹ́ńwò yẹn, iléeṣẹ́ rẹ̀ nìyẹn. Wọ́n iná bọ́ síbẹ̀, ó jóná gúrúgúrú. Jọ́ nítorí Ọlọ́run, kí la fẹ́ ṣe síbẹ̀? Gbogbo nǹkan jóná káàkiri, ẹ̀ rí nǹkan kan ṣe sí i. Wọ́n ní gẹ̀ mọ́tò agbaná gbò ajó oríṣiríṣi mọ́tò àti ẹ̀mí lọ. Bí iléeṣẹ́ epo náà yóò gbaná, gáàsì ó explode, gbogbo ẹ̀ ń gbaná káàkiri. Ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí wípé wọ́n ti ń jó, wọ́n ti ń palẹ̀ Yorùbá run lọ díẹ̀ díẹ̀ níbi ká máa sọ nǹkan níná, wọ́n ti ń parun lọ lélẹ̀. Ẹ̀yin dẹ̀ dákẹ́, ń wòran, ẹ ń wòran tí gbogbo nǹkan ń bàjẹ́ lọ. Eléyìí ló tún ṣẹlẹ̀ lénìí.
The state like right now?
We are at ground zero right now in Okobaba area on Kano Street, to be precise, in Ebute Metta, where that fire that you read about yesterday gutted the shanties. Right behind me, you can see it's a pile of trash, if you will call it, the charred remains of what used to be people's houses. They lived here in shanties making a living. Now, one thing is very clear. They tell me that the challenge that they have at this moment is that just about the same time last year, same date last year, 8th of November, something like this happened. And just to my right, far right to the backside there, is the resultant effect of what is happening or what has happened a year ago. The portion of land there has been taken over by developers, and now they fear that that same scenario is about to play out. Now they say that that will not be something that they will accept. As a matter of fact, one of the residents is here to speak with me. He's here with children, with women, mothers, and they have been really concerned. So let me ask you this once again. What happened here yesterday?
Okay, thank you, sir. Yesterday in 6:30, we just suddenly hear the explosion fire in this around the buildings in this Pako here. Because they say that because of this NEPA, as they bring the light, I see that maybe some wire already weak. As the light off on, so suddenly the person that's living in the house is not inside, is not in the room that day. So suddenly you have the fire exposed. So some of people have tried to excuse all their load, all their things, they are packing it. So the thing was too much to the people to came to support or to use the water to put the fire down. So all of a sudden we just heard that how the thing was taken like this, because if moreover, so later we see the all those government fire
Okay, so the fire brigade, they came here to rescue. Okay, thank you very much for talking to us on Channel Television. But this is the real scenes that we're seeing. This place is just an embankment to the Third Mainland Bridge, just to my left there. And people are just trying to get what they can salvage from this fire that broke out yesterday here. As you heard from the person that I just spoke to, he said that it was an explosion. They believe that it is a gas explosion and somebody was cooking at the time and was cooking noodles. But there are just children trying to get what they can. The size of this area is about two football fields, and what will happen here is just a matter of time. Many are waiting to see what will happen to the residents in Oko Baba. Kayode.
So ti wá rí nísìnyí, ṣé ní ilẹ̀ tiwa sanfẹ́ máa run wá díẹ̀díẹ̀ nígbà tí gbogbo nǹkan bá ń gbaná? Tẹ́ ẹ bá ti rí pé nǹkan ń gbaná lẹ́ẹ̀mẹ́wàá lọ́tún lósì, ó yẹ kẹ́ ẹ tètè wá àtúnṣe sí ni, àtúnṣe tó yẹ pé kí nǹkan yóò fi ní máa ṣẹlẹ̀. Ẹ̀mí àwọn èèyàn ti ń bọ́ láti ibi iná, ẹ̀mí wọn ti ń bọ́ jù, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ tírú àwọn nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ lókè òkun, wọn á ti wá solution sí. Ibẹ̀ ni Lai Muhammed ti ń fi wá wé China, níbi tó ti ní làákàyè. Àwọn ọmọ wa wọ́n wà ní China ń bẹ̀ yẹn, wọn lè ríṣẹ́ gidi. Láwọn ọmọ ti ilẹ̀ Yorùbá wa, àwọn ọmọ Nàìjíríà wa, iṣẹ́ tí ò da, iṣẹ́ ìdọ̀tí ni àwọn ọmọ wa ń ṣe ní China, ní Dubai káàkiri. Kódà púpọ̀ àwọn tó wà ní Dubai, wọn ríṣẹ́ ṣe nísìn, wọ́n ti dá wọn dúró. Bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn ọmọ Dubai wọ́n wà ní Nàìjíríà tí wọ́n ń ṣiṣẹ́ gidi. Bẹ́ẹ̀ dẹ̀ ní àwa tá a kàwé àṣe nǹkan kan. Àwọn ọmọ China tí wọ́n lè fìdí ìgò kọ owó, tí wọ́n gbóyìnbó, wọ́n ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè bàbá wa pẹ̀lú owó tó nípọn. Bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn ọmọ tí wọ́n ṣe nǹkan kan nílùú tiwọn ní China lọ, wọ́n fìyà jẹ wá. Wọ́n máa ní pé kẹ́ ẹ kárì yìí, kẹ́ ẹ máa lọlé. Nígbà tí Ghana ti sọ pé Nigeria must go, àwa la ní Ghana must go, bọ́n sì ó ti di Nigeria must go. Benin Republic gan, wọ́n ti ń sọ fún wa ní ìsìnkáwa náà máa lọlé. Wọ́n ti ní nǹkan tán ṣe, ẹ̀ lè gba visa láì bá débẹ̀ ní ìsẹ̀ lè dédé máa lọ ìlú wọn anyhow mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn people ń wá sílùú tiwa, ẹ̀ ń fún wọn níṣẹ́, ẹ̀ ń fún wọn láàyè, ẹ̀ ń fún wọn láǹfààní. Tí ìwé tiwa ò bá pé, wọ́n máa ń dá wa padà ni. Ṣùgbọ́n lọ́dọ̀ tiyín, wọn kì í yẹ̀ wíwọ̀, ẹ̀ kì í dá wọn padà sọ́dọ̀ tiwọn. Kódà kó jẹ́ fake ni, ẹ̀ kì í mọ̀ kó bá láti lè fún yín láwọn change díẹ̀, wọ́n ti wọlé nìyẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa tẹ́, kódà kó jẹ́ Egypt tó bá bọ̀, tó bá gbé fake visa dání, wọ́n á dẹ̀ padà. Kódà tí ìwé tó bá gbé dání tí ò bá tó, wọ́n á dá padà ni, wọ́n á ní kó padà síbi tó ti ń bọ̀ wá. Ǹjẹ́ irú ẹ̀sẹ̀lẹ̀ wọ́n ń wá sílùú yín? Àwọn ọmọ Egypt gan tí wọ́n gbóyìnbó tó jẹ́ mọ́ sí, tó yẹ párábìkì nìkan náà gbọ́, wọ́n ń ṣiṣẹ́ tó nítumọ̀ nílùú yín, wọ́n ń ṣiṣẹ́ tó nítumọ̀, ṣùgbọ́n wò lè ṣiṣẹ́ tó dáa nílùú tiwọn. Àwa ń jìyà káàkiri òkè òkun, wọ́n ń jìyà káàkiri London, ṣùgbọ́n àwọn ọmọ London ń ṣiṣẹ́, wọ́n ń gbádùn nílùú tiyín. Ó tilẹ̀ pé àwọn tiẹ̀ ní benefit. Even ní South Africa tí wọ́n ti ń nà yín ní ojoojúmọ́, ọmọ South Africa wà Nàìjíríà, wọ́n ń gbádùn. Ẹ̀ẹ́dẹ̀ lè lé wọn kúrò nílùú tiyín náà, ẹ̀ lè fi òfin tó dè wọ́n níbẹ̀ kan fi di àwọn ọmọ wọn kan lè mọ̀. Ṣùgbọ́n torí wọ́n mọ̀ pé àní làákàyè, ẹ̀ wọ́n fi wá wí àwọn ìran tán da àwọn ìlú tiwọn tó sìn, torí pọ́n mọ̀ pé làákàyè tiwọn ò tó. Ìwọ ọmọ yúùtì tèmi ò wá lè dìde kó o pariwo, kó o kíbò sí o, wá ní pé ẹ dákẹ́, ẹ̀fẹ̀ má sọ̀rọ̀ mọ́, wọ́n ń bọ̀ wá gbé wọ, torí pọ́n ti lọ gbé táyé. Ìwọ wá ní sọ̀rọ̀ mọ́. Ẹ mọ̀ pé social media, ibi ilé àṣírí wọn ni, ibi ilé àti wọn tá ti máa expose wa bí wọn lélẹ̀. Ẹ tẹ bá ní pé ká mọ́ sọ̀rọ̀, ká mọ́ sọ̀rọ̀, ìjọ́wò ló tó fẹ́ dáa? Ẹ dákẹ́, ẹ dákẹ́. O ò lè support wa, o tún discourage wa. When you know that you cannot support us, why did you discourage us? Better leave us. Ẹ fi wá sílẹ̀, jẹ́ ká ṣe nǹkan tá a bá fẹ́. Ẹ fi wá sílẹ̀ náà. Ẹ lè support wa, ẹ tún discourage wa. Irú eléyìí ò dáa tó, irú àwọn nǹkan yóò dá tó. Ẹ̀yin lẹ tún máa bú wa káàkiri. Tẹ bá rẹni tó ń jà, ìwọ ni wọ́n ṣe protest àbí ìwọ ló ń dara rẹ láàmú àbí? Á better kó jókòó ẹ sílé, kó má nira rẹ lára. Bí àwọn tó ń sọ fún ẹ yìí, ò mọ̀rú gbádùn tán gbá, wọ́n ń jayé ọlọ́ba, wọ́n ń ṣe business káàkiri, iléeṣẹ́ wọn gẹ̀rẹ́gbẹ̀gẹ̀rẹ́gbẹ́ ni. Ọmọ tí wọ́n ní benefit tó ń gbà, ìyàwó tí wọ́n ò sí, wọ́n ń kó girlfriend. Ṣùgbọ́n wọ́n tó ní benefit kankan, wọ́n wá sọ fún ẹ pé kó o dákẹ́. Ìwọ ò mọ̀ wípé kò sí ìlú tí ó ṣẹlẹ̀ tí ogun ò ní sí. Ogun ó wà, dandan ni kí ogun wà, dandan ni kí ogun wà ní ìlú. Ẹ dákun, ẹni tó ń ta ló ń pè mí yìí? Ẹ wò, ẹni tó ń pè mí yẹn, máa block yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má disturb mi, máa block yín o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. That is why tí mi ṣe fẹ́ fi nọ́mbà yẹn sílẹ̀, because tán bá béèrè nọ́mbà ń gbà mí, WhatsApp number tí mi ṣe fẹ́ fi sílẹ̀, because ẹ máa ń disturb èèyàn ni.
Ẹ máa máa dàyàn láàmú. Ẹ máa rí pé nìyẹn ń ṣe ṣòlówó ẹ̀dẹ̀, máa máa disturb ẹ̀ pẹ̀lú nọ́mbà. Kì í dé ṣe pé bóyá ẹ fẹ́ dá sọ̀rọ̀ bí "I love you" náà ni, mo nífẹ̀ẹ́ rẹ, ọkọ mélòó lẹ ní, kí lorúkọ àwọn béèrè òṣì lẹ́ máa máa bìyàn léèrè, àwọn béèrè dìdìrìn. Ṣé bí mo ṣe ní ìmọ̀jọ sísí lójú yín? Èmi ọlọ́mọ méje, ọmọ méje lọmọ mi, sọ lè gbé bùkátà mi ni. Mi ò rẹ́ni bá mi gbé bùkátà. Mo ṣe ń pariwo lójoojúmọ́ náà, ẹ̀ẹ́dẹ̀ lọ sùn. Ẹ já máa sọ̀rọ̀ wa lọ. Àwọn Dubai wá síbẹ̀, wọ́n ń ṣiṣẹ́ ní Nàìjíríà, but àwọn ọmọ wa tó wà ní Dubai, wọn ò ríṣẹ́ ṣe. Àwọn tó wà ní China, wọ́n ń ṣiṣẹ́ ní Nàìjíríà yẹn pẹ̀lú iṣẹ́ gidi, pẹ̀lú owó. Àwọn ọmọ tí ń dẹ̀ ni wọ́n wà níbẹ̀, wọ́n ń jìyà. Ẹ kí láǹfààní tẹ̀ wà fún? Ẹ lè ronú bẹ́ẹ̀ ṣe dàgbà tó. Gbogbo yín kan dàgbà sílé ìgbìmọ̀ aṣòfin yẹn, ọpọlọ yín ò ṣiṣẹ́ kankan. Ẹ ṣe nǹkan kan bẹ́ẹ̀, kàn jókòó, ẹ̀ kàn ń gbowó, ẹ̀ kàn ń gbowó, ẹ̀ ń gbowó gbowó. Owó ńláńlá ńlá dẹ̀ làwọn owó tẹ̀ ń gbà, kì í ṣe àwọn owó kéékèèké o.
Oh my God. Ladipo is on fire.
Ṣe tún gbọ́?
Ladipo is on fire.
Eléyìí náà tún ti ń fáyà báyìí. Ládìpọ̀ náà tún ló ń fáyà yìí o.
Ladipo is on fire. Ladipo is on fire, bro. This is in front of my house. Iwájú ilé mi lélẹ̀. Ladipo is on fire. Ladipo is on fire. Ladipo is on fire.
Sẹ́ẹ̀rì ìbọn náà sì ń yìn lọ yẹn o, wọ́n sì ń jà lọ ńbẹ̀ yẹn o. Security dẹ̀ wà nílùú o. Sanwó-Olú o wà ń bẹ̀ yẹn nígboro Èkó. Ládìpọ̀, Èkó ló wà o, ó sì wà ń bẹ̀ yẹn o. Ìbọn náà yìn káàkiri nígboro òlu, ẹ̀ lè rí nǹkan kan ṣe sí i, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe sí i. Ẹ gbogbo yín ẹ̀ rí nǹkan kan ṣe sí. Kí ló dé gangan náà? Kí ló ṣẹlẹ̀ nígboro níbẹ̀ yẹn tí kú ń pa káàkiri, tí wọ́n ń pa àwọn ènìyàn bí ẹ ń pẹran kiri ìgboro? Irú eléyìí ò tọ́. Kí lélẹ́ ń wí? Ẹja gbọ́n tí ń wí.
About 2:25, Governor Sanwo-Olu came to Reddington Hospital. When he came there, we are very angry with him. But we did not quarrel with him because he's the governor of the state. Then when he went inside there, he told them they shouldn't allow anybody to know what was going on. And he gave us 500,000 naira cash, which we refused to collect. Yes, we did not collect. We refused to collect the money because our brothers cannot be dying. I will be collecting money.
Wo, jẹ́ níbi ọ̀rọ̀ tó wà nílẹ̀, jẹ́ kí n play eléyìí tán, kí n wá sáré gba ìwọ jàǹdùkú yẹn láàyè kí n tó máa lọ. Fídíò tí mo fẹ́ sọ fún yín lánàá lélẹ̀ tí mo fẹ́ fi hàn yín, tí ó lọ gbá òṣì tó tí gómìnà Adamawa tó lọ gbá mẹkáníìkì ẹ̀ létí torí ọwọ́ agbára. Sẹ́ẹ̀rí honourable nu o ní Adamawa, ó gbá mẹkáníìkì ẹ̀ létí láì bà nǹkan kan jẹ́. Só yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀ ń lo ọwọ́ agbára, ẹ̀ ń lo ọwọ́ ipò, kò sẹ́ni tó lè mú yín, kò sẹ́ni tó lè ṣe nǹkan kan fún yín, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ̀yin jàǹdùkú yìí ni wọ́n ń lò, ẹ̀yin tọ́ọ̀gì, ẹ̀yin ọmọ kéékèèké, ẹ̀yin youth yìí, wọ́n á máa lò yín láti máa lọ jí àpótí ìdìbò gbé. Ìwọ tó péré ní Adégún, gbogbo yín àǹkó, ẹ̀yin hoodlums káàkiri tẹ́ ẹ̀ ń wùwà jàǹdùkú kiri. Jẹ́ kí n sáré advice ẹ lórí kinní kan, mò ń bọ̀.
We are not in a democracy. That's what it means. If truly this is a democracy, then President Buhari should call this his mad dogs to order. That's the lowest minimum that people should be able to express themselves. People should be able to express themselves, talk the things that bother them. These people have grievances. Have their grievances been addressed? No, they have not. So why will people, why will soldiers who have sworn to protect the citizens turn their guns at the citizens and kill them? For what could be the moral justification for that? So the reason why many of us are coming out is because, yes, we may not agree with everything that the Shiites are doing, even their religion, but we agree that they are Nigerians and that Nigerians must not be put beneath the law. So it's about what is right. It's not about whether I am a Shiite or I'm a Christian or I'm a Catholic or I'm a Sunni, whatever your tribe is, there can be no justification for killing human beings. Like what Malam has just told you that 26 people were killed yesterday. 26 people. And the army denying that it's only three people that were killed. What can be the justification for such? Because have you seen in this large crowd? You can see the crowd. The crowd is so massive. Have you seen anybody with a stick? Have you seen anybody with any weapon? These guys are peaceful. I was with them early this year. The police killed one of the members of the Islamic movement. The dead body to here, just right here, the Human Rights Commission. And Here, unprovoked, the police started attacking us. So that's the kind of unprovoked attack that we're talking about. So as Nigerians, we must call for an end to this kind of senseless killing. That's why we are here. Deji Adeyanju, convener of Concerned.
Ìwọ tọ́ọ̀gì tóun ajáàkì protest wọ́n ṣe àti ẹ̀yin tẹ̀sí continue láti máa hùwà ìbàjẹ́ pé ẹ̀ ń ṣiṣẹ́ jagunjagun kiri ìgboro, jàǹdùkú, kẹ́ ẹ máa lọ kóbọn, kẹ́ ẹ máa lọ pa àwọn èèyàn káàkiri. Jẹ́ kí n sáré advice ẹ lórí nǹkan kan tí ò yí ọ. Àwọn tó ń kó ìbọn fún yín, àwọn tí wọ́n ń pè yín fún yín lówó, ǹjẹ́ ijọ́ wo ni wọ́n pè ẹ́ rí? Wọ́n máa ń pè ẹ́ lóòótọ́ pé, "Ah, ọmọ mi wá," wọ́n á fún yín ní owó díẹ̀, ẹ lọ bá mi dabẹ̀ yẹn rú. Wàá sọ fún mi, níjọ́ tí ọmọ wọn bá ń ṣe ọjọ́ ìbí tàbí tó ń ṣe ìkómọ, jọ sí wọ́n lè rí ẹ níbi ipò gidi? Tí wọ́n pè ẹ́ rí sí ibi tán ti ń ṣe ìkómọ? Ṣé wọ́n pè ẹ́ rí sí ibi tí ọmọ wọn ti ń ṣe ìsílé, àbí tí àwọn gangan ti ń ṣe ìsílé, àbí inú orí nǹkan kan wo ni wọ́n ń ṣe nínú ilé wọn tí wọ́n pè ẹ́ síbẹ̀ láti lè fi ọwọ́ rẹ síta, láti lè fi ọ́ hàn ní ojú gbogbo ayé pé àwọn ọmọ mi nìyẹn? Wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún ẹ. O wá ronú bọ́mọ bí wọ́n bá ń jáde lọ, wọn bọ́mọ wọn bá lóun fẹ́ tẹ̀lé ẹ, wọn á ní kò sí nǹkan tó jọ. Wọn lè jẹ́ kọ́ ọmọ wọn tẹ̀lé ẹ jáde lọ, wọn lè jẹ́ kọ́ ọmọ wọn tẹ̀lé ẹ lọ síbikíbi tí o bá ń lọ láéláé, torí pé wọ́n ti mọ̀ ní pé ọmọ burúkú ni ẹ́. Wọ́n á tún máa sọ fún àwọn ọmọ wọn pé ọmọ burúkú mà ní, ẹ má tẹ̀lé jáde o, má lọ bì kankan. Kódà tó bá ń bọ́ ọmọ wọn ṣọ̀rẹ́, kódà tó bá ní obìnrin tó bá nífẹ̀ẹ́ lára àwọn ọmọ wọn, wọn ò ní jẹ́ kó lè fẹ́. Kí nìdí tí wọ́n sì ní jẹ́ kó fẹ́? Torí mọ̀ pé irinṣẹ́ èṣù ni ẹ́, apààyàn ni ẹ́. Wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ kí ọmọ wọn náà wọnú ilé apààyàn. Ọwọ́ àròpọ̀n nífẹ̀ẹ́ dénú, wọ́n dẹ̀ ń kóbọ̀n fún ẹ, wọ́n ń kọ́ta fún ẹ, wọ́n ní kí wọ́n lọ máa jà káàkiri ìgboro. Ò wá lè ronú kó o jókòó ìṣẹ́jú 2, kó o jókòó, kó o sunrun tí oorun mẹ́ta tí ọmọ ènìyàn máa ń sùn, kó o sùn, kó o ta kàkà báyìí, kó o lè ronú pé àwọn tó ń kóbọ̀n fún ẹ, tán fún ẹ lówó, kí ni àǹkúrì wọn gangan? Kí láǹfààní wọn gangan? Àwọn tó pé ò lè lọ sóde kán fi ẹ́ síbi àga tó dáa jù, àwọn àga àwọn jàǹdùkú ni wọ́n fi ẹ́ sí. Wọ́n lè máa sọ fún àwọn ènìyàn. Ìgbà tán bá fẹ́ lù ẹ́, ìgbà yẹn náà máa pè ẹ́. Ìgbà tí wọ́n bá lù ẹ́, kódà tó bá pè wọ́n gan, tó bá kọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ wọn gan, wọ́n á wò ẹ́ níwòkuwò ni, torí pé wọ́n ti kà ẹ́ kún pé ò ní ìtumọ̀. MC Olúọmọ, ọjẹ́ ronú kò pìwàdà lẹ́nìí. Ìwọ tó ẹ̀yin ọmọ Koko Zaria, ẹ̀yin gbogbo yín káàkiri, ẹ hùwà tó tọ́, ẹ ṣe nǹkan tó tọ́ sílùú, ẹ ní ẹnu tẹ́lẹ̀ fi sọ̀rọ̀ pé ẹ̀yin bàbá yìí o, ìyá tí wọ́n ti ẹ̀ gbowó fún yín, ìyà ń jẹ aráàlú mi. Ẹ̀yin ọba yẹn, ìyà ń jẹ aráàlú, ẹ bá wa ṣe nǹkan bẹ́ẹ̀, wọ́n ò gbọ́. Ṣùgbọ́n gbọ̀n rí pé ẹ̀yin gangan tẹ́ ẹ jẹ́ pé ẹ wá láti ibẹ̀ gangan, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin ọba tẹ́ ẹ lọ síwájú Buhari gan, ẹ sọ̀rọ̀, tara yín lẹ̀ ń bá lọ, ẹ bá taráàlú yín lọ. Ẹ̀yin gbogbo ẹ̀yin olóṣèlú à ń kó yẹn, ẹ bá taráàlú yín lọ, ara yín lẹ̀ ń bá lọ bẹ̀. Buhari kọ́ ló máa fún yín lówó, bó máa sáìn ní ṣe bówó wa ni. Kí wàá ní tó lé nínú kẹ́ ẹ sọ̀rọ̀ pé a fẹ́ nǹkan báyìí nílùú, nǹkan báyìí lẹ fẹ́, ṣùgbọ́n ẹ ní lè sọ torí ẹ ti jẹ dòdò, ẹnu yín ò tó dòdò mọ́. Ẹ èmi máa ń pè ẹ, èmi máa ń pàkíyèsí ẹ sí ni mò ń pè awareness rẹ sí, kó o lè ronú kó tó di pé ọjọ́ kú ó gba ẹ̀mí rẹ, kíkú tó pa ojú rẹ dé, kó o tètè ronú, kó o pìwàdà. Jẹ́ kémi sáré polówó ọjà tèmi níbi tó ti ń lọ. À ń ta aṣọ, à ń ta fìlà. Ẹni tó bá fẹ́ ra aṣọ, tó bá fẹ́ ra fìlà, ẹ dákun, ẹ bá wa kàn síbẹ̀, ẹ pè wá. Àwa ní àwọn aṣọ lóríṣiríṣi tó ń tà. Ẹ sí ẹ̀yin tẹ́ ẹ bá wa dòwò pọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ń rọ́jà yín gbà, àdúpẹ́ fún yín o. Ẹ̀yin tá a dẹ̀ ti ṣẹ̀ tipẹ́tipẹ́, ẹ má bínú, ṣùgbọ́n kò ní irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ẹ mọ̀ pé torí pé ọ̀dọ̀ tèmi lèmi ti ń send ẹ̀, ṣùgbọ́n bíbá yìí kì í ṣe àti ibi tí mo wà ní mo ti máa send. Gbogbo àwọn ilé tí wà nílẹ̀ ní Nàìjíríà ní sẹpẹ́sẹpẹ́. Ẹ bá wa dòwò pọ̀, àwọn aṣọ ilé wà òkè. Ẹ̀yin tẹ́ bá wà nínú winter, ẹ wọ̀ ọ́, àbí nínú summer, àwọn aṣọ ilé dáa gan. Ẹ rí wọn, wọ́n fine lóríṣiríṣi. Àwọn aṣọ ilé náà ẹ lè wọ̀ nínú winter, kò sí nǹkan tẹ́ ẹ lè wọ̀ fẹ́ lè wọ̀ ní summer, ẹ lè wọ̀ ní winter. Lówó tí ògùn pa, a máa bá yín send ẹ̀ sí everywhere, ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá lọ la máa bá yín send ẹ̀ sí. Ẹ bá wa dòwò pọ̀ lónìí, ẹ bá tẹ́ ní ọmọ ológo dòwò pọ̀, ẹ mọ̀ pàdúbàtì náà làwa náà fi ń jẹun. Àwọn nǹkan díẹ̀ díẹ̀ ni ẹ̀kú lè fún wa lówó. Ẹ lè ní ẹ̀yin ọmọ ìyọ tí ń rotọ́ láràárọ̀, ẹ gbà, ṣùgbọ́n àwọn nǹkan táwa náà fi tó mówó wọlé náà ni àwọn advert nǹkan kan tó mówó wọlé fún wa. Ẹ dákun, ẹ bá wa dòwò pọ̀, ẹ gbá advert yín wá fún wa, ẹ gbéṣẹ́ yín wá, nǹkan tẹ́ ẹ bá ń ṣe, ẹ bá wa náà dòwò pọ̀, ẹ gbé wá fún wa. Ẹ ṣe ti rí bá àwọn aṣọ yẹn dáa gan, wọ́n wà òkè gidi gan ni. Ẹ jẹ́ kí n fi àwọn turban, Àwọn turban cap mi wà, wọ́n sì pọ̀, wọ́n sì kù nílẹ̀ gan. Oríṣiríṣi turban cap, any colour tẹ́ bá fẹ́ ń ló wà ńlẹ̀ ní ṣẹpẹ́ṣẹpẹ́. Ṣe rí wọn? Àwa láwọn eléyìí lóríṣiríṣi, àwọn any colour tẹ́ bá fẹ́ ni, all colours ló wà. Gbogbo irú eléyìí, gbogbo colours ẹ̀ ló wà. Ṣe gbọ́ mi? Irú eléyìí náà wà ńlẹ̀. Irú eléyìí nìṣẹ́ àti ẹ̀bá woman kan ṣe red ẹ̀, àti bá wọn send ọjà wọn lọ sí South Africa lénìí. Ẹ gbogbo àwọn yẹn àti bá wọn send ẹ̀. Irú àwọn eléyìí, gbogbo colours ẹ̀ náà ló wà ńlẹ̀. Ẹ bá wa dòwò pọ̀. Ṣe rí ẹ̀rí bọ́n ṣe fine dáadáa, ẹ̀rí bọ́n ṣe dáa. Tẹ́ ẹ lọ sóde, tẹ́ ẹ wọ aṣọ ẹni àwọn tẹ́ bá wọ̀ báyìí, wọ́n lọ lórí ẹ̀ ni ẹ wọ́n lọ ń bẹ̀. Kò sí ní tẹ́ fẹ́ rí, gbogbo colour ni. Ẹ bá wa dòwò pọ̀. Turban cap ó wà ńlẹ̀, turban wà ńlẹ̀ o. Ẹ bá wa ra ntàntà o. Ẹ ti rí eléyìí náà rè, black ní, oríṣiríṣi colour ẹ̀ ló wà. Blue lélẹ́yìí, red ẹ̀ ní, wine tó jẹ́ colour, oríṣiríṣi colour ẹ̀ tẹ́ bá ti fẹ́, ẹ bá wa dòwò pọ̀, kẹ́ ẹ fi tiyín, kẹ́ ẹ fi gbé tiwa lárugẹ. Ẹ gbogbo ẹ̀ ń tẹ̀dẹ̀ tí ń tẹ́ gbé advert náà fún wa, ẹ rí pàǹbá yín ṣiṣẹ́ ẹ̀yìn míì náà, ẹ bá wa ṣe dáadáa, ẹ kó lè lọ. A dẹ̀ ní iléeṣẹ́ kan náà tí wọ́n ń pè ní Cherish Lounge. Ẹ wọ́n wà ní Ìkẹjà, ní nọ́mbà 2 Ọ̀pẹ̀bí Road, Ìkẹjà ní ìlú Èkó ńbẹ̀ yẹn náà ni. Gbogbo nǹkan tẹ́yìn bá ti fẹ́ ni kẹ́ ẹ bá wọn ṣe. Ẹ bóyá ẹ̀yin ṣe ìgbéyàwó ni, ẹ fẹ́ ṣe honeymoon, àbẹ́yìn sọjọ́ bí, àbẹ́yìn kàn wò pé kẹ̀kan lọ gbafẹ́ inú ilé ń horu, àbí nǹkan kan, ẹ kàn fẹ́ jáde, ẹ fẹ́ najú, ẹ mú ìyàwó yín. Ìyàwó yín kì í sàlẹ̀ nìkan náà lẹ lè mú jáde. Ẹ lè má àwọn ìyàwó yín náà jáde, kì í ṣe girlfriend nìkan. Ìyàwó ilé ẹ mú jáde lọ, kó àwọn ọmọ ẹ lọ síbẹ̀, kó àwọn ọmọ ẹ tò wọ́n sórí àga, pepper soup, ẹ ra pepper soup fáwọn ọmọ yín. Ọkọ tèmi máa ń ṣe bẹ́ẹ̀ kó tó dolóògbé, kọ́lọ́n kó bá mi fẹ̀rún kẹ́ ẹ, Olúwafẹ́mi mi Àkàndé, kọ́lọ́n bá mi fẹ̀rún kọ́kọ́ mi ẹ táwọn Boko Haram pa sígbó Sambisa. Àwọn Sàǹfàrà, àwọn náà pa ọkọ mi sígbó Sambisa, ó kú ní lọ́wọ́ Boko Haram. Ẹ má bínú, ó máa ń gbé mi jáde ńgbà náà. That is why tí mo fi ń wò pé sẹ́yìn ọkọ gidi bíi tọkọ mi yóò gbé àwọn ọmọ mi báyìí, àwọn èjìrẹ́ mi ẹ jẹ lọ. Àwọn ọkọ mi, àwọn ọmọ mi yóò jókòó báyìí, èmi ní ó dẹ́ra jókòó lẹ́gbẹ̀rẹ̀, á jẹ pepper soup. Tọ́ba rẹ̀ tún ti gbé wa tún re lẹ́nu, tàbá rẹ̀ tún délé, á tún fà sí fúnra wa. Ẹ bẹ́ẹ̀ ni, kí ló tẹ̀lé máa ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ yín? Ẹ gbé àwọn ọmọ yín jáde, ẹ jẹ́ káwọn ọmọ yín lọ jẹun, ẹ jẹ́ káwọn ọmọ yín lọ jẹ pepper soup, ẹ jẹ́ kí wọ́n mọ nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn. Kì í ṣe pé àwọn àlè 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 nìkan lẹ máa máa lọ gbé jáde ní gbogbo. Ẹ jẹ́ kí ìyàwó yín náà ríta. Ẹ ra aṣọ tó dáa fún wọn lọ́rùn, ẹ jẹ́ kán dìde, kán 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 múra dáadáa náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa dòwò pọ̀.
Sheriff Lodge, ibi ìgbafẹ́ fáwọn tó mọ yáyì. Sheriff Lodge, ibi ìgbafẹ́ tó dára jùlọ lásìkò yìí. Ìrọ̀rùn ló bá dé fún èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, bí ìgbéyàwó, ọjọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ọjọ́ Monday àti Tuesdays ní karaoke night, Wednesdays ní divas night, Thursdays ní old school night, thank God it's Friday ní gbogbo ọjọ́ Fridays. Tó bá wá di alẹ́ Saturday, tọkọ-tìyàwó nìyẹn o, couples night. Tó bá jẹ́ tètò ààbò, ẹ lè fọkànbalẹ̀, àyè ìgbọ́kọ̀sí lọ sàlàlù, kò wá sóhun tẹ́ ẹ fẹ́ tí kò sí ní Sheriff Lounge. Àsun súyà àti jíjẹ àti mímu ló wà níbẹ̀ lóníṣẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yẹ kàn sí 2 Ọ̀pẹ̀bí, Ìkẹjà, Lagos. Tẹlifóònù nọ́mbà wọn nìyí: 07062756504. Lẹ́ẹ̀kan sí, 07062756504. Sheriff Lounge, ibi ìgbafẹ́ tó ta àwọn yọ.
Wow, catch the fun! You need a relaxing place after a stressful day? Visit Sherry's Lounge. You need a place to catch fun? Visit Sherry's Lounge. You like listening to live bands? Visit Sherry's Lounge. Mondays, Tuesdays, karaoke night. Wednesdays, Divas night. Thursdays, old school night. Fridays, TGIF. Saturdays, couples night. Sundays, comedy night. For birthday parties and other events, Sherry's Lounge is got you covered. Available at shawarma, asum barbecue, chicken and fish, suya, and so on. Sherry's Lounge is a conducive place with uninterrupted power supply and maximum security guaranteed at 2 Okpebi Road, Ikeja, Lagos. Telephone 07062 756504. At Sherry's Lounge, you've got the comfort, relaxation, and fun. Wow, catch the fun.
So iléeṣẹ́ wọn nìyẹn, ẹ bá wọn da òwò pọ̀ ní iléeṣẹ́ wọn náà lẹ ti gbọ́ wọn, nọ́mbà 2 Ọ̀pẹ̀bí Road, Ìkẹjà, Lagos. Ẹ lọ sí fàájì, ẹ̀yin boys, ẹ lọ sí fàájì. Kò sí nǹkan tẹ́ ẹ bá débẹ̀, kódà ẹ máa bọ́ àwọn olórin bẹ̀ tó yẹ pé tẹ́ ẹ bá ń jẹun níbẹ̀, tẹ́ ẹ bá ń jẹ ní tì, kì í ṣe pé oorun máa máa kùn. Ẹ máa débẹ̀ wọ́n bẹ́ẹ̀, oorun máa máa kùn yín ni bìkọ́ kẹ́ ẹ tó mu ọtí tẹ́ ẹ mu gan, oorun ti máa kùn yín. Ṣùgbọ́n àwọn tó máa máa kọrin ní sẹpẹsẹpẹ, wọn máa kọrin fún yín, tó yẹ pé ẹ máa máa jó, ẹ máa máa jùdí, tó yẹ pé oríṣiríṣi olórin ló máa ń wá bẹ̀ yẹn. Àwọn olórin fújì, ọlápàlà, olómele, kankan, hip hop náà máa ń wá bẹ̀ yẹn. Wọ́n máa ṣeré ìdárayá fún yín. Ẹ bá wọn dòwò pọ̀ nílé lẹ́nìí, kẹ́ lè bá wọn fi kẹ́.
Ẹ fi ti yín kẹ́ fi gbé tiwa lárugẹ. Ẹ gbádùn fàtìyín náà fún wa tó ètò dójú sí ọmọ adẹ́rẹ́lẹ́ kẹ́ mọ̀ bá dárò. Ẹ ọ̀rọ̀ olùyé ní ọmọ onífun adé. Mo lépo nílé ni mo jẹ́ láfífún, mo níyọ̀ nílé ni mo jẹ àtẹ́. Mo rìn wọ́wọ́ balùwẹ̀ láàrè ọmọ aládé sẹ́sẹ́ fún ẹni tó pe bàbá tèmi lájì òní rọ́nú, torí gbá orí èèyàn ní bàbá tèmi fi ń so mímu. Mo kí yín, ẹ̀yin èèyàn mi, ẹ kú ìkàlẹ̀ látàárọ̀. Ẹ ṣe nǹkan bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ mi, bẹ́ẹ̀ ṣe wò mí lé ní ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ̀dẹ̀ fi gbọ́ mi ò ní di, ẹ̀ ní dèrò lẹ̀lẹ̀, ẹ̀ ní àsìtá àbọ̀n kò ní jẹ́ tiyín lórúkọ Jésù, ẹ̀ ní dẹni àgbégbìn, ìbànújẹ́ wàhálà kò ní wọlé tọ̀ yín, ẹ ní róńgbé sọnù bí ó kò ṣe bí ọmọ, àkóbá àdábá kò ní wọlé tọ̀ yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe fọwọ́ yín ṣí ẹ̀rẹ̀ síta, tẹ́ ẹ fọwọ́ yín comment, gbogbo ẹni tó comment sí ọ̀rọ̀ tó ń sowọ́ ni, kì í ṣe pé ẹni tó bú mi bí o, kì í ṣe pé ìwọ tó takò mí nǹkan tí mo ṣe o. Ìwọ tó bá takò mí, àdúrà mi ò ní ṣe lé ẹ lórí, èpè ni ó dà ẹ́ sí fún ẹ. Ṣùgbọ́n ìwọ tó sòótọ́, tó fi ẹ̀rọnú rẹ hàn, àti ìwọ tó fọwọ́ bá mi ṣí ẹ̀rẹ̀ síta, tó fọwọ́ tẹ love like yẹn, tó fọwọ́ tẹ kí ẹ̀ gbogbo tó fọwọ́ ẹ̀ tẹ̀lé ni wo, ìbànújẹ́ kò ní wọlé fún ẹ. O ò ní fi ọwọ́ yẹn gba lẹ́tà bànújẹ́, lẹ́tà ire ló máa jẹ́ fún ẹ, ìdùnnú ló máa jẹ́ tí ẹ ò ní fi gbókù ọmọ ẹ, ò ní fi gbókù ọmọ ayé, ò ní tókù ọmọ lé ẹ lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni ó sì ṣe máa rí. Ire ń lọ lẹ́nu o, kẹ́ mọ́ bá dàrú yìí bọ̀. Ẹ jẹ́ ká kórè orílẹ̀-èdè wa, kọ́mọ adédè máa relé, ká dẹ̀ máa tún rè sùn, á tún máa pàdé níjọ́ míì tá a bá tún wá pẹ̀lú àwọn ètò kan, ètò kan, àwọn ètò míì tó tún máa ní arìnrìn jù bẹ́ẹ̀ lọ. Ẹ á tún máa gbé wọn wá. Ẹ̀yin bàbá wa ọba, ẹ má bínú fọ́rọ̀ tí mo sọ o, ẹ má bínú. Tẹ bá dẹ̀ bínú, ẹ̀yin lẹ mọ̀. Àpàkíyèsí yín sí tí ó bá yẹ kẹ́ ẹ ṣe. Gbogbo àwọn olóyè yẹn, ẹ má bínú, ẹ má ràn yáyá kìlà wá pa mí bí tí mo wà o. Ẹ̀mí kàn pàkíyèsí sí ẹ̀yin balógun, ẹ̀yin ọmọ olóyè. Tẹ tínú bá bí mo ṣe ní pé bàbá Jagaban ń gba oyè mọ́ yín lọ́wọ́, ó yẹ kẹ́ ẹ ronú pé mo pàkíyèsí yín sí ni. Mo pàkíyèsí yín sí pé Jagaban ti gba oyè ìdílé bàbá yín, ó yẹ kẹ́ mọ̀ pé kẹ́ ẹ gba oyè ìdílé bàbá yín padà lọ́wọ́ yín báyìí. Ẹ abọ́ rẹ̀ tán fi yín jẹ yẹn, ẹ̀yin ni kẹ́ máa fọba jẹ. Àṣà wa tẹ́ ẹ kó dànù yẹn, àsìkò tẹ́ ẹ lè mú àṣà yẹn lókùnkúndùn rẹ̀. Ẹ̀yin ọba, àṣà wa ó gbọ́dọ̀ jẹ́ ní dandan dandan. Nígbà tẹ́yìn aṣíwájú gùn bá ṣe ń tá a fẹ́ ẹ̀ tá tẹ́ ẹ já síwájú wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba tẹ́ ẹ lè ṣe nǹkan tó tọ́, báwo làwọn ìlú náà ṣe fẹ́ tòrò? Ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ̀sìn tó tọ́, ẹ má bínú o. Fọláṣadé ẹlẹ́nu gígan, Fọláṣadé Mojísọ́lá, mo tún ní Fọláṣadé Mojísọ́lá Àlí Macaulay, how market so ti jẹ oúnjẹ palliative ilé ẹ̀ tán, olè enabi ẹlẹ́nu gígan, ọmọ jẹgbà lójoojúmọ́ ni bó ti jábìyàmọ́ tó ń hùwà tí ò dáhùn. Pẹ̀lẹ́ o, mo kàn mú tí ẹni ìwọ ọ̀rọ̀ tiẹ̀ ti lọ. Ọmọ Yorùbá ni mí, àárín ilé nù. Ẹ dìde. Hey.
Ọmọ Yorùbá ni mí.
Ilẹ̀ Yorùbá la bí mi, ìwọ̀ oòrùn Nàìjíríà. Hey, mo lè fọwọ́ sọ. Yes, kẹ́ ọmọ Yorùbá ni mí tọkàntọkàn. Ló làṣà. Àṣà ń wá dàbẹ́ bó lẹ kó sí. Ẹ jẹ́ ká jọ gbàṣà wa lárugẹ, yóò dáa fún ọ. Àkàndá ọ̀rọ̀ yóò yọ. Ngbà tí orin tó ọkọ nìkan ní kàn fún mi yóò yọ o. Ó yá, àṣà ilẹ̀ yín dà? I pledge to Nigeria my country. Mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olótìtọ́ àtẹni tó ṣe fọkàn tán, kólúwa kó ràn mí lọ́wọ́. Mo ti ṣe ìlérí fún orílẹ̀-èdè mi láti lè jà fún yín, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ ń jà fún yín takuntakun báyìí. Èmi ń relé nù ó, ṣe ti gbọ́? Èmi gan love yín. Ẹ dìde, ó yẹ ẹ̀nàró gbogbo yín, ẹ dìde, ẹ dìde. National anthem wa nu, ẹ ǹde, ẹ̀nàró, ẹ̀nàró, ẹ̀nàró ara, ó yá, ẹ gan pa.
Àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Love you. Bye.